Bàbá dúdú ni bàbá wa o, aṣọ funfun wà lára wa, aṣọ funfun rè lára yín o. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, sóhun nìyí ọmọ awo. Ọ̀tá ò fẹ́ kárẹ̀rù ká sọ torí Jésù ò lè dé mọ́. Ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lé lórí.
Lórí pé
Jésù ò lè dé mọ́.
Ìbéèrè mi ń tẹ́ béèrè yẹn, màá tún fi dá yín lóhùn, màá tún fi béèrè béèrè lọ́wọ́ yín. Ìlú wo náà ti bí yín?
Àkọ̀ráyè lèmi.
Ní Mọ̀dákẹ́kẹ́?
Mọ̀dákẹ́kẹ́ lèmi.
Ó dáa, orúkọ wo ni wọ́n ń jẹ́ nílé yín ọ̀hún?
Aláwòdé là ń jẹ́.
Aláwòdé. Ṣé Jésù dé ni wọ́n pè é?
Rárá o, awo ni o.
Awòdé ni wọ́n pè é. Ẹ̀yin náà wá gbọ́ orin tẹ́ni ẹni yẹn kọ kó sọ pé Jésù ò lè dé mọ́. Jésù tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ń bọ̀ lógún ọdún, kò yá o. Àti pé ẹ̀sìn àjòjì àti òye àjòjì tí wọ́n mú wá gbà náà lọ́hùn la ṣe pé tí wọ́n bá sọ pé nílé yín báyìí Aláwòdé ni, nígbà tí wọ́n ń bímọ nílé yín, ọ̀la bẹ́ẹ̀ ṣe wà báyìí, tẹ́ bá bẹ̀ sí ní ìgbà tí wọ́n bí yín báyìí sínú ilé náà báyìí, ẹ̀yin náà ti máa jáwé.
Bẹ́ẹ̀ni.
Ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tẹ́ bá sọ pé à mò ń jáwé o, ó sì ń rí bẹ́ẹ̀.
Mọ̀njẹ́gbò.
Ó sì ń wàgbò, ó sì ń rí bẹ́ẹ̀. Nílé yín báyìí, wọ́n á tún bí ọmọ mi lọ́la táwọn pé àgbo lọmọ yìí, bàbá alágbájá ló jọ. Ṣùgbọ́n etí lobìnrin fi ń gbúrò orò láti ilé ayé, láti ọjọ́ táwọn bàbá wa ti dé ní tí àwọn kan ti dé, táwọn pé à Jésù ń bọ̀, Jésù ń bọ̀, Jésù ń bọ̀. Jésù tí wọ́n sì ń sọ̀rọ̀ rẹ̀ yìí kì í ṣe ará adúláwọ̀ bíi tiwa ń bí, kì í ṣe èèyàn wa níbí. A gbọ́ pé òkè òkun ní ìlú Ọlọ́run ló wà. Nígbà ṣé èèyàn méjì máa bí èèyàn kan ṣoṣo ni?
Ẹnìkan ṣoṣo náà ni ó bí.
Èèyàn kan ṣoṣo, èèyàn méjì ò lè bí èèyàn kan ṣoṣo. Wọ́n bí èèyàn kan ní Mọdákẹ́kẹ́, ó wá sọ pé wọ́n wá sọ pé ọmọ Ìjẹ̀bú-Jẹ̀ṣà ni. Ṣó ṣeé ṣe ni?
Kò possible.
Kò ṣeé ṣe láíláí. Wọ́n kàn ń sọ pé Jésù ń bọ̀, Jésù ń bọ̀, Jésù kò lè dé, torí wípé ènìyàn bíi ti ẹni tó bá kú lẹ́ni bó ṣe kú báyìí lójú ẹsẹ̀ tó kú yẹn, ṣáàtú ọtún lè dọ̀là kan tún dé padà ní láyé. Ẹni tó kú kì í ṣe ilẹ̀ adúláwọ̀ bí iná bí sí. Ìran àwọn bàbá wa níbí yìí, òrìṣà tá à ń bọ ọ̀tọ̀ ni. Lájà àwọn òrìṣà wọ̀nyí wọ́n dẹ̀ rọ̀ wá, ẹ̀wọ̀n ni ọ̀pọ̀lọpọ̀ wọ́n fi rọ̀ wá látọ̀run wá. Ṣọ́rọ̀ mi ti yé yín báyìí? Lótùú fẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ìlú yín bẹ̀ yẹn, ọ̀nà Àbújá wà ń bẹ̀ tó jẹ́ pé téèyàn bá fẹ́ lọ sọ́run ọ̀sán gangan báyìí á débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Láì fọ̀bẹ sọ́run ẹ̀, láì yìnbọn lu, tó dẹ̀ máa gbabẹ̀ tá dẹ̀ dọ́run. Ibẹ̀ làwọn ọmọ rúmọlẹ̀ tí wọ́n ń gbà wáyé, tí wọ́n ń gbà á padà. Ibo náà sọ pé Jésù gbà wáyé? Inú òbò ìyá ẹ̀ ló gbà wá.
Bíi ti bò.
Inú abẹ́nà ti bí jáde.
Kò ní ìbálòpọ̀.
Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ṣojú yín ló ṣe? Ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe wà báyìí kó lóògùn ìjẹ́kẹ́ là? Tẹ́ bá là lẹ́ni, tẹ́ bá sọ fún àwọn ọmọ yín pé kó tútọ̀ ìtàn yín kọ pé bẹ́ẹ̀ ṣe wà yìí o, ọjọ́ tẹ́ délé ayé o, kámẹ́rà lẹ gbé dání wálé ayé o, ló jẹ́ kẹ́ máa ṣe TV káàkiri. Tẹ́ bá kọ̀ tàn yín bẹ́ẹ̀, tẹ́ bá gbé lọ sí láìbírì, ohun tá máa sọ nípa yín nìyẹn. Nítorí pé Aristotle sọ pé you use what you have to get what you want. Láti jẹ́ kí wọ́n fi nǹkan convince àwọn èèyàn wa láti gbà á, gbogbo ọ̀nà làwọn náà á sọ láti sọ pé báyìí ló ṣe rí, báyìí ni Jésù wọn ṣe rí, báyìí ni Jésù wọn ṣe rí. Ǹjẹ́ ẹ lọ ṣọ́ọ̀ṣì báyìí? Ǹjẹ́ ẹ rí Jésù rí?
Rárá o.
Tẹ́ ẹ bá rí àwọn tẹ́ ń lọ sí ṣọ́ọ̀ṣì, wọ́n á mú àwòrán èèyàn kan, àwọn àwòrán òyìnbó kan, wọ́n á yà sínú pépà, wọ́n á ní Jésù ni. Nígbà tí wọ́n sọ pé Jésù yẹn lọ́hùn yẹn, ṣé colored television ti jáde?
Rárá.
Àwòrán tẹ́ máa rí yẹn, irú àwòrán wo lẹ máa ń bá níbẹ̀?
Colored náà ni.
Kí ló dé tó fi jẹ́ rẹ̀?
Tí ò fi jẹ́ black and white.
Tó fi jẹ́ black and white. Torí dé yìí, a máa jọ tanra wa ní Nàìjíríà tá a yá fẹ́ parẹ́ ni. Torí pé wọ́n rí pé ẹ mọ̀ pé bí ọ̀la a ò tí ì gbòmìnira nílẹ̀ ní orílẹ̀-èdè yìí.
Bíi ti bò.
A tí ì gbòmìnira torí abẹ́ wọn láṣẹ wà. Gbogbo tán bá ti sọ fún wa pé ká ṣe, àwọn ló colonize wa, àwọn ni wọ́n colonize wa. Gbogbo tí wọ́n bá ti ní ká ṣe la máa ṣe. Tán bá sọ fún wa pé dandan o, ṣọ́ọ̀ṣì yẹn ní kẹ́sì máa ṣe, àwọn èèyàn máa ṣe lọ ni. Tó ti yé báyìí, tó bá jẹ́ pé Jésù máa padà wá, pásítọ̀ ní wálé babaláwo kó wá máa ṣe oògùn awọ́rò.
Pásítọ̀ ọmọ wá sí ilé babaláwo.
Gbogbo ibi nìyẹn wà.
Bíi ti bò, kò yé mi bàbá.
Nígbà tẹni Jésù wá, ẹ pé Jésù rẹ̀ kí Jésù rẹ̀ kó dé kó fún ní èrò ní ṣọ́ọ̀ṣì rẹ̀. Pásítọ̀ Jésù á máa bọ̀. Pásítọ̀ wálé babaláwo wá ṣe awọ́rò. Awálé babaláwo wá ní pé ká báwọn ṣe kí ìjọ kún. Awá ṣe babaláwo wá ṣe gbẹ̀tugbẹ̀tu. Awá ṣe babaláwo wá ṣe olúgbòhùn. Ẹ wá ní pé ní kí Jésù máa bọ̀.
Tí Jésù bá ń bọ̀, ó yẹ kó ọmọ ìjọ fúnra ẹ̀ dúró sínú yàrá kó pe Jésù, Jésù o, òun bá ẹni mẹ́wàá fún mi. Ṣèbí wọ́n kọ́ sínú ìwé tí wọ́n ń kà yẹn is just like novel ni. Èèyàn mi á sọ fún yín pé wọ́n ní wọ́n kọ́ sínú ibẹ̀ pé if you have faith like mustard seed, you say unto mountain, move, and mountain will move. Tó bá ti ní ìgbàgbọ́ ni. Àwọn ìwé ìgbà kí Jésù bá dé tó ẹ ṣẹ̀ṣẹ̀ báyìí, tó bá nígbàgbọ́ nídìí Ògún, ọba wíṣọ Ògún, Ògún ṣàánú mi jọ́nà mi là, ẹ̀ là. Ifá ṣàánú mi jọ́nà mi là, ẹ̀ là. Ṣùgbọ́n kò bá ti mọ́ nígbàgbọ́, òfònífòní ó dàbẹ̀ ẹni tó ṣe ògùn ìbọn ni tí wọ́n sọ pé ọwọ́ aṣọ ògùn bọ̀dá ni wọn náà bọ̀ sí ọṣẹ ṣẹ́ni ọlé ṣẹ́ni ọlé, tó bá yìnbọn lù ú máa wọlé o. Torí pé kò ní gbàgbọ́, ti fi gbàgbọ́ ti sọ gbàgbọ́ yẹn dànù. So ẹni tó kọrin yẹn, mi ò mórúkọ ẹni yẹn, Benny Lee, Benny Lee ló kọ orin yẹn. Orin yẹn ó dàbí ìgbà tó bá ṣe rí nǹkan tí mo sọ fún èèyàn kan nígbà táwọn àtàwọn pásítọ̀ kan tájọjọ ń sọ̀rọ̀ nínú ọjà. Mo ní pé àwọn òrìṣà wọ̀nyí, àwọn ìmọ̀lẹ̀ wọ̀nyí, wọ́n wá ń kó sínú èèyàn káàkiri ni. Wọ́n kó sínú àwọn ènìyàn káàkiri. Tẹ́ bá rí báyìí, orin rédè èdè tẹ́ ń kọ kátẹ́lù ń bá sọ pé òun kọrin kan báyìí, á jó báyìí, tó bá jójó mi báyìí, tẹ́ bá wo ẹsẹ̀ dáadáa, ẹ wò pé egígún rèé o.
Ẹsẹ̀ egúngún.
Ẹ ijó egúngún ni. Táwọn mi bá jó báyìí, máa wò pé ijó egúngún ni. Tọ́lọ́ mi bá jẹ́ bá kó bá pọ̀ dìdìdì, ẹ máa wò pé ah, yóò bó ṣe é ṣe bí Ṣàngó.
Ẹni tó ti lo tramadol.
O ti máa ṣe bí Ṣàngó, ẹlòmíà máa ṣe bí Ṣàngó, ẹlòmíà máa jójó egúngún, ẹlòmíà máa ṣe kíní kan, máa ṣe ijó egúngún. So torí díẹ̀ yìí, àwọn ẹlòmíì wà tẹ́ rí wọn, tẹ́ bá wo social media báyìí, ẹ máa rí ọmọ pásọ̀ míì, orin ìṣẹ̀ṣe la máa kọ, náà wọ́n á kọ kiri báyìí, náà wọ́n á kọ báyìí. Àwọn ìmọ̀lẹ̀ yẹn, Ifá ti sọ fún wa tẹ́lẹ̀ wípé òun ò lè ra.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni, Ifá nípa kúrú mẹ́yìn gẹ́lẹ́ mọ̀ ọdún bá kan lọ́fẹ̀ẹ́ ọ̀tà níjọ́ kan wá yí ọmọ fara ló tù fẹ́ Ifá irọ́ náà pa ìyá yí ọmọ fáyọ̀rà, irú èkú ni nìyẹn ẹ̀ tán lúgbó, irú ẹja ni nìyẹn ẹ̀ tán lúgbó, irú ẹyẹ ni nìyẹn ẹ̀ tán lúgbó, irú ẹran ni nìyẹn ẹ̀ tán lúgbó. Ó ní irú iṣẹ́ tí àwa náà bá sì wà nílé ayé, ayé Ifá ò ní ra. Ayé Ifá kò ní ra láéláé. Bẹ́ẹ̀ ni, torí dé yìí ó kàn sì lè rí bẹ́ẹ̀ ni, ó ṣe gbogbo ẹ̀ ni kò lè parẹ́. Kò sóhun tó ń jẹ́ pé èèyàn kan ń bọ̀ láti ibì kan wá láti wá gbà yẹn kan là. Bàbá yín ní Mọdákẹ́kẹ́ kò lè wá gba ọmọ Ìjẹ̀bú-Jẹ̀ṣà là ń bí yìí, ọmọ rẹ̀ nìkan ló máa gbàlà.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kò bára wọn mu. Ènìyàn kan bí nílùú Jerusalem, kéèyàn kan wá sọ pé ó fẹ́ wá gbà yẹn kan là ní Ìjẹ̀bú-Jẹ̀ṣà níbí níwòye ń bí, kò ṣeé ṣe. Gbogbo ẹ̀rọ ẹ̀ pé olúkálukú bísínẹ́sì náà mú ṣe. Kí ló dé tẹ̀yàn ṣe ń ṣe ṣọ́ọ̀ṣì ní Nàìjíríà níbí kí àwọn òyìnbó á máa sanwó sí àpò wọn ní ọ̀hún? Ta ni wọ́n san owó padà sí ọ̀dọ̀ àwọn òyìnbó? Ìjọ Àgùdà tó ń pè ní Catholic, Roman Catholic wọ̀nyẹn, ṣe mọ̀ pé àwọn òyìnbó ń sanwó sí wọn?
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó fi sanwó fún wọn? Ṣé Jésù náà ló ní ká máa sanwó?
Rárá.
Torí pé wọn ò fẹ́ kí òwò owó kùtà. Òsì tó ń jẹ́ pé èèyàn kan kìíní kan ń bọ̀ bẹ́ẹ̀ kò tẹ́ bá ní biologically, tẹ́ bá wò ó pé báyìí bá ìmọ̀ ṣe bí lágbájá, táìmù tó máa bí yẹn ti wà, táìmù tó yẹn máa kú náà tí ó ti wà. Ẹni tó bá dẹ̀ ti bí jáde nínú òbò, ó máa padà kú náà ni. So àbá àkànfojú ẹ̀mí mímọ́, àbá ojú ẹ̀mí mímọ́ ni, àbá òṣè ní afẹ́fẹ́fẹ́ lù ú tó ṣáà ti jẹ́ pé ẹ̀ da ẹ̀jẹ̀ lé lórí ni, ó máa padà kú. Tó bá dẹ̀ ti kú, ó lọ nìyẹn. Kò sí pé táwọn kan máa sọ fún mi pé ayé kan máa parẹ́, kò sáyé kan tó ń parẹ́.
Bíi ti bò.
Ẹni tó bá ti kú, ayé rẹ̀ ti parẹ́ nìyẹn. Kò sí pé wọ́n fi kinní kan payé rẹ́. Noah ọ̀nà kan akọ̀ọ̀kan ọkọ̀ Noah fomi payé rẹ́. Nígbà tó payé rẹ́ yẹn, kí ló táwọn èèyàn wà lórílẹ̀ ayé padà? Wọ́n ní wọ́n kó kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n kó àgbò. Ṣé nínú ibi tán kó adìyẹ sí, tán kó gbogbo ẹ̀ sí, wọ́n dẹ̀ fi ẹkùn síbẹ̀. Ṣákùn gàtẹ̀ nípa kété nìyẹn, àbí gògẹ́tẹ̀ ní iṣẹ́ kété nìyẹn, ṣá ènìyàn tó wà ń bẹ́. Gbogbo àwọn kan wọ̀nyẹn, ìtàn àwọn kan kọ sítórì yẹn láti fi convince àwọn èèyàn ni. Bẹ́ẹ̀ ni, láti sọ pé òkè nǹkan yìí, torí wọ́n rí i pé ẹni tó lẹ́rú ló lẹ́rù.
Ẹni tó lẹ́rù ló lẹ́rù.
Ẹni tó lẹ́rù bẹ́ẹ̀ ló lẹ́rú. Àwọn ló wá torí pé wọ́n gbọ́n jù wá tán wá sọ́dọ̀ wá gbà pé kí lè fi gbogbo tẹ́lẹ̀ wá ṣe ń gbà yẹn ni pé láti fi kó ìmọ̀ wa lọ. Because àwọn bàbá wa, Olódùmarè fún wọn ní ìmọ̀ àtẹnujẹ náà nípa ọ̀pọ̀lọpọ̀ rẹ o.
Náà bàbá wa.
Àtẹnujẹ. Nígbà tí akẹ́kọ̀ọ́ nìyẹn bá gbé kọ̀lọ̀kọ̀lọ̀, kò gbé ìgbé orí ẹ̀, kò gbé kó kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ ni. Tẹ bá wọ́n ògùn ìbọn, ọ̀dọ̀ rẹ̀ ani tí ì rí àfẹ́ rí, ọ̀dọ̀ rẹ̀ ani tí ì rí oògùn àkàràbá, ibi ilẹ̀ tí máa rí gbogbo ẹ̀. Àwọn òyìnbó wá sọ gbogbo ẹ̀ papọ̀ báyìí, wọ́n wá yí papọ̀, wọ́n wá di pé wọ́n wá modernize ẹ̀, wọ́n wá ṣe bullet proof mọ́tò.
Wọ́n á yìnbọn sí, kò ní wọlé. Ṣé kìí ṣe bọ̀tẹ́ yìn sí ènìyàn tí ò wọlé? Ṣé mọ́tò yàtọ̀ sí mọ́tò ni?
Kò yàtọ̀.
Ẹ ṣàgolo kan náà jọjọ fi ṣe é ni, agolo kan náà jọjọ fi ṣe wọ́n. Wọ́n kàn mú nǹkan àwọn bàbá wa yẹn náà bẹ̀ sí tì í sí. Wọ́n gbé ajé kúrò bí wọ́n ní ajé òrìṣà burúkú kan wọ́n gbé lọ sí UK àbí ibi kan náà gbé lọ sí tán lọ́n ṣe òrìṣà ẹ̀ ń bẹ̀. Tó kẹ́yìn mọ́kàntara rẹ̀ jẹ́ nínú ayé tá a wà yìí.
Àwọn kan sọ wípé ẹni tí ó bá ti gba Jésù lólúwa tó lùgbàlà rẹ̀ ò ní lè wọ ọ̀run.
Àwọn olóṣọ bẹ́ẹ̀?
Ó wà ní Bíbélì.
Pé
ọ̀nà kan ṣoṣo tó lè mú ni dé ibi ìyè náà ni Jésù.
Ni Jésù. Ẹni tó sọ bẹ́ẹ̀, rédèrèdè ló ń sọ. Ṣé gbọ́ mi báyìí?
Bíi ti bò.
Bẹ́ẹ̀ ni, rédè ẹni tó sọ bẹ́ẹ̀, rédèrèdè ni ó ń sọ.
Rédèrèdè ló ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Bíi ti bò.
Torí pé nígbà tẹni pé wọ́n sọ pé ẹni tó bá ti má gba Jésù gbọ́ kò lè dé kò lè dé Olúwa tó lùgbàlà pé kò lè dé ọ̀run.
Tó bá ti gba Jésù lólúwa tó lùgbàlà rẹ̀.
Nígbà tí àwọn baba ńlá baba wa wà tí wọ́n ń pe kinní kan ní BC ńgbà yẹn, BC, that's before Christ, àbí àbẹ́ṣe ìrùn náà pè ní BC.
Bẹ́ẹ̀ni.
Ṣé kó tó di pé ó dé yẹn, ṣèbí kó tó di pé wọ́n bí yẹn, àwọn baba ńlá wa tó ń kú ńgbà yẹn, ibo náà lọ sí? Ta ló tiẹ̀ sọ fún yàn kan pé ọ̀run kan wà níbì kan? Ìyẹ̀sí ta ló dé ọ̀run rí tó mọ̀ bóyá ọ̀run kan wà níbì kan? Ẹ ṣe àgbà bá ẹni kí bá fi aṣá ọ̀run tẹ̀ lídé bá ní.
Ọ̀run tí ẹ̀ dé bá.
Ọ̀run tí ẹ̀ ló dé bá yẹn kò sí. Lóòótọ́ Ifá jẹ́ kó yé wa wípé ṣe ẹni tó máa ń sọ̀rọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ ọ̀run àpáàdì. Ṣe àgbà báyìí, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Lóòótọ́ àwọn bàbá wa ń sọ nǹkan kan fún wa nínú òtún oríkọ̀ pé tán bá ní ká máa tó pé wọ́n á sọ pé ọ̀run méje ló wà.
Ọ̀run méje. Tán bá ní ká máa tó.
Bẹ́ẹ̀ ni.
Bíi ti bò.
Ẹ wo ẹ fi kíní yẹn lẹ̀.
Wọ́n á ní bí ọ̀run méje ló wà.
So tẹ́yàn kan bá sọ fún yín pé òun nìkan náà máa rí, pé èèyàn kan Jésù ló máa tó bá ti mọ́ ìyọ́ ọ̀yọ̀dọ́run. Ẹjọ́ àwọn tó ń ṣe mọ́ṣáláṣí tó ń lọ sí mùsùlùmí yẹn, so ṣé Jésù náà làwọn náà ń pè? Ṣé àwọn náà ò ní dọ́run mọ́? Nígbà tí èèyàn kan bá sọ fún yín pé tí èèyàn bá rí Jésù o, kò lè dé ọ̀run. Ṣé àwọn mọ́ṣáláṣí ká bá tẹ̀ tún sọ àwọn oníṣẹ̀ṣe, àwọn tó ń ṣe mọ́ṣáláṣí, ṣọ́ọ̀ṣì ṣe mọ́ṣáláṣí yẹn, ṣé àwọn náà ṣe Jésù náà ń pè? A jẹ́ pé wọ́n lè dọ́run nìyẹn. Àbí ìbéèrè tẹ́ bèrè nìyẹn. Nígbà tí a bá sọ pé èèyàn kan pé ó ní láìsí Jésù kò sí ẹni yẹn ò lè dọ́run. Àwọn mọ́ṣáláṣí tí wọ́n á pe ànábì, ṣé wọn ní àwọn náà ò lọ sọ́run ni? Ẹ dáhùn.
Wọ́n á lọ.
So kéèyàn kan gbogbo àwọn nǹkan wọ̀nyẹn àtàmọ́ àtàmọ̀ ní gbogbo ẹ̀.
Ṣé kí ni yóò ṣó mi? Bàbá, tẹ́ bá wò dáadáa, jìbìtì náà ń bẹ nínú iṣẹ́ awo.
Kò síbi tí yóò sí.
Gẹ́gẹ́ bí babaláwo, ọ̀nà wo lẹ̀ ń gbé gbà lórí ọ̀rọ̀ jìbìtì iṣẹ́ awo?
Fashion. Kò síbi tí yẹn ò sí. Ifá gan ti jẹ́ kó yé wa wípé olóòótọ́ ayé òpógún, ṣèkàṣèkà ibẹ̀ wọn ò mọ níwọ̀n ẹgbẹ̀fà. Ọjọ́ ẹ̀san ni ò lọ títí tí ni ò jẹ́ kọ́rọ̀ gbogbo ó dùn ní. Adéwà fún olóòótọ́ awo ayé abùkún ṣèkàṣèkà awo òde ọ̀run. Kò sí ibi tí ò sí arúmọjẹ, kò sí ibi tí ò sí jìbìtì. Kódà àwọn tó ń ṣe ṣọ́ọ̀ṣì wà láàrin wọn, tó ń ṣe babaláwo, oníṣẹ̀ṣe, gbogbo ẹ̀ wà ń bẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá mọ̀ ń ṣe, ẹni kò máa ṣe lọ. Kò gbé, kò sún téèyàn ṣe láyé tó gbé. Ó lè gbẹ àgbàdo kó ká àlùbọ́sà níbẹ̀ láéláé, kò ṣeé ṣe. Ọ̀bá kan ṣe mix plant kan mix ẹ̀ papọ̀, kò ṣeé ṣe. Ọ̀yọ̀gbẹ̀ àgbàdo kan ká ewédú níbẹ̀. Ṣe ti understand báyìí? Bó ṣe rí nìyẹn.
Wọ́n bí yín sínú iṣẹ́ awo ni?
Àwọn ìfànà ìṣe lúlú àbámi.
Nílé bàbá yín?
Bẹ́ẹ̀ ni, ìfàṣọ àmì jẹ́ lúlú àbámi.
Nígbà tó wá bí sínú iṣẹ́ awo, kí ló mọ ẹ̀yin náà tó ṣiṣẹ́ awo? Tẹ́ ẹ̀ wá wò pé jẹ́jẹ́ sẹ́mi lọ, jẹun jẹ́ sẹ́mi ní yẹ̀yàn.
Ẹ rárá, kò sọmọ tán máa bí tí wọn ò ní ṣe àkọsẹ̀jayé ẹ̀ láyé. Tẹ́ ẹ̀ bá rí ẹ̀rí àwọn mìíràn tí wọn ò ṣe àkọsẹ̀jayé wọn, tẹ́ bá rọmọ mi tẹ́ bá ti bí ní kékeré báyìí, lẹ́tí máa rí àpẹẹrẹ awo gan lára ẹ̀.
Nínú bí kó máa kó òkúta kẹ fúnra rẹ̀ àdá, kí a mẹ́yọwó kí a dá fúnra rẹ̀, tá máa ṣe tẹ́ máa wò pé ọmọ ìṣe ẹ̀ ò bá ti wà mu. Ṣe ti sọ̀rọ̀ mi ti yé yín báyìí? Tó o bó ṣe rí nìyẹn.
Àwọn kan ní kò sáyé.
Ẹni ò ti kú nìyẹn. Ẹni tó bá ní kò sí ayé, ó ti kú nìní. Ẹni tó bá ti ní kò sí ayé, ẹni kó mú àdín àdín kó dà sínú apẹ ìpèsè, kó wá mẹ́kọ̀ọ́ sínú ẹ̀, kó wá tún má dín sínú ẹ̀, ẹni kó gbé lọ sórí ìta mẹ́ta, kó ní ẹ̀yin ayé o, ẹ bá òun dà o. Ẹ̀hẹ́n. Tọ́bẹ̀ bóyá ṣe bóyá pásítọ̀ ni àbí afá ni àbẹ́ ẹni kó bá wù mú pé ẹ̀sà yé nǹkan tí mo sọ yẹn péré yẹn, ẹ kàn ní kó ṣe bẹ́ẹ̀, kó wá lọ sórí ìta mẹ́ta o. Ẹ bá ṣe báíbù lè gbé sórí ìta mẹ́ta lójoojúmọ́, àwa mọ̀ bóyá ayé kan wà. Kó wá lọ bẹ̀ kó ní à ẹ̀yin tẹ́ láyé o, òun mọ̀ pé kò sáyé o, òun má dín wá àtẹ̀kọ́ òun wá fún yín o, ẹ bá òun jà. Ẹ yò àwa mọ̀ bóyá kò sáyé. Kó kàn sọ bẹ́ẹ̀, àbí kó lọ sí kẹlọbẹ̀ lóru láàrin ọ̀gànjọ́ òru, kẹ mú ẹyin òrò dání, kó fi oṣù rà lára, kó wá fọmọ́lẹ̀ bẹ́ẹ̀, kó ní ẹ̀yìn ayé o, òun mọ̀ pé kò sáyé o, àbí kó pé lórúkọ Jésù kò sí ohun tó ń jáyé, kó wá mẹ́fun yẹn tó ti fa oṣù rà lára yẹn, kó wá fọmọ́lẹ̀, kó ní pé káyé nǹkan àpọ́n, àwa mọ̀ bóyá ayé wà àbí kò sáyé. Tó bó ṣe rí nìyẹn, bóyá ayé tiẹ̀ wà àbí kò sáyé. Ẹ mọ̀ pé mi ò ní pé kó lọ ka sáàmù kankan sí, mi ò ní kó lọ ra màlúù àbí ra ewúrẹ́ kankan. Ọ̀fẹ́ ní àbùkù. Bóyá ẹ mọ̀ bóyá ayé wà àbí kò sáyé.
Bàbá, kí ló máa ń fà téèyàn fi rú ẹbọ tí ìfi ṣètè gbangba mi?
Kò sẹ́bọ tí kì í
Ọ̀pọ̀lọpọ̀ a ní ẹbọ tó bò ń rú òṣìṣẹ́.
Kò rí bẹ́ẹ̀. Ẹlòmíì, ogun tó wà nínú ayé ẹ̀ kì í ṣe ọjọ́ kan ló débẹ̀. Ṣó ti yé yín báyìí? Ẹ máa rí i pé tẹ́ bá fẹ́ kọ́lé báyìí, odidi ọdún kan lè má ti parí ilé tẹ́ ń kọ́.
Bẹ́ẹ̀ni.
Tán bá fẹ́ wọlé òun láàrin 30 minutes, wọn á wó gbogbo ẹ̀ dànù.
Láì ìṣẹ́jú kan.
Ìṣẹ́jú kan, tán bá gbé búdòsà àbí kí ni wọ́n máa ń pè é, tán bá gbé tilé òun, wíwó láwó ṣùgbọ́n. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló tó wo láàrin ìṣẹ́jú kan, ilé ìwé odidi ọdún kan náà fi kọ́. Àti tún nǹkan ṣe, ó máa ń take time. Àti bà nǹkan jẹ́, wẹ́rẹ́ ni.
Èèyàn lè ṣètùtù bíbà tí ó sì lọ gbà nílùú òyìnbó.
Kò sí
Ó fẹ́ kẹ́ yẹlẹ̀ náà rẹ̀ dáadáa ni. Débi pé èèyàn máa ṣètùtù ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn aráàlú òyìnbó ò ní sí ń bẹ̀, iṣẹ́ yóò dẹ̀ ṣiṣẹ́.
Nítorí wípé kò síbi táfẹ́fẹ́ ò fẹ́ dé. Àwọn bàbá wa sọ pé báfẹ́fẹ́ bá fẹ́, á kan igi oko lára. Kò sí, kódà ẹ lè borí èèyàn lẹ́yìn ẹ̀.
Bíjìbò.
Mo máa ń gbọ́ táwọn míì sọ lórí afẹ́fẹ́ pé wọn kì í borí èèyàn lẹ́yìn ẹ̀. Ẹ jẹ́ kẹ́ni ẹ máa tanra ẹ jẹ. Nígbà ayé àwọn bàbá wa, tí èèyàn bá ṣe gàlègàlè nínú ìlú, tá bá rí pé gàlègàlè ẹ̀ pọ̀ nínú ìlú, wọ́n á ní kán lọ bèrè kan tí orí ẹ̀ á gbà. Wọ́n á dẹ̀ bèrè kan tó rí ẹ̀ á gbà lẹ́yìn ẹ̀, wọ́n á dẹ̀ ṣe nǹkan yẹn sórí ẹni, á dẹ̀ gbàbọ̀dè. Ẹ ṣé ẹni tí wọ́n wá ṣe nǹkan yẹn fún tí wọ́n ṣe tí orí ẹ̀ gbàbọ̀dè yẹn, ṣé wọ́n lè ṣe káyé ẹ̀dá lẹ́yìn ẹ̀?
Torí wọ́n ní wọ́n kì í bẹ orílẹ̀ yìí olórí ìmọ̀gbọ́n.
Ẹ̀hẹ́n. Ṣé wọn kì ẹni tó ń pẹ ẹlẹ́dàá ẹ̀bọ̀ lẹ́yìn ẹ̀ yẹn, tá ní pé lágbájá gàlẹ́gàlẹ́ ẹ̀pọ̀ náà béèrè nǹkan tẹ́lẹ́dàá ẹ̀ gbà, tá wá fi fẹ́ lẹ́dàá ẹ̀ yẹn, tá wá ní pé ayé ti mú ọtí béèrè n kò rí àgbà lọ́rẹ̀. Ṣé tá bá wá bá béèrè nǹkan tó rí ẹgbà lẹ́yìn ẹ̀, ṣé kò ní gbà ní rere, ṣé kò ní mu? Ohun burúkú gan ló máa ń ṣòro ó ṣe ju. Ọ̀fẹ́ dẹ́ ni.
Ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́ ni ọ̀fẹ́. Ṣé tẹ̀yàn bá fẹ́ fún yín ní nǹkan burúkú bá ẹ̀ṣọ̀fẹ́ láà fún yín pé lọ́dọ̀ wùwà bóyá ṣiṣẹ́.
Bàbá, wọ́n á bọ̀ lẹ́yìn olórí yóò sì dáhùn.
Bẹ́ẹ̀ ni, kódà tó bá ní ẹnu bá ní pé kí ni wá ṣe bí Yorùbá náà bí nínú Mọdákẹ́kẹ́ yẹn nígbà tí ogun sì ń jà, wọ́n á ní lágbájá yẹn, wọ́n á ní gàlẹ́gàlẹ́ rẹ̀ pọ̀ jù nínú ìlú sóhun, wọ́n á ní kí lọ kí lórúkọ rẹ̀, wọ́n á lọ bèrè pé bo ni wọ́n sí, wọ́n á bèrè lọ pé bo náà sí olóbi ẹ̀ sí, wọ́n á dẹ̀ bèrè nǹkan tí ìṣẹ̀dá ẹ̀ gbà, á dẹ̀ mú. So ẹni tí wọ́n bèrè nǹkan tí ìṣẹ̀dá ẹ̀ gbà ní òdì ní aburú tó mu, tí wọ́n bá bèrè nǹkan tí ìṣẹ̀dá ẹ̀ gbà ní rere, ṣé kò ní mu? Àmú ibi téèyàn bá tó bá wáyé dé lámọ̀mọ́, ibi ọba ti ṣẹ́kù mọ́, ibẹ̀ ló amọ̀nà mọ́.
Awuyewuye kan wáyé lórí ọ̀rọ̀ Ayéfẹ́lẹ́, ẹ ti gbọ́.
Ta ló ń jẹ́ Ayéfẹ́lẹ́?
Yínká Ayéfẹ́lẹ́.
Kò ẹ̀sùn kàn mí nípa ọ̀rọ̀ rẹ̀.
Lórí ọ̀rọ̀ wípé ó gbé ẹnìkan wá sórí ètò rẹ̀, ẹnì yẹn wá ní òun ní òrìṣà tó ti pààyàn 78.
Olúkálukú ló wọ̀nà àti la, olúkálukú ló wọ̀nà àti lówó lọ́wọ́, òun àtàwọn tẹ́jọjọ sọ́nà àjọ yá gbé. Àtòrí nígbà ayé àwọn bàbá rẹ̀, mi ò gbọ́ pé òrìṣà pé ìmọ̀lẹ̀ kan pànìyàn jẹ. Èmi ò gbọ́ pé ìmọ̀lẹ̀ kan pànìyàn jẹ. Ifá kan sọ fún wa nínú ìrẹtẹ̀ méjì, Ó ní èkùrọ́ àtànà ló fojú jọ ikin èlé rẹ gẹ́gẹ́ bí ikin. Adífá fún Ọ̀rúnmìlà bàbá máa lé aṣiwèrè gbẹ̀rẹ̀gbẹ̀ lọ sóde ìdí ọ̀pá. Ẹ̀ ń ṣe ará ìdó èyí o. Ìṣe mọ̀kàngbọ́n, ìṣe mọ̀kànmọ̀ràn wípé olóyè ní bọ́ lọ́mọ. Nígbà wáṣẹ̀ yẹn, a gbọ́ pé nígbà tó dúdú ẹlòmíì á fi èèyàn á fi bọ́mọlẹ̀. Ṣùgbọ́n nígbà yẹn Ọ̀rúnmìlà ló wá dé. Ọ̀rúnmìlà ní pé ah, nígbà tí wọ́n á dáfá pé ẹlòmíì tí ò bá mọ̀ ọmọ tó bí síta á ti fi bọ́mọlẹ̀. Ó ní kí wọ́n padà, ó ní kí wọ́n lọ máa mú ewúrẹ́, kí wọ́n máa mú àgùntàn, kí wọ́n máa mú. So ẹni tó wá ní ìmọ̀lẹ̀ kan, ìmọ̀lẹ̀ òun ti pa èèyàn 72 jẹ, ṣé ẹni yẹn ju Ọ̀rúnmìlà lọ ni? Àbí ilé ayé kọ́ ló bá Ọ̀rúnmìlà? Gbogbo àwọn kan wọ̀nyẹn ni Ọ̀rúnmìlà dẹ̀ ti eradicate nígbà yẹ ẹ̀. So tó bá ní òní ìmọ̀lẹ̀ tó pààyàn 72, ẹ̀ràn náà láàṣẹ gbẹ̀yìn. Àwọn atẹni tó jọjọ interview ẹ̀ràn jọjọ adáhùn, because tẹ́yẹ̀ bá fẹ́ràn ẹ̀kọ́ bá ẹ̀ràn láàṣẹ o. Torí èèyàn gan lè sọ fún mi pé òun pànìyàn báyìí lójú mi báyìí, èmi lẹ́yìn rìpọ́tù ẹ̀ ní police station fúnra mi. So ẹni tó ní òun ní èrè òrìṣà kópa èèyàn 72, èèyàn mélòó ló fẹ́ kù sínú ìlú tó ti pa 72 ènìyàn?
Bá ti gba 72 èèyàn.
Èèyàn mélòó ló fẹ́ kù síbẹ̀? So ọ̀rọ̀ orí afẹ́fẹ́ tí ò bá lé adín àwọn oní ní máa ń pè àwọn press, àwọn tẹ́ máa ń ṣe tẹlifíṣàn yìí, Bloggers, ẹlòmíì nǹkan ọ̀tọ̀ lẹ́sọ, nǹkan ọ̀tọ̀ láì ẹ̀dí tiẹ̀ sí tá a gbé síbẹ̀.
Àwọn blogger.
Òun ni mo sọ fáwọn ìkànnì ọjọ́ kan ní ohun tí mo bá ti sọ ní kọ́ pósì o, kọ́ bá ẹ̀dí ti ọ̀rọ̀ mi mo mẹ́sọ̀ mẹ̀mí lẹ́ tá láṣẹ fúnra mi o. Ẹ Fúnra mi nì torí kọ́ fẹ́ ba orúkọ fájẹ́ nìyẹn.
Fúnra lẹ́tà láti.
So ẹni fẹ́ ba fálórúkọ jẹ́ nìyẹn. Ohun tí mi ò bá sọ àwọn agbésẹ́nu mi bá tán ní pé mo sọ pé mo wá ń kálelúyà níbi kan pé kìnìún kan ṣe mọ̀ pé ó ti kó bára rẹ̀ láì ṣe mi, ó fúnra ẹ̀ lẹ́ẹ̀fọ́ orí ara rẹ̀ járí jánú ẹ lọ o.
Ẹ má invite yín lọ church ẹ̀ ní lọ ni.
Kí ló dé tí mi ò lè lọ? Màá lọ. Jẹ̀bi wọ́n lọ, èmi wọ́n fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ ni màá dẹ̀ bá wọn lọ, ṣùgbọ́n owó mi ni màá fún wọn pé ẹgbà. Ṣùgbọ́n tó bá di pé wàá fi mí wàásù gbèyẹ ké omi níbẹ̀.
Gbígbó.
Ṣebí ó ní mo bá ń lọ kó bá ti rí wọ́n fẹ́ fi mí wàásù, màá dẹ̀ owó mi màá lọ lé mi. Lórí gbogbo pọ̀ invite mi sí ṣọ́ọ̀ṣì, business ti pásọ̀ ni pásọ̀ ń ṣe.
Business pastor bíi ti bò.
Ṣé Jésù ló fẹ́ náwó ni? Ṣé rí Jésù rí ni? Ẹ òun àtọmọ rẹ̀ lẹ́ẹ̀ náwó jẹlú lé rẹ̀.
Tẹ bá rí fèkì babaláwo ṣẹ̀dá.
Bí mo ṣe wà yìí, wíwo lẹ́nu awó ìwo ni àìmọye bí mo ṣe wà, Ọlọ́run oníkẹ́mi gan ṣe babaláwo.
Wọn bá ti gbá yìí.
Rárá, kí n tó gbàyàn gbọ́n máa pẹ́ gan ni. Bẹ́ ẹnu mi lẹ́tí gbọ́.
Bá mú mi bàbá rẹ̀ dákun. Ẹ tó gbà yẹn gbọ́.
Ẹ máa pẹ́. Kí n bá rí èèyàn kan tó sọ pé ìmọ̀lẹ̀ kan ń gbéhùn, màá kọ́kọ́ máa yín mi lé pé ṣé ó rí ẹ pé ṣá, kí n tó confirm pé bóyá mọ̀lẹ̀, bóyá òrìṣà ìgbé nínú àbẹ́sọ̀ òrìṣà kankan nínú ẹ̀. So kò sí tí n bá dàdọ̀ èèyàn tí n bá rí níwọ̀nba, torí mo ṣe máa fẹ́ dán òfin fúnra mi fúnra mi bọ́ ó dé fa ọ mẹ́ga àbí kí mo lọ sílífù kí mo lọ síbẹ̀. Mo ti lẹ́yìn tó sọ fún mi pé ọ̀sán yìí gba bàtà ẹsẹ̀ mi rí, mo sọ fún mi pé orí ẹ̀ ti yí dànù ni. Ọ̀sán yìí gba bàtà mi, ṣé ọ̀sán yìí fẹ́ wọ bàtà mi ni?
Ọlọ́sẹ̀ gba bàtà yín.
Ẹ nígbà tó jẹ́ pé o bóyá ó ti rí bàtà yẹn pé torí ọmọ kan ló wà fún mi láti àbúrọ́dù, ó ní ọ̀sán yìí gbà wà àwé ọ̀sán yìí rẹ kọ́ gba bàtà yìí lé, máa kó bàtà mi délé o.
Mi mo lè lè fúnra mi.
Ẹ máa kó délé o. Ọ̀sán yìí ẹsẹ̀ kan ní sọ wọkọ̀ fẹ́ gba bàtà, ṣé ó fẹ́ wọ bàtà ẹsẹ̀ kan ní? Ṣé ọ̀sán yìí fẹ́ wọ bàtà ẹsẹ̀ kan ní?
Ẹ bá wò dáadáa, ṣé ẹ nígbàgbọ́ lórí ọ̀sán?
Dáadáa, ọ̀sán yìí wà.
Ṣé ẹ lọ́sàn?
Mi ò ní.
Ìgbà yìí tẹ wá nígbàgbọ́ lórí ọ̀sán, kí ló tẹ̀ fi lọ́sàn?
Rárá, ó yàtọ̀ síra. Ifá yàtọ̀ sí ọ̀sán yìí. Di ọ̀la bí mo ṣe dúró báyìí, bí a bá ṣe ètò ní gbogbo nǹkan àtòdẹ̀ làwọn bàbá wa pè é. Bẹ́ẹ̀ ni kán bá iṣẹ́ ọ̀sán yìí lórí kan wẹ́kẹ́ ẹ fọ̀hún ẹ̀ṣẹ́ ẹ̀ dáhùn.
Ọ̀sán yóò dáhùn.
Bẹ́ẹ̀ ni ẹnu mi lẹ́tí gbọ́. Kì í ṣe ọ̀sán yìí lè tá a fi sẹ́nu ká máa ká tanra ní ajẹ́ ká gbé páìpù àkáàrin ni o.
Ẹ fi páìpù sẹ́yìn kùlé.
Nínú 100% láyé báyìí, ká bá wọ́n ọ̀sán yìí, ká bá 100%, àwọn tó lè ní láyé nínú 100% wọ́n yọ ju 1% lọ.
Tó jẹ́ confirm ọ̀sán.
Ẹ yò.
Tẹ́yìn bá sì dìṣẹ́ dá mọ̀.
Ṣé mi ojú Olódùmarè nígbà kí ìṣe wí mọ sórí Facebook àbórí ayélujára ni mo ti ṣiṣẹ́ awo ni? Rárá o. Kọ́ bá gbé dé kò ní ìdí, kọ́ bá dé wájú bí kọ̀sán yìí yá, kọ́ bá pè láti ta, kọ́ bá ti ń bọ̀ láti ta, kọ́ bá ti ń sá, kọ́ bá ti ń porúkọ rẹ̀ ọ̀sá kẹ́rẹ́kẹ́rẹ́ gbẹ̀jẹ́ ọdídẹ̀rẹ́ àbọ̀ dídú àrò amúkúdẹ̀ ọlọ́sẹ̀ kẹ́kọ́ sáré jẹ lẹ́sẹ̀ méjì ojú ẹsẹ̀ láti kó wà ní ẹ̀gbá a máa sáré bọ̀ lulẹ̀ ni, a máa dá ẹ lóògùn ọ̀bá, a máa dárúkọ rẹ bọ̀ ni. Ẹ ṣe èyí kan ní kan ṣẹ̀ṣẹ̀ sọ sọyìn ọlọ́sàn yìí kí tún lè béèrè lọ́rẹ̀ pé kí orúkọ rẹ ẹ lọ délé ọlọ́sàn yìí, ọlọ́sàn yìí á ní pé kí lórúkọ ẹ, ẹ ti mọ̀ pé olè ni. A máa gba orí èké náà yé.
Mo forúkọ bòlú kan láti rí ìgbẹ́ ni mo lọ bẹ̀. Wọ́n ní àkí n lọ bẹ̀ pé babaláwo pé àrípẹ́ gbọ́fà pé ọ̀sán yìí wà bẹ́ẹ̀. Mo ní ẹ̀yìn ìṣó síbẹ̀. Mo ṣe délé ọ̀nà bá mo ojú ẹ̀, mo ní ọlọ́sàn yìí. Ó wojú mi, ó dúró, ó ní ah, ó ní bàbá ti jáde. Mo ní màá dúró kí bàbá dé.
Ó ní bàbá ti jáde.
Ẹ mo ní kí màá dúró kí bàbá dé, mi ò lọ. Nígbà tó yá, mo kàn wọ́n, mo ní èyí eré orígi àṣekù ọmọ ẹdún ara wọn náà jọ fi máa tàn ẹni tó bá ti mọ láti láéláé lOlódùmarè ti dá ọgbọ́n, láti láéláé lOlódùmarè dẹ̀ ti dá àgọ̀. Tí ò bá sí ọgbọ́n, tí ò bá sí àgọ̀, kí lọgbọ́n fẹ́ jẹ gan?
Tí ò bá sí àgọ̀.
Kí ni ọgbọ́n fẹ́ jẹ? Láì sí àwọn ọmọ tí wọ́n lọ ṣọ́ọ̀ṣì, lórúkọ Jésù, ẹrúbọ gbàdúrà kọmọ yín má bàa kú. Ọyá, ẹ máa mú 1,000 sílẹ̀, ẹ mú 200,000 sílẹ̀, ẹ mú 1 million sílẹ̀. Kí ni pásítọ̀ fẹ́ fi ra mọ́tò? Kí ló fẹ́ fi ra private jet? Òun gan lẹ́yìn rẹ̀ á sá lọ sílé babaláwa, lọ ṣe ẹ̀pá sílé. Ẹ pásítọ̀ ẹ̀ délé, kò sí pásítọ̀ tẹ̀lé dédé délé ẹ̀kẹ́ má bàa ẹ̀pà lulẹ̀.
Pásítọ̀ náà máa lẹ́pa ńlé.
No, ṣéjì ò bá ṣan ẹja àbá kékeré ta ọmọ rẹ̀ lórúkọ Jésù náà fi yọ ẹ̀pá.
Àwọn ibì kan wà ní Bíbélì tán ní pásítọ̀ lẹ́yìn lè kà tí oró ìjọ jáde.
Ẹ sọ pé kẹnu ń kà fún yín, àbí tọmọ kan bá ń dákú lọ, kẹ wá lọ mú lọ sọ́dọ̀ pásítọ̀, kẹ bá yín gbàdúrà sí ọmọ tó ń dákú yẹn.
Bàbá, tẹ bá wò dáadáa, Olúbíkin lọ́kọ́ jáwé, Ọ̀sán Ìgbíkin lọ́kọ́kọ́ wàgbò. Tá bá sì ń sọ̀rọ̀ nípa ọ̀sán yìí, ṣé lóòótọ́ ni ọ̀sán ìgbàyàwó Ọ̀rúnmìlà?
Ẹni tó sọ bẹ́ẹ̀ fún yín, irọ́ ló ń pa.
Bíi ti bó mo fẹ́ kẹ́ ẹ tàn mọ́lẹ̀ sí.
Pé ṣẹ̀rí ọ̀sán yìí, Irọ́ náà ń pa.
Ọlọ́gbàyàwó Ọ̀rúnmìlà.
Ṣé ń gbọ́ mi? Ẹ mọ̀ pé tí wọ́n máa ń sọ̀rọ̀ nípa ẹsẹ̀ Ifá, ó pé oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi. Ṣẹ̀rí ọ̀sán yìí tẹ́ ń wò yẹn, ọmọ ló jẹ́ sí Ọ̀rúnmìlà. Ó dàbí ìgbà tó máa ní wọ́n bíyàn nínú ilé báyìí, wọ́n ti kọ́kọ́ bí yín sínú ilé, ẹ wá ti pé bí i 40 years àbí 45 years, mo kàn fi ń ṣe example ni o. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ lọ fẹ́yàwó mi, wọ́n wá fẹ́, wọ́n á bímọ, wọ́n wá bí ọmọ, wọ́n wá ṣẹ̀ bí àwọn bíi Fáṣẹ̀hùn yìí, wọ́n wá bí wọn lé yín.
Ó jìnnà.
Ṣọmọ yín ni àbí àbúrò yín?
Ọmọ mi ni.
Ẹ ṣètò ọ̀nà báyìí. So gbogbo ẹ̀yàn bàbá sọ pé ọ̀sán yìí lọ́gbà ìyàwó Ọ̀rúnmìlà, ẹlòmí àgbélẹ̀rọ Ifá ti pọ̀ jù.
Fẹ́ kẹ́ ẹ tàn mọ́lẹ̀ sọ̀rọ̀.
Kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé ẹ gbọ́ mi? Ọ̀rúnmìlà fúnra rẹ̀ ló tún tẹfá fún ọ̀sán yìí. Ṣé ẹ gbọ́ mi báyìí? So ọmọ tí mo tẹfá fún báyìí, ṣe ayágbàyàwó mi ni? Ọ ti jẹ ọ nìyẹn.
Ta lọ̀rúnmìlà gan? Ta lọ̀rúnmìlà?
Ọ̀rúnmìlà.
Bàbá Fá. Mo fẹ́ kẹ́ ẹ yẹ̀nà lẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì yọkàn máa gbọ́ yín báyìí ni, kò ní mọ kókó nǹkan tó ń pè lọ́rùnmìlà.
Akápò Ifá òun ni Ọ̀rúnmìlà. Ó dàbí bàtà bá déèyàn ṣèwé, who is the author of that book? Ẹni tí ó gbọ́ Ifá, ohun ẹnu Olódùmarè ni. Ta ni ó wá lè túmọ̀ ohun ẹnu Olódùmarè yẹn sí gbogbo wa? Òun ni Ọ̀rúnmìlà. So àwọn míì tó ẹ bá tún bèèrè lọ́wọ́ wọn, máa ń gbẹlura wọn. Wọ́n ní ta ni Ifá? Á ní Ifá ni Ọ̀rúnmìlà. Ta ni Ọ̀rúnmìlà? Ọ̀rúnmìlà ní Ifá. Rárá, ọ̀rọ̀ òun ni Ifá. Ta ló wá gbóhùn ọ̀rọ̀ yìí tó lè? Ó dàbí ìgbà tó máa ní pé somebody is intermediary.
Alárinà.
Alárinà. Nígbà tí ẹ̀ka máa sọ Brazil lẹ́nu báyìí tí mi ò gbọ́ èdè Brazil, ṣe bẹ́ẹ̀ kan ló máa wá túmọ̀ ẹ̀sìn tí màá fi gbọ́, tá fi jọjọ communicate pẹ̀lú ara wa.
Bẹ́ẹ̀ni.
So Ọ̀rúnmìlà, akápò Ifá ni Ọ̀rúnmìlà. Ṣẹ́gbọ́n báyìí? Ẹni tí Olódùmarè tí ó fẹ́ràn ni, tó jẹ́ pé àkàndá ènìyàn ni Ọ̀rúnmìlà.
Tẹ bá wà wò dáadáa bàbá, mo fẹ́ kẹ́ bá mi tàn mọ́lẹ̀ sí dáadáa. Wọ́n ní ọ̀sán yìí ló máa ń kọ́ Ọ̀rúnmìlà ní ewé àtegbò.
Rárá.
Ẹ ti gbọ́ rí?
Dáadáa máa ń gbọ́, mò ń gbọ́ lórí social media gan dáadáa, ṣùgbọ́n gbogbo ohun tó ń sọ lórí social media ńgbà mí kò kàn mí. Olúkálukú ló ń wọ̀nà àti jẹ àti mu rẹ̀ tó wá ká. So ẹlòmíì lè gbé rìsáàsì ẹ̀ wá láti mọ̀tò wúlé èèyàn kan bá tó ní pé Ifá gan òpin sórí òfin méjì, pé ọ̀yẹ̀kú mẹ́ta wá, ọ̀yẹ̀kú mẹ́rin ẹ kàn mí, ṣùgbọ́n mo kọ́ tí mo dẹ̀ mọ̀ pé Ifá yẹn o, SB fẹ́ gbé mi lọ sí ní ìdílé tí mi ò ọtí ìbéèrè question tí mi ò ní dá yín lóhùn. Kò síbẹ̀ mọ́ láyé nínú ayé àìgbọ́fà ní àwòkè.
Ifá kankan ò sí ń
Kò sí ń para o. Ṣé ẹ gbọ́ mi báyìí? Ọ̀rúnmìlà, ọ̀sán yìí kan ló ń kọ́ Ọ̀rúnmìlà ní ewé. Ó dàbí ìgbà tán bá ní olúkálukú ló ní field tiẹ̀. Ó dàbí tí èèyàn lọ sí yunifásitì ni, you have your field of study. So tí n bá rí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹlifíṣàn yìí báyìí, mo wá rí èèyàn kan tó sọ pé ah, òun dẹ̀ ń wá tẹlifíṣàn program, mo dẹ̀ lè ní sórí fóònù mi, ṣùgbọ́n nítorí pé mi ò lè edit ẹ̀, Kí n ṣe to taste, ah, màá ní mo mọ aláwòdé, ẹ jẹ́ kí n fún kó lọ ṣe. So bí ọ̀rọ̀ yẹn ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ṣùgbọ́n ẹni tó yẹ òye tó ti yé báyìí nígbà, ok, nígbà míì báyìí tí máa ṣe nǹkan lọ, nígbà míì tí máa ṣe nǹkan lọ tí mi bá mọ̀, ní máa wò pé ah, oògùn yìí, ah, níbo ni mo ṣe? Ìyàwó mi nígbà míì máa ń pè, màá ní tó ìṣẹ̀lẹ̀ lẹ́nu ní ẹnu àná sẹ́yìn ní, ah, mo ní ìyàwó mi, eléyìí tó bá ti mọ̀ wá kọ wá sọ fún mi. Ṣètò ọ̀nà sábà yẹn, ṣé ó sọ pé, ṣé ìyẹn sọ pé mi ò fúnra mi ò mọ̀? Ṣùgbọ́n nítorí pé mo rí pé òun náà mọ̀, ó dẹ̀ jẹ́ ibi tí ó, ok, èèyàn kan gbé ọ̀rọ̀ kan wá bá mi lẹ́nu ọjọ́ 3 báyìí, ọrùn ọmọ yẹn ò dúró, ó ń sọ̀rùn báyìí, ó ń sọ̀rùn báyìí. Iṣẹ́ tí ìyàwó mi dẹ̀ mọ̀ dáadáa ni. Wọ́n á lọ bá, kì í ṣe pé mi ò kọ́ rí, ṣùgbọ́n mo kọ́ nǹkan yàtọ̀ sí pé mo mọ̀ láti ilẹ̀ wá, láti ilé wá. Mo wá lọ bá ìyàwó mi ni mo ní olórí, mo ní ah, nǹkan yìí mo dẹ̀ fẹ́ ṣe o, wá kọ́ mi o, tàbí kó wá bá mi ṣe. Ṣe mọ̀ pé kì í ṣe pé èmi fúnra mi ò mọ̀ fúnra mi? Ṣọ́rọ̀ mi ti yé yín bẹ́yẹn? So bó ṣe rí nìyẹn.
Tẹ́ bá wò dáadáa, a jẹ́ pé ọ̀sán ò sí Ọ̀rúnmìlà lóore kankan rí.
Kò ṣe pé kò ṣe. Ọ̀gá tó kọ́ yín níṣẹ́, ṣé ẹ̀ ò ṣe lóore? Ẹ́? Ọ̀gá tó fún ẹ̀kọ́ ẹ̀yìn níṣẹ́ tẹ iṣẹ́ yín, ṣé ẹ̀ ṣe ọ̀gá yín yẹn lóore?
Ṣe lóore.
Ẹ̀hẹ́n, ọ̀nà tá fi ṣe lóore, ẹ̀yin nìkan ló mọ̀. Ṣó ti yé báyìí? Ẹ máa gbọ́ mi, mo sọ̀rọ̀ kan ṣáájú, mo ní ẹni tó lẹ́rú òun náà ló ní ẹrù. Kò sí irú oore tí Ọ̀sanyìn fẹ́ ṣe Ọ̀rúnmìlà, jẹ́ gbọ́ mi báyìí, tí ò jẹ́ pé Ọ̀rúnmìlà náà ni ó ti kọ́kọ́ fi òye ẹ̀ tó ti fi yé ọmọdé yìí láṣọ tẹ̀ lákìsà bí àgbàlagbà. Sọ̀rọ̀ mi ti yé báyìí? So bó ṣe rí nìyẹn.
Ẹni tí òjì ogbè bá wá jáde sí, kí ni kò máa retí? Wọ́n dífá ìjì ogbè fún.
Ẹ o, irú ilé tẹ sọ yẹn báyìí, ó pé oríṣiríṣi. Ṣe rí èèyàn kan, ifá ò pin. Bí orúkọ bàbá mi kan, bàbá mi, ifá ò lè pin, ifá ò pin síbi kankan. Ṣùgbọ́n tá a bá dábàá yìí fún yàn, àmì oríṣiríṣi nǹkan tí wọ́n máa sọ fẹ́ni náà. Ifá ní kó dúpẹ́ ìjì ìbejì o, Ifá ní òun rírí ọmọ tuntun tó ń bọ̀ o. Ifá sọ pé kó rúbọ o torí ogun ẹtì o, kó rúbọ àmúbọ̀ o. Ifá ní kó rúbọ kọ́nà ẹ lè ṣí o, oríṣiríṣi nǹkan. Ṣùgbọ́n babaláwo tó wá dìpẹ́ lórí babaláwo tó ń ṣàlàyé Ifá fún yàn. Babaláwo tó bá ti sọ fún ẹ pé Ifá sọ pé báyìí, ó sọ pé báyìí, ẹ sọ fún babaláwo yẹn lójú ẹsẹ̀ pé ibi tó ti pàṣẹ ẹ̀ fún mi yìí, bá mi kì í bẹ̀. So ẹlòmíì lè sọ pé ọmọ mẹ́fà nìyá rẹ bí o, ọmọ méje nìyá rẹ bí o, ọmọ márùn ló bí o. Ifá sọ pé ayé ló ń ṣe lágbájá o. Ẹni pé gbogbo ibi tó ti kí ẹ gbà pé Ifá wà o, bó ṣe sọ yẹn o. Ṣùgbọ́n ẹni pé kí ó kì í bẹ̀, torí àwọn bàbá wa sọ pé apàṣẹ fámákì ó parọ́ mọ́ fá ni o, ọ̀tá afá ni. Lẹ́yìn bá wá Ifá sọ pé òun ní table water lọ́wọ́ bàbá òun, ẹ béèrè pé ibo ni Ọ̀rúnmìlà ti mú table water yẹn dání. Torí illustration ni gbogbo nǹkan tí àwọn babaláwa máa sọ fún yàn, ohun tó ṣẹlẹ̀ sí ẹni yẹn lọ́jọ́ yẹn lọ́hùn-ún.
Nífa máa kì jáde.
Nífa máa kì jáde. So tí ẹlòmíì báyìí, mo rí báyìí tá a sọ pé ẹ wọ́n sọ fóun pé kíní o, fóònù ọwọ́ òun nǹkan ẹbọ ni. Ẹlòmíì àní wọ́n náà fẹ́ báwọn ṣe fákan, wọ́n ní pé laptop tó lóko lọ gbé wá. Ọ̀rúnmìlà lo laptop o. Ṣe ti understand báyìí? So ohun tẹ́ ẹ béèrè yẹn, bó ṣe rí nìyẹn.
Tẹ́ bá wò dáadáa, ọ̀nà wo náà fi lè fi Ifá gbàyàn? Torí ṣé ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ wà nídìí òru yóò yé dáadáa.
ẹ máa
Wọ́n lọ́mọ fi Ifá gbàyàn.
Dáadáa. Nǹkan tó dẹ̀ fà á ni pé àwọn tó ń ṣe yẹn náà, Ifá lámú wọn gbẹ̀yìn. Ṣẹgbọ́n, torí ó dàbí ìgbà Ifá ní agílá awo agìlá àwọ ọ̀pá gìlàgìlà àwọ, bá mú síwájú wájú asún, bá mú tòkè òkè àbìsẹ́yìn, bá mú tòkè gàgàrà tí mẹ́lò tún fẹ́ àdúró gi. Adébá fún ọ̀tọ̀ọ̀tọ̀ ènìyàn tí wọ́n fojoojúmọ́ bú kí lẹ́kùrọ̀. Ifá ti gbọ́, Ifá ti rí wọn rí wọn, èṣù ọ̀yẹ̀kú lógbè, Ifá ní ó pa wọ́n jẹ. Ṣe pé wọ́n bú ìkìlẹ̀kùrọ̀ yẹn, kì í ṣe pé wọ́n kẹ̀dẹ̀ sọ pé èkùrọ́.
Orí ẹ̀ ò pé.
Ó ti yé báyìí. Ṣùgbọ́n nítorí pé ohun tífà ò sọ, ẹ̀ ń sọ, ẹ̀ ń parọ́ mọ́fá. Irú Ifá kan sọ fún wa nínú ìrosùn lọ́tún Ògúndá lósì, tí àwọn bàbá wa ń pè ní ìrosùn àtàpó. Ifá ní òlòlò níkù erin, òlòlò níkù ẹ̀fọ̀n, bí òlòlò bí òlòlò ẹ̀ tán nínú ìrámọ̀ ìgbéyìn. Ọdún kọ̀ọ̀rún mi làjà náà bọ́ kàn ákápò rẹ̀. Ó ní ohun tí Ifá ògbí làkápò ń fọ̀ pé ẹni yẹn nítorí ó fẹ́ là á ní Ifá ní kẹmú kan báyìí wá, Ifá ní kẹmú kan báyìí wá, ó ti wà látọjọ́ láéláé. Ṣùgbọ́n bó ṣe ń gba nǹkan yẹn tó, kò rí fi ṣe nǹkan tó dáa láyé. Òun kò sórí aṣọ ìgbẹ́ òpé méjì. Ó wá lọ sọ fún Àjàgùnmalè lóde ọ̀run pé Ọ̀rúnmìlà ò jẹ́ kóun là. Wọ́n wá ní kan pé Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà wá dárò sí Àjàgùnmalè pé à Ẹni yìí ò kì í ṣe pé kò fẹ́ òun fúnra ní òfẹ́ là o, torí pé ó ń parọ́ mọ́fá. Ohun tí Ifá ò wí òun ni ó sọ jáde lẹ́nu. Nígbà tó ṣẹ̀ṣẹ̀ wáyá, ó wá padà wá sílé ayé. Tí Ifá bá wá ti gbé eku kan ní Ifá sọ pé eku kan ló gbà. Tí Ifá bá ti gbé ẹja kan ní ẹja kan ní Ifá sọ pé òun gbà. Gbogbo tó wá ń kó jọ, gbogbo tó bá ṣe ń ṣe yẹn, ayé àwọn yẹn ń da, wọ́n wá ń sán ní oore. Ṣe mọ̀ pé ìyẹn rest of mind wà bẹ́ẹ̀? Ó ti sòótọ́. Ifá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìwà wò pé ah, báwo ló ṣe ń ṣe lórí eku kan, lórí ẹja kan, lórí ẹyẹ kan? Òun ni mo máa ń sọ fẹ́ lómi pé tí kọ́sítọ́mà mi tó wà ní ìlú òyìnbó, ìlàjẹ àwọn kọ́sítọ́mà mi tó wà ní òkèèrè, tó bá nǹkan tó ọ̀gá tó kọ́ wa nífà sọ nìyẹn, tó bá mú owó yìí, Ifá sọ pé nǹkan ẹbọ rẹ rèé, ó wá mówó yẹn nínú àgún ẹ, ó mú lápò, ó wá san sínú àkáǹtì babaláwo yẹn pé nǹkan ẹbọ mi rèé o. Tó bá wù babaláwo yẹn kó ṣe, tó bá wù babaláwo yẹn kó má ṣe é. Lójú ẹsẹ̀ Àjàgùnmọ̀lẹ́ ti rí pé ó ti rúbọ ẹ̀, ẹbọ ẹ̀ ti fín, gbogbo ogun tó kù ọrùn àwọn èèyàn ló kù sí. Tó bó ṣe nìyẹn, òkó gbowó lówó dandan ogúdọ̀ rú, ó wà ń bẹ̀ o, kò sí ń bẹ̀ o, torí pé lójú ẹsẹ̀ tó yọ owó yẹn jáde nínú àpò ẹ̀ yẹn, tó sọ pé bàbá, owó ẹbọ mi ni mo ti sẹ́ẹ̀dì sí yẹn o, Ajagunmalè gbà pé ó ti rú ẹbọ ẹ̀, ó ti fín nìyẹn. Eléyìí tó kù wo kù sọ́run ẹni tó gbowó tí ò rú.
A wà lọ́dọ̀ ojú Olódùmarè. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ mọ̀ èèyàn, àwọn kọ̀ọ̀kan ti mọ̀ ẹ́ dáadáa tínú wọn sì dùn. Bàbá, ẹ bá ń dákọ yín gan lẹ́kùnrẹ́rẹ́. Ojú Olódùmarè lèmi mọ̀ yín sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wà bá ń pe fóònù nọ́mbà yín.
Orúkọ mi ni Babaláwo Ifádámitán Òní Ifádèjì Ifádámitán Ojú Olódùmarè, aláṣẹ àti olùdásílẹ̀ Ọ̀yẹ̀kú Méjì
Ọ̀yẹ̀kú Méjì
Tradomedical Healing Home. Phone number mi yẹn, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, 081 01 81 75 58.
081 01 81 75 Ẹ farabalẹ̀ pé.
08101817558.
Bàbá, WhatsApp nọ́mbà yín mo fẹ́ kẹ́ ẹ fi lẹ̀.
WhatsApp number mi náà nìyẹn.
Òun gangan la fẹ́.
WhatsApp number mi náà nìyẹn. Òun náà ni calling number mi, òun náà ni WhatsApp number mi. Ìkejì náà wà tí mò ń lò.
Bàbá, ẹ pè nọ́mbà yín yìí, nọ́mbà tẹ́ ń pè yẹn tó ń pè lẹ́ẹ̀kan sí.
ṣùgbọ́n ìyẹn 081 01 81 75 58.
Bàbá, kí ni wọ́n ń pè ní ẹrù?
Ẹ̀rù ẹgbẹ́ ikú ni.
Ah, ẹ máa gbọ́ o, torí tẹ́ bá mo béèrè lọ́wọ́ babaláwo kan, ó ní ìfà wà nínú Ifá.
Ó ní ó wà nínú Ifá.
Ìfà Ẹ máa gbọ́, bóyá wọ́n ní kí wọ́n ra òkété ẹyọ márùn-ún, ọlọ́rẹ̀ ẹyọ kan. Sọ́tọ̀ sí awo lẹ́nu láti ra ẹyọ kan dípò márùn tó yẹ kó rà?
Ẹ irú babaláwo bẹ́ẹ̀ náà máa ń pọ́n láṣọ ni. Ẹnu mi lẹ ti gbọ́. Ohun tí Ifá bá wí, Ifá tó sọ pé márùn yẹn, sójú Ifá fọ́ ni àbí tí Ifá di àbí ó ti mú ògógóró yóò nígbà tó sọ bẹ́ẹ̀. Ìwọ wá mú òkété ẹyọ kan wáyá sí márùn, ó ní ó ti fi mẹ́rin yòókù gbèrú. Ara àwọn tí Ifá ń sọ nínú ìrosùn àtàpó nìyẹn, ìrosùn Ògúndá nìyẹn.
Ibi tá à ń lọ gangan nu.
Òun bí òun ni mo ṣe sọ fún yín pé ohun tí Ifá ò wí òun la kákò míì ń fọ́ o. Akápò yẹn, ẹ wá máa wò pé bó ṣe ń ṣiṣẹ́ tó, ayé ò dáa, kò sákòjọ, kò sí nǹkan kan, nítorí pé ohun tí Ifá ò sọ òun ló ń sọ. Ṣé ẹ gbọ́ mi báyìí? Tí Ifá bá béèrè àgbò, kódà ẹ máa délé babaláwo báyìí, wọ́n á pe ewúrẹ́, wọ́n á pa àgbò, wọ́n á pa àgùntàn, wọ́n á pa gbogbo ẹ̀, gbogbo nítorí pé ohun tí Ifá béèrè ni. Wọ́n dẹ̀ gbá bí èèyàn bíi 10 ló wá dáfá ní ilé babaláwo, bí ewúrẹ́ bíi 10 ló wà ńlẹ̀ tó ṣe gbogbo ẹ̀. Ẹ̀tọ́ ẹ béèrè gé lọ́wọ́ fá pé ìwọ̀fà ẹran yìí ṣé kí wọ́n pe síta. Torí ẹlòmíì wà tó jẹ́ pé àṣán ló ń jẹ láti àṣán ló ń jẹ láti ọjọ́ tó ti pẹ́, tó jẹ́ pé ẹran tó fẹ́ fún yẹn, tó fẹ́ jẹ sẹ́nu yẹn lájẹ́ kí ìwúrí ẹni tó fẹ́ pè tí ó ní ìwúrí ẹni tá jẹ́ kó gbà. Ṣé ọ̀rọ̀ mi ti yé báyìí? Tó jẹ́ pé kìíní so nígbà mìíràn àwọn míì lè dédé délé awo, bàbá ẹyẹ ìtùkè nílẹ̀, ẹ máa gbé lọ.
Kọ́ máa gbé lọ.
Àbá pẹ́pẹ́ tó wà nílẹ̀ ọpẹ́ mo ti jẹ́ mọ́, àbá ẹ máa gbé lọ.
Ẹ bà gbé, ẹ bà yá fi ẹ.
Ẹ torí pé ó lè jẹ́ pé èṣù tàbí kó jẹ́ pé àwọn Ìmọ̀lẹ̀ kan ló kó sínú ẹni yẹn tí wọ́n wá tọrọ nǹkan yẹn.
Tí wọ́n bá sì gbé lẹ̀.
Ẹ máa rúbọ ńgbà míì, ẹ bẹ́ẹ̀ lọ fa pé ṣé díẹ̀ èṣù ní sójà àtìtàn ni kò ní gbàbí kankan. Á ní kẹ́ filẹ̀ síbi tẹ́ ti rúbọ yẹn.
Kábíyèsí.
Ẹ wá filẹ̀ síbẹ̀ yẹn, ẹ wá rí pé ẹ kú òun bẹ́ẹ̀, ẹ wá padà wá, ẹ wá rí ewúrẹ́ bíi mẹ́ta tó dédé wọlé, tó mú ẹbọ tó jẹ́. Ewúrẹ́ tó wọlé yín lánàá, ewúrẹ́ tó wọlé yín níjẹta. Ajá tí ẹ ò sìn, ẹ sìn ajá, ajá ò lè wọlé yín. Ẹ kàn dédé ajá tó dédé wọnú ọ́fíìsì ọdẹ mẹ́bọ jẹ. Ó wá bẹ̀rẹ̀ sí ní fòkúta lẹ́jẹ̀ nìkan, ó dáná o, ajá ó lọ jẹbọ ẹlẹ́bọ o. Ẹni yẹn ò lójú inú ni. Ẹ bá ṣe fẹ́ gbà á ránṣẹ́ gbà yẹn.
Bàbá, tẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí wọ́n bá pa ẹran lẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ yànnà náà ọ̀rọ̀ ìtàn ni wàá tó lọ máa ta ẹran. Wọ́n bá fi bọ́ fáwọn tó lọ máa tà fáwọn oníṣúyà.
Àwọn babaláwo tó bá ń ṣe bẹ́ẹ̀, wọn ara nǹkan tí mo ṣe ń sọ fún yín gbà tẹ́ ni pé ṣáwọn kan máa fi fálùyàn ní jìbìtì. Ẹ ara jìbìtì yẹn ni mo ń sọ fún yín yẹn. Ṣe rí àwọn tó dẹ̀ lajẹ ọ̀rọ̀ wọ̀nyí, àwọn tí wọ́n ń ṣe Yorùbá fíìmù tá à ń sọ pé ẹlòmíín wà tí ẹni tó bá dúró tó bá kẹ́kọ̀ọ́ fásán tí wọ́n kọ́ nífa pé fá báyìí, ọ̀rọ̀ fá yé. Ṣe àmọ̀ pé èèyàn lè gbàyàn là kó orí ẹ̀hún fúnra ẹ̀ gbàgbọ́dẹ̀. Èèyàn lè túyàn lẹ̀ báyìí kí wọ́n dẹ̀ fòun fúnra ẹ̀ dípò ẹ̀.
Bí ti bò.
Ẹ nítorí pé ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín bàbá.
Ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ kan fún yín nígbà kan. Ìgbà yẹn.
Mo ń gbọ́ yín lọ bàbá.
Ìgbà yẹn, ṣé òrìṣà òkè má jẹ́ kó dúró pọ́n wa? Ṣé nǹkan tí mo sọ ṣó yé yín? Nígbà yìí mo wà nílùú Ìkẹrẹ́ Èkìtì nígbà yẹn.
Lẹ́kìtì.
Ẹ ibẹ̀ ni mò ń gbé nígbà yẹn. Mo wá jí ìyà tí ó ń jẹ mí nígbà náà. Torí pé ìyà lèèyàn fi ń kọ́fá. Bẹ́ẹ̀ ni wọ́n tó bá fẹ́, tó bá mọ̀ kó fẹ́ kọ́fá, o gbúdọ̀ jìyà dáadáa. Ọ̀gá mi ọba ìlà Ifá, ọba ìlà àgbáyé, kí Olódùmarè má pa mi pa wọ́n dànù.
Ṣé.
Mo wá wà nílùú yìí, mo wá ṣe màá rìn láti bí lọ sí irú ìlú kẹta, ìlú kejì, màá lọ wá ẹ̀fọ́. Tí n bá ti gbọ́ pé wọ́n dáfá níbi kan, màá lọ bẹ̀ pé kí n kàn lè bá wọn rí fákì, kán lè fún mi lówó, kí èmi náà lè ṣe.
Kẹ́ lè ti bẹ́nu.
Kí n lè rí nǹkan bọ̀ ṣiṣẹ́ nu. Ó wá dọjọ́ yìí, mo wá jí, ṣé àìgbọ́n mi bàbá? Mo jí láàárọ̀ kùtùkùtù ọjọ́ yẹn, pẹ́pẹ́yẹ wá ń wù mí jẹ. Ah! Mo ní, ah! Mo máa, ah, pẹ́pẹ́yẹ. Mo ní ẹni tó bá ti wá dáfá lẹ́yìn, màá sọ pé kí ó fi pẹ́pẹ́yẹ bọ̀fá. Ṣé nǹkan tí mo sọ sóyè yín báyìí? Ẹni bí ìyá kan ṣe ń bọ̀ nìyẹn, mi ò mẹ́ni tó júwe ilé ẹ̀ júwe ilé mi fún. Àṣẹ ọmọ rẹ̀ wà ní ẹ̀wọ̀n.
Mo ń gbádùn yín lọ.
Ẹ̀wọ̀n lọmọ rẹ̀ wà tí wọ́n ní bóyá ṣé correctional center àbí kí náà pé náà ni ó wà. Bí mo ṣe dáfá báyìí.
Mo ń gbádùn yín lọ bàbá.
Bí mo ṣe dáfá báyìí, ọ̀sàṣẹ́ ni ifá tí mo dá. Ifá sọ pé ìtẹ́ dáfá sí pé ifá ní kẹ́rùbọ̀ torí ìgbèkú, kéèyàn má bàa wọnú ìgbèkú.
Ìgbèkùn. Ebi sì ń pa yín.
Ṣé àgbọn báyìí?
Èmi sì fẹ́ jẹ pẹ́pẹ́yẹ.
Èmi dẹ̀ mo wò pé ifá yìí jẹ́ kẹ́mi mọ̀ pé babaláwo ni mí. Wọ́n ní ìwọ nínú ọ̀sáṣẹ́ yẹn, ifá sọ fún wa pé ọ̀sáṣẹ́ rẹ̀ kúnṣẹ́, ọ̀sáṣẹ́ rẹ̀ kúnṣẹ́, adífá fún ìgbèkù tí ń ṣe yèyé àṣà.
Adífá fún ìgbèkùn tí ń ṣe yèyé àṣà.
Ẹ pé ifá sọ pé ẹni tẹ́ dáfá fún yìí, ifá ní kán rúbọ torí ẹ̀ ní kó má bàa wọnú ìgbèkù. Ìyá yẹn wá ní pé ó ti dá pé ìgbèkù lọmọ òun wà tóun ṣe wá bí.
Ifá yẹn kọ̀rẹ́ẹ̀tì nígbà tẹ́ dáa.
Tó ti yé báyìí, ó wá ní kí lóun ẹbọ, mo wá béèrè lọ́wọ́ Ifá. A béèrè ẹbọ, Ifá ní kò mẹ́bọ. Kí lóun ẹbọ? Ifá ní pé Ifá ní kí wọ́n lọ bọ. Kí la máa fi bọ fá? Ifá sọ pé pẹ́pẹ́yẹ.
Pẹ́pẹ́yẹ.
Ṣé àmọ̀ pé pẹ́pẹ́yẹ náà ni mo fẹ́ jẹ tí mo ní mo pẹ́pẹ́yẹ wù mí jẹ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá sá lọ gbogbo nígbà náà lọ́run, mo ra pẹ́pẹ́yẹ ní ₦900.
Láyé ìgbà tí pẹ́pẹ́yẹ ò tí ì gbéra.
Pẹ́pẹ́yẹ tó tóbi tán. Mo rà á, mo lọ tí sí i, mo ṣe. Mo bá bọ fá o, owó àdúrà mi nígbà náà tí wọ́n fi wúre. Yá ₦500 àbí kìíní, wọ́n ṣàfún mi, mo rò pé owó ti wà lọ́wọ́ mi. Mo wá mú fáyìí, mo wá bọ́, mo bọ́, mo ṣe wúre, mo da obì kìíní. Mo wá dá ìwọ̀fá, ìwúre ìgbà, ọmọ ìyá jáde nínú àhámọ́ tó wà, wà, obì ò bá yàn. Ha! Ìwọ̀fá, ṣé ìwúre tí mo ṣe yìí ṣé kò rí bẹ́ẹ̀ ni?
Wà.
Ifá sọ pé kì í ṣe pé kò rí bẹ́ẹ̀.
Èrò ọkàn yín.
Mo wá bẹ̀rẹ̀ sí ní tọ́ ìwọ̀fá, ó ní tá a máa ṣe tí ìwúre ìyá fi gbà ni. Wà, ó ní bẹ́ẹ̀ ni. Kí la máa wá ṣe tí ìwúre ìyá fi gbà? Ìwọ̀fá ṣe ohun tá a fi bọ ifá yìí gan-an orí ẹ̀ ló ń sọ̀rọ̀ sí. Ifá ni bẹ́ẹ̀ ni. Ìwọ̀fá, mo wá bẹ̀rẹ̀ sí ní yí ifá sẹ̀gbẹ́. Ìwọ̀fá, ṣé wá tì í gan ni? Ifá ni rárá.
Ifá ṣé ó bí gan ni? Ifá ní rárá. Ìwọ fá ṣé owó tí ó fi wúre yẹn gan ni òtó ni? Ifá sọ pé rárá. Ìgbà tó wá mo ní ìwọ fá ṣé pẹ́pẹ́yẹ gan ni?
Lọ́ba ní.
Ifá ní bẹ́ẹ̀ ni. Pẹ́pẹ́yẹ gan ká tètè jẹ́ ni? Ifá ní rárá. Ṣé ká gbé tọrẹ ní? Ifá ní rárá. Pẹ́pẹ́yẹ yìí gan kí Ifá ní ká yá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, kán kó sínú apẹ, kí wọ́n bepo sí, kán buyọ̀ sí, pé kí wọ́n máa ó dẹ̀ ti sọ pé òògbà ẹbọ o. Àwọn abọ̀fáà yẹn tó wá ní kán yá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, kán kó sápẹ́, kí wọ́n wá gbé lọ síbi tí wọ́n bá ti gbà á. Ṣé ọ̀rọ̀ mi ò yé yín? Àwa yá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, àwọn akóso mo wá mú òbí ìwọ́fá ìwúrò báyìí, ó ti gbà, ọmọ yẹn á jáde kúrò nínú àhámọ́ yìí náà báyìí wà gbogbo fìdí ẹ̀ ṣìdúlẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni. Èló ló fi ṣèwúre? ₦500. Ṣé àrí lójú ẹsẹ̀ yẹn, ó wá sọ kíní kan fún mi nígbà tí mo gbé kíní yẹn lọ. Ó ní babaláwo nìyí, ká máa kí awo máa tibi ìṣáná kíyèsí oògùn o. Ó ní babaláwo nìyí. Ó ní gbogbo àwọn tí ó ń bá òun rúbọ láyé, ó ní pé ẹ bá ní kò méwúrẹ́ wá, ó ní gbogbo ẹran yẹn náà máa jẹ. Kò sì mọ̀ pé ẹran gan wu èmi gan fúnra mi jíjẹ o.
Ẹgbẹ́ fẹ́ jẹ pẹ́pẹ́yẹ.
Èmi gan fẹ́ jẹ pẹ́pẹ́yẹ o, ṣùgbọ́n Ifá ní o gbà o. Ó wá ní gbogbo àwọn tó ti máa ń rúbọ, tó ti máa ń ṣe tutù pé wọ́n á mú ewúrẹ́, wọ́n á jẹ òbúkọ, wọ́n á jẹ ẹ bó ṣe ń sọ̀rọ̀ yẹn, inú gan bí mi nínú pé eléyìí tẹ̀ sọ tẹ́ ẹ̀mọ̀ èmi gan tó yẹ pé pẹ́pẹ́yẹ gan wù mí jí, ó wù mí jíjẹ.
Ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ débẹ̀.
Mi ò dẹ̀ gbúdọ̀ débẹ̀ torí Ifá ti ní pé kí wọ́n fi gbé pèsè. Mo ṣe gbé pèsè yẹn, bí mo ṣe gbé lọ nìyẹn. Bí mo ṣe ń gbé pèsè yẹn lọ́wọ́ tí mo gbé débi tí wọ́n yẹn kúrò lé mi tó padà sí Adó, kò ju bí wákàtí 5 bí wọ́n ṣe sábọ̀ lé mi ní àtúnwá àtọmọ wọ́n ti fọmọ ẹ̀ lẹ̀.
Kábíyèsí.
Ó ní à bàbá wo, bàbá wo, hey, kìnìkan kìnìkan. Bó ṣe ń bọ̀, ẹni tó ní kò sówó lọ́wọ́ òun, ₦10,000 ló kọ́kọ́ kó lórí fámi.
Ẹ ra pẹ́pẹ́yẹ bíi 50 nù ẹ̀.
Mo wá mú pé ọmọ àwọn mi, ọmọ òun á máa wò mí náà báyìí. Kẹ́hìndé, mo ní ó yá, ẹ bá mi lọ sọ́jà, ẹ lọ bá mi ra pẹ́pẹ́yẹ wá.
Ẹ lọ ra
Mo wá ra pẹ́pẹ́yẹ, mo wá ṣe oúnjẹ dáadáa, èmi náà wá jẹ. Kété ó mọ ná nígbà pátá, mi ò ná 3,000 àti pẹ́pẹ́yẹ àti oúnjẹ àti gbogbo ẹ̀, á jẹun. Nígbà tó wá yá, ìyá yìí tó bá fẹ́ tu, èmi lápè, tó bá fẹ́ tọ̀, èmi lápè. Tó bá jẹ́ pé mo ti gba pẹ́pẹ́yẹ yẹn nígbà yẹn tí mo ti jẹ́, ìwúre wọn yẹn ò ní gbà. Èmi náà á tún pa mí pọ̀ mọ́ àwọn babaláwo
Ẹ ti bara yín jẹ́. Ẹ ti bara yín jẹ́. Ẹ ti bara yín jẹ́.
Lẹ́yìn ìgbà yẹn, gbogbo àwọn ẹbí ẹ̀ tó wà ní òkè òkun pátápátá ni ó fún wọn ní nọ́mbà mi, tí wọ́n pé, ah, bàbá yìí lẹ́ṣẹ̀ nǹkan báyìí, ẹ gbà yé báyìí, bàbá ẹ má bá mi dáfá, bàbá ẹ má bá mi ṣètùtù, ẹ̀yin kẹ́ má bá mi ṣe báyìí, ẹ̀yin kẹ́ má bá mi ṣètùtù. Ṣé pẹ́pẹ́yẹ ọjọ́ kan tí mo fẹ́ jẹ yẹn, ṣé ẹ mọ̀ pé ìbá gba oúnjẹ odidi ọdún bíi 10 ìbá gbàdánù lẹ́nu mi? Nínú wọn, wọn ẹni tí mi ò tí ì rí rí, ọ̀rọ̀ tí mo sọ ìbáyìí, Ọlọ́run mo yẹ ọdún sẹ́yìn. Nínú wọn báyìí àti tó ó sì ń pè mí ní ọ̀la, a ò dẹ̀ tí ì fojú rí ara wa rí.
Bàbá, tẹ bá wò kéèyàn gba fá, tó túmọ̀ sí pé babaláwo ni?
Rárá.
Bíi ti bò?
Tí nínú gbàmákùwà tí o bá, before you can call yourself a babalawo, you must undergo certain trainings. Kéèyàn sọ pé torí pé o ti jáde ní yunifásitì kó wá ní o ti di lecturer, rárá o. O máa kẹ́kọ̀ọ́ pé mo fẹ́ lọ máa kọ́ọ̀yàn lẹ́kọ̀ọ́ kó tó lè di lecturer ni o. Tó bá tẹfá, o tẹfá lápò ara rẹ ni, torí kò má bàa kú, kò má bàa ṣìnà, kọ́rọ̀ rẹ̀ má bàa dojúrú, kò bá lè mọ̀nà ayé rẹ ló jẹ́ kó tẹfá.
Kí ni pàtàkì ifá gbígbà?
Òun náà ni mo ti sọ fún yín.
Àwọn èèyàn fẹ́ kẹ́kọ̀ọ́ látara yín ni sá.
Òun náà ni mo sọ yẹn. O ò fẹ́ kú, o ò fẹ́ máa mú gbọ́, o fẹ́ kọ́rọ̀ rẹ dojúrú, o fẹ́ jáde, o fẹ́ kí gbogbo nǹkan rẹ kó ṣe dáadáa. Pàtàkì ifá nìwọ̀n yẹn.
Pàtàkì ni.
Because tẹ̀yàn bá ń sa ògùn sí ẹ, tó bá nífá, tó bá dẹ̀ ń bọ̀ fáwọn ìbò ṣe kó bọ́, tá máa ń sa ògùn sí ẹ, tó máa ṣe gbogbo ẹ̀, ifá yẹn la máa fara gbà á. Àwọn èèyàn á máa sọ níta, máa ní olóògùn burúkú ni láti mọ̀ pé ẹ̀ látàrí.
Mọ́lọ̀ ìlú kan, wọ́n jí babaláwo kan gbé ńbẹ̀. Ṣé ifá ọ̀sán fún ni ká tó jí gbé?
Ẹ jẹ́ kí n sọ.
Apalẹ̀ babaláwo yẹn.
Wọ́n lè jí gbé dáadáa, kì í ṣe pé kì í ṣe babaláwo, ó lè má ní àkíyèsára. Ifá gan, Ọ̀rúnmìlà gan, wọ́n jí Ọ̀rúnmìlà gbé.
Ibi tí mo fẹ́ kẹ́ lọ gan nu.
Ṣé agbá báyìí? Ṣùgbọ́n àwọn tó jí Ọ̀rúnmìlà gbé yẹn, bí wọ́n ṣe ń gbé Ọ̀rúnmìlà lọ bá wọn dẹ̀, gbogbo wọn dẹ̀ ṣègbé lójú ẹsẹ̀.
Àwọn olójú ọ̀rọ̀.
Ọ̀rúnmìlà fúnra ló tún dábàá fún wọn nínú ọ̀ṣẹ́ lọ́tún, ọ̀wọ́n rí lọ́sì. Ifá ní ọ̀ṣẹ́ ọ̀wọ́n rí ní baba fá.
Ọ̀sí ọ̀wọ́n rí ní baba fá.
Ọlọ́mọ síkàtà ní baba àgbàdo.
Ọmọ síkàtà ní baba àgbàdo.
Ọ̀ṣọ̀rọ̀ ní baba òjò.
Ọ̀ṣọ̀rọ̀ ní baba òjò.
Adúlá fún Ọ̀rúnmìlà àjànà níjọ́ tó òun àrágbérí àtọlọ́ṣà jọjọ́ ń ṣọ̀rẹ́ àtilẹ̀ wá. Àrágbérí àtọlọ́ṣà àtọ̀rúnmìlà wọn jọjọ́ ń ṣọ̀rẹ́ àtilẹ̀ wá ni. Ṣùgbọ́n àrágbérí àtọlọ́ṣà yẹn, ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀. Wọ́n wá ń parapọ̀ mọ́ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà wá bá wọn ń ṣọ̀rẹ́, wọn jọ ń ṣe. Ẹ mọ̀ pé àwọn yẹn ti kò láì dìbì kan tẹ́lẹ̀. Wọ́n wá ń bọ̀ Ọ̀rúnmìlà ṣe, Ọ̀rúnmìlà ló ń bá wọn dáfá, ló bá wọn ń ṣe gbogbo ẹ̀. Wọ́n wá jọ ń wọlé, wọ́n jọ ń jáde, wọ́n jọ ń ṣe gbogbo ẹ̀.
Wọ́n wá wò pé gbogbo èèyàn náà ń rí gbé àwọ̀ èyí yìí.
Wọn ti jí gbé rí.
Wọ́n ní báwọn ló ṣe fẹ́ gbé Ọ̀rúnmìlà yìí gan.
Nǹkan tẹ́ ń sọ bàbá, á jẹ́ pé kidnapping náà ti wà ní Ifá tipẹ́.
Ó ti wà látayébáyé.
Bàbá ẹ máa sọ lẹ̀.
Ṣùgbọ́n bí ó ṣe wá ń ṣe káàkiri yẹn, ọlọ́ṣà nínú fáyẹn, olè ni wọ́n pè bẹ́ẹ̀. Olè náà ló ń ja, ẹni tó bá jalè náà ló jí ní gbé.
Ẹ bá ń sọ ẹsẹ̀ fatọ́ sọ o, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn
Ọ̀sẹ́ lọ́tún, ọ̀wọ́n ní lọ́sì, ẹ̀jẹ̀ ń parí fáyẹn. Kẹ́mọ́ di pé àtúnyà ìdíje omi. Arágbèrí àti ọlọ́ṣà, àwọn ni wọ́n, arágbèrí àti ọlọ́ṣà ni wọ́n jọjọ ń ṣọ̀rẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbi kan. Wọ́n wá rí Ọ̀rúnmìlà pé àwọn olè léyìí, wọ́n wá lọ ń bọ̀ Ọ̀rúnmìlà ṣọ̀rẹ́ nílé. Ọ̀rúnmìlà bẹ́ẹ̀ sí wọ́n ṣe jọjọ ń ṣọ̀rẹ́, ṣe gbogbo ẹ̀. Ilé l'Ọ̀rúnmìlà wà. Wọ́n ní iṣẹ́ o, kọ́ Ọ̀rúnmìlà bá wọn dáfá. Abá wọn dáfá, Ifá sọ ohun tí wọ́n fẹ́ ṣe, ẹjọ́ o. Abá wọn dáfá, wọ́n ní báyìí ní Ifá ṣe sọ. Tó bá tún fẹ́ ṣe báyìí, wọ́n tún bá wọn dáfá, Ifá sọ pé báyìí ni wọ́n ṣe sọ, Ifá ṣe sọ. Ó wá dọjọ́ yìí, torí wọ́n rí pé òun ni èèyàn gbọ́dọ̀ mọ. Àwọn bàbá wa máa ń sọ̀rọ̀ kan wá ní pé kéèyàn máa rántí kọ́ bá bọ́ nìyẹn ṣọ̀rẹ́.
Ọmọ rántí ọjọ́ ìjà.
Rántí ọjọ́ ìjà o. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn fi wọn ọ̀rẹ́ o. Tọ́rẹ́ mi bá tí n bá fi àwúre 10 mú ẹ, gbogbo àbìlù ọwọ́ mi kò lè rí kankan bẹ́ẹ̀ o. Torí ọjọ́ torí ẹ̀ bá máa tá a takò tá a fún lẹ́yọ̀kan, ó lè mọ̀ pé à babaláwo dẹ̀ lẹ́ni lóòótọ́. Ṣé àgbà báyìí, wọ́n wá wá sọ́dọ̀ Ọ̀rúnmìlà torí pé wọ́n rí pé Ọ̀rúnmìlà ti dọ̀dọ̀ jẹ́, wọ́n ti dọ̀wọ́nú ara wọn. Sọ̀rọ̀ tí mo sọ yé yí báyìí, wọ́n wá mú ìbò, wọ́n wá ní Ọ̀rúnmìlà o, àfẹ́ dáfá. Ẹni tí fáyẹn bá bíbá, wọ́n á sọ fún pé kò gbúdọ̀, tó bá jẹ́ pé babaláwo ni, wọ́n á sọ pé kò gbúdọ̀ jẹ́ kí kọ́sítọ́mà wá sílé òun sọ pé òun fẹ́ béèrè nǹkan, kó wá sọ pé òun fẹ́ máa sọ sí ìbò pé bóyá bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ kọ́, kó wá máa sọ kẹ́lẹ́kẹ́lẹ́ sínú. Wọ́n á sọ pé Ifá ní pé ẹni tó bá fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ká ẹ sọ gbogbo tó bá fẹ́ sọ, kó sọ síta kí gbogbo ayé bá a fetí gbọ́.
Kájọ máa gbọ́.
Ẹ bíbẹ̀ ẹ̀kọ́ kẹ́ má bàa ṣe orí ẹ̀ lòkè pẹ̀lú ẹ̀ ló fẹ́ béèrè lọ́wọ́ ara ẹ̀. Wọ́n wá béèrè lọ́wọ́ Ọ̀rúnmìlà, wọ́n ní wọ́n wá sọ sí ìbò pé wọ́n fẹ́ dìbò sí ọwọ́ o. Wọ́n wá mú ìbò pé orí Ọ̀rúnmìlà yìí gan, ohun tó rí ẹ̀ gan á gbà táwọn gan fi rí gbé, táwọn fi rí jí gbé. Wọ́n béèrè lọ́wọ́ Ọ̀rúnmìlà bó ṣe dáfá sílẹ̀ báyìí, bó ṣe dá ọ̀ṣẹ́ oníwọ ni. Ọ̀rúnmìlà ní ìhun tẹ́ dáfá sílẹ̀, Ifá ní á ṣe é ṣe.
Ọ̀ṣẹ́ oníwọ.
Bẹ́ẹ̀ ni, ọ̀ṣẹ́ lọ́tún, ọ̀wọ́n ní lọ́sì, òun là á pè ní ọ̀ṣẹ́ oníwọ. Wọ́n wá dáfá, Ọ̀rúnmìlà wọ́n sọ pé ohun tí wọ́n dáfá sílẹ̀ o pé á ṣe é ṣe.
Torí gbogbo nǹkan tẹ́ ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo wọ́n gbọ́ yín, wọ́n sì takú yín o. Sẹ́mi yín gbé. Ẹ má sọ̀rọ̀ yín lọ.
Àìgbọ́fàlà àwòkè, àwọn bàbá òun náà ló kọ́ mi ní fáwọn.
Mo gbádùn yín lọ.
Wọ́n wá mú Ọ̀rúnmìlà, wọ́n wá béèrè lọ́wọ́ Ọ̀rúnmìlà, wọ́n béèrè nǹkan tó rí Ọ̀rúnmìlà gbà lọ́wọ́ ẹ̀ lójú ẹsẹ̀ yẹn láì mọ̀. Ọ̀rúnmìlà tó sọ pé wọ́n máa rú eku, wọ́n máa rú ẹja, wọ́n máa rú kankan. Ṣe mọ̀ pé àìkíyèsára ni? Ṣùgbọ́n bá Ọ̀rúnmìlà ṣe sọ fún wọn tán, Ọ̀rúnmìlà wá jí lọ́jọ́ kejì ní ìdájí kùtùkùtù. Ọ̀rúnmìlà máa ń jí, ó máa ń sóde, ìyẹn ni pé ó máa ń dáfá. Nígbà tó Ọ̀rúnmìlà máa dáfá báyìí, wà ọ̀ṣẹ́ oníwọ̀ yẹn ló dá. Ó wá tọ̀ Ifá wá kùn pé kó rúbọ kí àfọwọ́fà ọmọ bá pa o, káfọwọ́ bá tó àfọwọ́fà mú o. Ó wá béèrè lọ fa kílò máa rú. Ohun tí fámú fáwọn yẹn kan rú lẹ́bọ òní fa ní kọ́ Ọ̀rúnmìlà ó tètè rú. Ọ̀rúnmìlà wá rúbọ, wọ́n ṣe fá fún. Nígbà tó máa dé, ẹbọ táwọn yẹn náà rú lọ́dọ̀ Ọ̀rúnmìlà ó pàpà fín o. Nígbà tó pẹ̀lú agbára tí Ọ̀rúnmìlà ní, nígbà táwọn yẹn máa dé, Ọ̀rúnmìlà ti sùn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ojú Ọ̀rúnmìlà báyìí ṣe báyìí, kò jí. Wọ́n bá gbé Ọ̀rúnmìlà gidigidi gan, wọ́n bá gbé sínú ọkọ̀ ojú omi wàlámi. Wọ́n bá gbé Ọ̀rúnmìlà sínú ọkọ̀ ojú omi, wọ́n bá gbé ọkọ̀ sí Ọ̀rúnmìlà sí títí tí ọkọ̀ yẹn fi gbéra tí ó fi ń lọ ní orí omi. Ọ̀rúnmìlà ò tí ì jí o. Nígbà tí wọ́n dé agbede méjì omi, Ọ̀rúnmìlà kan jí. Ọ̀rúnmìlà wò pé a èé, ibo lòun wà yìí? Bí Ọ̀rúnmìlà ṣe bẹ̀rẹ̀ sí ń sa fábẹ́ni tó ń sa oògùn nìyẹn. Ìyẹn sínú ara rẹ̀, ó sa fábẹ́ni tí ń sa oògùn, ó dijú yẹn, ó ń sa oògùn bẹ́ni tí ń safá. Ó ní kí kómi bá ti yọ lẹ́yìn iwájú ní ti í tu. Kí ni mo pè sá?
Tómi bá ti yọ lẹ́yìn
iwájú ní ti í tu. Wọn ní kó bá rí bẹ́ẹ̀, àá kí dàdàbìrì bá ti Ọfẹ́ kù ni.
ọmọ fẹ́ kù ni.
Bọ́n ṣe wọ Ọ̀rúnmìlà ti délé. Ẹ mọ̀ pé ohun tó ń gbé sáàárín ó ti délé. Ọ̀rúnmìlà kan mọ́ ẹ kọ́nà bá fẹ́ parí wà kó kúpa kẹ́lẹ́ mọ̀, ẹni bá duni lọ aduni sígbó. Ọ̀rúnmìlà ní ọkọ̀ ọkọ̀ dúró sínú ẹ̀kẹ́ dojú délẹ̀.
Olùkọ́ dojú délẹ̀.
Ọ̀rúnmìlà bá ó ti gbéra, ó ti bá nínú onífọkàn òun kò dojú délẹ̀.
Ọ̀rúnmìlà
Gbogbo wọn bọ́ ṣe àti àrágbérí o àtọlọ́ṣà o, bọ́ ṣe dojú lómi ní ìrìntàn bómi lọ. Àwọn Ọ̀rúnmìlà báwo ló ṣe ṣe, ọ̀nà wo ló gbégbá?
Ó ní ifá nìyẹn ní ibẹ̀ ni babaláwo ṣiṣẹ́ ní jẹ́jẹ́ kìfà. Ó ní ọ̀ṣà òwọ́nrín ní baba fá.
Ọ̀sán òwọ́rí ní bàbá fá.
Ọlọ́mọ síkàtà ní baba àgbàdo.
Ọlọ́mọ síkàtà ní bàbá àgbàdo.
Ọ̀ṣọ̀rọ̀ ní bàbá òjò.
Ọ̀sọ̀rọ̀ ní bàbá òjò.
Adífá fún òun Ọ̀rúnmìlà.
Adífá fún òun Ọ̀rúnmìlà.
Lọ́jọ́ tó òun àtàrágbérí jọjọ́, òun àrágbérí àtọlọ́ṣà lọ́jọ́jọ́ sọ̀rẹ́ àtilẹ̀ wá. Ẹ ṣe rírú fámẹ̀ ń jẹ́, rírú fámẹ̀ ń jẹ́ o, rírú fámẹ̀ ń jẹ́ o. Tí ò bá ṣe pé Ọ̀rúnmìlà lọ́gbọ́n nínú, ṣe mọ̀ pé ó ti bá bá wọn rúbọ ṣáájú, wọ́n á dẹ̀ gbé lọ gbé. Ṣùgbọ́n ọgbọ́n tó wà nínú ẹ̀ pé àá ṣé ẹmu kẹ ẹmu ẹ kì í ẹran bí rẹ̀ lẹ pé ni.
bí Ẹran bí tó rẹ̀ kọ́.
So bó ṣe rí nìyẹn.
Àwọn wo ló bá Ọ̀rúnmìlà ló gbà? Mo fẹ́ kẹ́ ẹ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ níṣẹ́.
Tí wọ́n bá
Tán bá Ọ̀rúnmìlà ló gbà. Torí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ó fẹ́ dàbí pé Ọ̀rúnmìlà ó ti wá lé ayé rí.
Ọ̀rúnmìlà ó wálé ayé rí náà ni.
Ayé wo ló wá rí?
Ayé tó wá náà ni òun àtàwọn ọmọ irúnmọlẹ̀ náà jọjọ. Ṣe rí nígbà wáṣẹ̀, gbogbo wọn olórúkọ tí wọ́n ń pè wọ́n. Eégún ẹlẹ́wọ̀n wà.
Eégún ẹlẹ́wọ̀n.
Ṣe ń gbọ́n báyìí? Eégún orí odó wà. Eégún olùfẹ̀ tí ń sẹ́màrìwò pàkó wà. Gbogbo àwọn wọn yẹn, ṣe rí gbogbo àwọn ọmọ irúnmọlẹ̀ tí wọ́n jọjọ wá yẹn?
Mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín o.
Ṣe ń gbọ́n báyìí? Gbogbo wọn náà lè máa rí tí wọ́n máa dáfá wá ní pé tí ẹ bá rí tí wọ́n máa dáfá fún yàn báyìí, wọ́n á ní pé adífá fún Ọ̀ṣun. Nítorí pé Ọ̀ṣun wà ní ìgbà tó wà ní, àbí torí ó ní challenges ló ṣe wá dáfá mẹ́wọ́n jọjọ wà ní. Wọ́n ṣá sọ pé adífá fún Jésù. Wọ́n dẹ̀ sọ pé adífá fún Muhammed. Wọ́n sọ pé adífá fún Ànábì.
Bẹ́ẹ̀ni.
Àwọn tájọjọ ṣe gbà náà ni wọ́n jọ ń dárúkọ papọ̀. Adífá fún Ògún, adífá fún Èṣù, adífá fún Ìjà. Ṣẹ́gbọ́n báyìí? Ṣàngó, gbogbo àwọn gbarúmọlẹ̀ wọn yẹn tájọjọ wá nìyẹn. Ṣùgbọ́n mẹ́gbọ́ pé adífá fún Jésù rí láyé mi, mẹ́dẹ̀gbọ́ adífá fún Muhammed. So àwọn tẹ̀fẹ́ mọ̀ nìyẹn.
Ṣé Ọ̀rúnmìlà Ọlọ́run ló dá?
Àkàndá Olódùmarè ni.
Ní Ọ̀rúnmìlà.
Bẹ́ẹ̀ni.
Ifá ńkọ́? Ifá.
Ohùn ẹnu Olódùmarè ni Ifá.
Ifá. Ntí bá fá bá ti sọ ọ̀dọ̀ Elédùmarè ló ti wá.
Ohùn ẹnu Olódùmarè ní Ifá, ṣùgbọ́n kò sẹ́ni tó gbọ́ ohùn yẹn, Ọ̀rúnmìlà nìkan ló gbọ́ tí ó lè túmọ̀ sí ayé. Oníbelé, for example now, ọ̀pẹ̀lẹ̀ lélẹ̀ báyìí.
Ọ̀pẹ̀lẹ̀ ni.
Ó yá, ẹ wá ṣe báyìí. Ẹ jọ̀ọ́, kí ló sọ yìí báyìí?
Èmi ò mọ̀.
Ta ló máa sọ fún mi báyìí?
Ẹ̀yin náà ni.
Kí ni mí báyìí?
Ẹ̀yin náà ni Ọ̀rúnmìlà.
Èmi ni ìríjú Ọ̀rúnmìlà ni mí báyìí. Ọmọ Ọ̀rúnmìlà lèmi báyìí.
Ìríjú lẹ̀yin báyìí.
Ó ti yé báyìí. Bàbá mi gbọ́fá, mo gbédè rẹ̀ bọ́rùn. Ṣáàjú bọ́ báyìí? Ẹ bá jù ọ̀pẹ̀lẹ̀ lẹ̀, wọ́n á máa sọ pé kí ni jù sílẹ̀ ẹ bá. Nítorí pé kò yé yín, ẹ ò mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó mọ̀, ẹni tó bá ti mojú Ògún ló máa pa obìnrin rẹ̀.
Ní ń pa
Bẹ́ẹ̀ ni Ọ̀rúnmìlà ṣe jẹ́ ohun ẹnu Olódùmarè, kò sí ẹni tí ó mọ̀ ọ́. Ọ̀rúnmìlà, ohun ẹnu Olódùmarè ní Ifá, kò sẹ́ni tó mọ̀ ọ́. Ọ̀rúnmìlà nìkan ni ó yé. Òun ló sì máa ń sọ fún Ògún tí Olódùmarè sọ rèé o, Ìjà ohun tí Olódùmarè sọ rèé o, Ọ̀ṣun ohun tí Olódùmarè sọ rèé o. So àwọn atàbẹ̀wà nílé ayé yìí pátá, gbogbo wọn wọ̀nyẹn, kò sẹ́ni tó lọ́nu gbogbo wọn. Torí nínú ilé yìí báyìí, bóyá Ògún ni wọ́n ń bọ níbẹ̀.
Bẹ́ẹ̀ni, Ògún.
Ẹ ò ti yé báyìí? Ògún yẹn báyìí, tó bá ti bẹ́ẹ̀ sì sọ pé ọdún bá fún Ògún yẹn, ohun tí ó ń ṣẹlẹ̀ nígbà yẹn tó sọ fún yẹn, tó bá padà dáfá fún yín tó di ọmọ Ògún tó ṣe nílé yẹn.
Yóò jáde ńbẹ̀.
Aṣọ Ifá sọ, àwa sọ pé Ifá sọ pé Ògún ni wọ́n ṣe níran yín rí. Pé Ifá sọ pé Ògún yìí o, kẹ́ lọ bọ́ o, kẹ́ lọ fún ní ajá o.
Ẹ lọ bọ́.
Ṣùgbọ́n ṣáà ti rí ẹ̀tọ́ sọ pé Jésù ni wọ́n bọ nílé yín o. Bíbélì ni kó lọ fún o, pé pépà rísílà.
Wọ́n fi ń fagbó.
Jọba ìfàgbó yá kọ́ pé Ifá ní Jésù náà bọ nílé yín o, lọ bọ́ o.
Dé Barisla.
Ẹ kó lọ bọ́.
Bàbá, kí ló fi ń bọ Ògún?
Ajá kò sájà ń ẹni sùúrù, ẹni sùúrù, ẹ la lọ̀rọ̀. Gbogbo oúnjẹ ní Ògún ń jẹ, torí pé Ògún bímọ tó pọ̀. Á ní rọrùn Ògún o. Tewúrẹ́ bá jáná báyìí, tí mọ́tò bá gbadànù.
Ògún ni.
Kí ló pa?
Ògún. Ẹran Ògún ni.
Tí òròmọdìyẹ lásán tó bá jáná, tí mọ́tò bá gba, kí ló pa?
Ẹran Ògún ni.
So àwa gbà pé gbogbo ẹran ni oúnjẹ ní Ògún, ṣùgbọ́n tí a bá sọ pé ààyò Ògún, ohun tí Ògún ń gbà tó ń jẹ, Ògún a máa gbà àkùkọ. Ògún, ẹja bẹ̀rẹ̀ láti ibi ẹ̀rọ. Ògún a máa gba ìgbín.
Ìgbín.
Tá a pè ní ẹdínlá ẹlẹ́rọ̀.
Ẹ̀rọ̀.
Ògún a máa gba ahun.
Ìjàpá.
Ìjàpá. Ògún a máa gba àkùkọ adìyẹ.
Ògún a máa gba ajá.
Akọ ajá.
Bẹ́ẹ̀ ni, Ògún a máa gba àgbò. Ògún a sì fẹ́ràn ẹmu ní mímu.
Ìgbà tó délùú rè.
Ṣé ẹ gbọ́n báyìí? Tẹ́ bá tún dé àwọn ìlú kan ní sáìdì sẹ́yìn wọ̀nyẹn, ẹ máa rí i pé wọ́n á tún se ẹ̀wà.
Ògún a máa gbẹ̀wà mẹ́.
Ẹ wọ́n á máa fún Ògún. Bí gbogbo wọn ṣe fẹsẹ̀ tẹlẹ̀ ní ìlú olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ṣùgbọ́n Ògún o, ẹ̀sùn kẹ́ ẹ jẹ. Torí tí màálù bá dànù, tí mọ́tò bá gbà dànù, Ògún ló pa o. Tóògùn bá dẹ̀ lọ sójú ogun, kò sóhun tí ò lè kó wálé, kò sóhun kẹ́ lè jẹ.
Kò sí nǹkan, kódà ó lè kẹ̀rúkẹ̀rù.
So
Tẹ́ bá wò dáadáa, ṣóògùn a máa jẹ pẹ́pẹ́yẹ?
Ah, ẹ ń tẹ́ ẹ béèrè yìí, èmi lọ́dọ̀ mi, wọn ò kọ́ mi bẹ́ẹ̀, ṣùgbọ́n ìdálù níṣèlú. Bí a ti ń ṣe níbí, èèwọ̀ bòmíì ní adífá fún adífá. Bí a ti ń ṣe níbí, èèwọ̀ bòmíì ní adífá fún ògbè, ó máa gbobìnrin òfún.
Ó máa gbóbìnrin òfún.
Ògbè ó máa gbobìnrin òfún. Wọn ní ẹ̀gbọ́n, ìyàwó àbúrò rẹ̀ lọ gbà á, àbúrò ló lè gbà ìyàwó ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n gbọ́dọ̀ gba ìyàwó àbúrò. Ó ní bí wọ́n ṣe ń ṣe lọ́dọ̀ wọn nìyẹn, òun ló yàtọ̀ sí tiwọn o. Ṣẹ́rí bẹ́yẹn.
Torí tí mọ́tò bá pa pẹ́pẹ́yẹ, ẹ gbọ́dọ̀ fowó ha lẹ́nu.
Ẹ ó ti pàdánù nìyẹn, ṣe fẹ́ Ẹ́?
Ifá wo lọ sọ? Ṣé Ifá lọ sọ bẹ́ẹ̀?
Ó wà nínú Ifá, ò sọ pé kán lọ fowó wa lẹ́nu, torí Ifá rí mọ̀ pé ẹran abọ̀wọ̀ ni.
Ní
Ní pẹ́pẹ́yẹ, ẹran abọ̀wọ̀ ni. Ẹ máa rí i pé tẹ́ ẹ bá fẹ́ gbé ńgbà mìíràn, ẹlòmíà ní akọ òkúta rèé á fi gbé. Ẹran abọ̀wọ̀ ni, ó dẹ̀ rúbọ ẹ̀, ó pé.
Ní pẹ́pẹ́yẹ.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá wo, tẹ́ bá sọ pé adébábá nìyẹn o, abùfọ́ pẹ́pẹ́, tẹ́ bá rí pé tí àṣà bá gbé ọmọ adìyẹ 300, ádìlẹ̀ ló fi gbé ọmọ pẹ́pẹ́yẹ yọkan, kò ní dédé gbé, torí ó rúbọ ẹ̀, ó fín. Ó dàbí ìgbà tó bá ní pé ṣèbí inú ayé inú náà ni wọ́n ti bí Tinubu, ṣèbí inú ayé náà ti bí ẹni tó ń ráre ká. Ṣé kìí ṣe ìyá kan ló jọ ìyá ní ṣe nóòbù náà ti jọ bí wọn ni? Ẹ ibi tó lúkálukú ti yan orí rẹ̀ Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti yan tiẹ̀ pé ní ẹran àbọ̀wọ̀ ni.
ọ̀tọ̀ọ̀tọ̀. Ní pẹ́pẹ́yẹ.
Bẹ́ẹ̀ ni. Tẹ́bá ní dé ọjà báyìí, wọ́n ní wọ́n fẹ́ jẹ ṣíkìn o, ẹ dédé jẹ ṣíkìn, ṣé dédé ti bá pẹ́pẹ́ ní ìtìlú gan Pẹ́pẹ́yẹ rèé o.
Wọ́n pa o. Wọ́n pa pẹ́pẹ́yẹ ní tìrì.
Tẹ́ ẹ bá lọ kí tẹ́ bá lọ kéèyàn nínú ilé gan tó dé sọ pé à òun pẹ́pẹ́yẹ rèé o, ẹ wá jẹ, ó yẹ kẹ ẹ máa ìyá kọ́kọ́ fàdí sẹ́yìn pé ṣé mi àṣẹran jẹ bá a, torí ẹ wò pé à ọ̀rà màálù, ọ̀rà beef, ọ̀rà ní àwọn ìtì wọ̀nyẹn gan tó bá dé wá ní beef wá o, kìnnì kan wá o, Bushmeat wá o, kọ́tẹ́ sọ pé pẹ́pẹ́yẹ wá o.
ọ̀rà tọ́kì, Turkey wá o. Wọ́n ẹgbẹ́ pẹ́pẹ́yẹ gẹ́gẹ́ bí
Ajá gan wọn ẹ̀sìn máa rí nígbò tá ní ó ṣe yòòrè o, ajá rèé o. Kéèyàn kan dé sọ pé à bàbá o, bàbá Ṣọlá o, kí wọ́n délé yá ní bàbá pẹ́pẹ́yẹ rèé ẹ̀jẹ̀. Kódà kó jẹ́ babaláwo gbé màá kọ́kọ́ pé àwé kí ni fi pẹ́pẹ́yẹ bọ? Ifá la fi bọ, àti mọ̀ pé ilé awo sí ilé awo nìyẹn. Bọ̀ dédé wá, mo dédé wá, òde wá láti lu òyìnbó, àbó wá láti ibìkan wá ní pẹ́pẹ́yẹ rèé o, bàbá ẹ bá mi jẹ, mo mọ̀ pé ó ti fi ṣe tutù níbi kan, àbó nínú wo ti mú ṣe.
Ẹni jẹ́.
Jẹ́ kí ni ọ̀gá gan.
Bàbá, ẹ wò dáadáa, Pẹ̀tẹ̀bí ó ní ìyàwó Ọ̀rúnmìlà.
Apẹ̀tẹ̀bí.
Apẹ̀tẹ̀bí ní ìyàwó Ọ̀rúnmìlà. Ìyàwó mélòó lọ́rúnmìlà fẹ́?
Kò léye.
Ní mo fi mú babaláwo fẹ́ yàwó tó pọ̀.
Ẹ kò ń ṣe pé nítorí Ọ̀rúnmìlà fẹ́yàwó tó pọ̀ ẹ ló mú kí babaláwo máa fẹ́yàwó tó pọ̀.
Kí ló fà á?
Ó dìpẹ́ǹd lórí odù tó bá bí olúkálukú. Ifá tó bá bí, tí òfúnrosùn bá bíyàn báyìí, tó bá lọ kọ́pì àwọn èèyàn pé wọ́n fẹ́yàwó mẹ́ta, tó bá fẹ́ ju ẹyọ kan tó fẹ́, tó yẹ kó fẹ́ lọ, tó bá fẹ́ ju ẹyọ kan lọ, ó lè jẹ́ àwọn obìnrin yẹn ló máa padà ṣekú pa. Àwọn fáàmì wà tó jẹ́ pé tó bá fẹ́ fẹ́yàwó, ẹyọ kan ló gbúdọ̀ fẹ́ mọ́, kò gbúdọ̀ fẹ́ méjì.
Ìyẹn babaláwo míì.
Bẹ́ẹ̀ ni ifá tó bá bí, ifá rẹ̀ ẹ o mọ́ rájú fẹ́yàwó méjì o.
Ẹjọ́ kan ṣoṣo ni o.
Kò dúró tí o ọmọ bá fẹ́ rọrùn sí o. Tó ti yé yín báyìí? Òun ni àwọn ẹlẹ́sìn mìíràn á ní pé tó bá ti lè ṣe déédéé láàrin wọn, inú fani kékeré wa.
Ọ̀rọ̀ ń takò fáǹtì ẹ̀.
Tó ti yé báyìí? Inú fani wọ́n ti extract gbogbo nǹkan tẹ́ ń kọ káàkiri, kọ sínú Kùránì, kọ sínú bíbí, inú fani wọ́n ti extract gbogbo ẹ̀. Ìwọ tó mọ̀ pé ìfẹ́ rẹ ó lè gba nìyẹn pé ó fẹ́ ìyàwó mẹ́ta, ìyẹn lẹ́ẹ̀pa nìhun. O lógbòjú, ojú ẹ̀ ò le, o láṣẹ.
Ọmọrìnrìn ọmọkún sun.
Ó wá ní ó fẹ́ ṣe kínní ẹ̀ láàṣe. Kódà kan ní kò fẹ́ yàwó 16 gan, ṣùgbọ́n ifá mìíràn wà, wọ́n á sọ fún ẹ pé ifá sọ pé ìyàwó méje ló gbúdọ̀ fẹ́. Ó dìgbà tó bá pé orí ẹlẹ́kejì yẹn kó tó máa ṣoríire. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ti lè máa jẹun kó máa mú, kò tí ì ní. Ó dàbí ifá kan nínú ọ̀wọ́n ní méjì ni. Ifá ní agadangba òṣùmàrè, òṣùmàrè náà agadangba, adífá fún ìrókò ẹnìjù, ó ń bẹ láàrin ọ̀tá ogbé àkẹ́ òun ìjòkùn. Ìrókò wá dé wá àárín ọ̀tá mẹ́ta ló wà, wọn ló ń gba wẹ́ẹ̀dì lókè, ṣùgbọ́n ó sì pàpà tí wọ́n bá rí nínú igbó wá ní ẹ ìrókò lélẹ̀, ó yọ á ìrókò lélẹ̀, ṣùgbọ́n nítorí pé àárín ọ̀tá ló wà kò ráyè yọ dáadáa, ṣùgbọ́n àwọn èèyàn sì rò pé ó yọ òun náà ń wọlé ní èwe ẹni tó bá dáfà ìfúnra rẹ pé Ifá sọ pé oúnjẹ ó mu, inú ẹ̀dá ẹ̀ dùn pé òun jẹ òun mu. Ẹni tó yẹ kó wà nípò president tí wọ́n fi ṣe security president.
Mo ń gbọ́ yín lọ.
Ẹni tí ó yẹ kó jẹ president tí wọ́n fi jẹ security president, ṣé àmọ́ pé gbogbo nǹkan náà ló máa ní ọkàn rẹ̀ abalẹ̀, inú ẹ̀ máa dùn, ṣùgbọ́n inú ẹ̀ máa dùn, ṣùgbọ́n òun gan ló yẹ kó jẹ president yẹn. Wọ́n wá ní kí ìrókò rúbọ, ìrókò wá rúbọ tán, wọ́n wá mú ìdí ogbé wọ́n gé, ìdí àkẹ́ wọ́n gé, ìdí ìjòkùn wọ́n gé. Nígbà tó yá, gbogbo àwọn kan yẹn wá rọ, wọ́n wá tú ọwọ́ ní ara ìrókò. Nígbà tó túwọ́ tán, wá na ọwọ́ gbàgbàgbà, wá lá ọwọ́ ṣe gbòòbò kò ọjọ́. Àwọn iṣẹ́ òrìbá ni wọ́n kọ́ wà kọ́ ní kéréje kọ́ ló bóyá ti di nílá kẹyẹ o sí báyẹn. Ẹ sọ.
Mo ń gbádùn yín lọ bàbá, mo ń gbádùn yín lọ bàbá.
Kẹbọ sóde.
Mo ń gbádùn yín lọ.
Bí Ifá ṣe wí nìyẹn níbi tá a ti rí.
Bàbá, tá a ti rí kíni?
Òun náà nìyẹn bá a ṣe sọ yẹn.
Bàbá, tẹ bá wò dáadáa, tá bá gbé yín lọ sílùú kan, kẹ́ lọ dífá ọba, ẹni tí ó jẹ ọba, ẹ máa gbọ́ o bàbá. Ẹ ní dáfá nítorí owó, kẹ́ gbé ẹ̀bi àti àre kẹ́ gbé ẹ̀bi fálàrè, kẹ́ gbé àrè fẹ́lẹ̀.
fún Ìlú kan ń bẹ ní Ondo State, ká fi orúkọ bò láṣìírí. Èmi àti olúwo mi lájọ lọ dáfá ibẹ̀. Gbélé náà ṣe gbébọn síwájú ta tí mo tẹ òpè ṣáà ṣàfihàn fọ́rí mi dànù lónìí bá èmi ni mo lu kí máa dáfá báyìí. Ohun tí Ifá bá ti wí ni kò wí. Tó bá jẹ́ pé bàbá, tó bá jẹ́ pé Ifá ló rán ẹ wá.
Bóyá lẹ ṣe wá sọ, mo gbádùn yín lọ.
Ifá wọ́n máa to orúkọ ní olúkálukú pẹ̀lú ẹ́ńbílòpù orúkọ pẹ̀lú orúkọ olúkálukú níbẹ̀. Adẹ̀ jẹun tí mo mọ tí mo jẹun re pé adẹ̀ débẹ̀ adẹ̀ dédé Ifá, olúkálukú ló ní kándídéètì tí wọ́n bẹ̀. Wọ́n dẹ̀ korúkọ orúkọ méje sílẹ̀. Adẹ̀ ń lù báyìí. Mo ní àbá ṣé kí mi ṣé a lọ, àbá ṣé a lọ. Adẹ̀ dá báyìí, adẹ̀ dá. Nígbà tó di ẹlẹ́ẹ̀kẹfà, ẹlẹ́ẹ̀keje, nígbà tó ṣe àbọ̀rọ̀ àbọ̀yé o, wọ́n á ní pé káwá rí wọn lẹ́yìn sí ojú ẹsẹ̀ nínú ṣé káwọn sọ̀rọ̀. Gbogbo àwọn tó dẹ̀ wà ń bẹ́ conclude kámẹ́rà lórí olúkálukú, ẹ sọ̀rọ̀ o. A ní Ifá sọ pé eléyìí ẹlẹ́karùn-ún yìí kájọ jáde báyìí, òní Ifá ni ó máa jọba. Ifá sọ pé a ò dẹ̀ rórúkọ.
Kò sórúkọ kankan Lẹ́tà lásán lẹ̀ ń wò.
Kò sórúkọ ń bẹ̀. Là ń wò lẹ̀. Ifá ní ẹnì ló máa jọba. Ifá ní nínú gbogbo àwọn tí wọ́n kọrúkọ lẹ̀ pé òun nìkan ló sì ní ìyá nínú wọn. Pé Ifá sọ pé òun ló sì kéré jù lọ́jọ́ orí nínú wọn. Ifá sọ pé tí wọ́n bá dẹ̀ ti máa rí báyìí, aṣọ funfun náà máa bá lọ́rùn ẹ̀. Nígbà tó máa tu báyìí, àṣẹ ẹni tí gbogbo ìlú ń fẹ́ ni, òun nìkan ló ní ìyá nínú wọn. Nígbà tó ní kán lọ pè wá, jàlámí àlàbá lọ́rùn ẹ̀ àti slippers tó Bẹ́ẹ̀ ni Ifá wí.
Tó jẹ́ white jàlámì.
Lábẹ́ ayé ní Oǹdó ni, lábẹ́ ayé ni, kò ń ṣe mọ́jà gbọ́. Ọ̀rọ̀ tí mo ti ń sọ yẹn, ọ̀rọ̀ ọdún kọjá tẹ̀lé. So tífá Ifá ò wí bí ẹnu akápò lẹ ti máa gbọ́. Kò sọ bẹ́ẹ̀ ni ohun tí Ifá bá ti wí, tó bá ti jẹ́ pé lóòótọ́ ni fara ẹ̀ wá, ohun tí Ifá wí yẹn sọ bí ò ṣẹ lọ́jọ́ yẹn, wọ́n á máa lè bá, ó sì máa padà wá ṣẹ. Ṣùgbọ́n tó bá ti ní doubting mind, ẹni tó bá dẹ̀ ti rí, tó bá ti rí tó ní doubting mind nídìí Ifá, ó ń parọ́ mọ́fá, Ifá náà á máa gé.
Ifá máa gé.
Bẹ́ẹ̀ ni, tí máa ń béèrè ọ̀rọ̀ Ifá, ìwọ Ifá báyìí fo kìíní kan, tí bá dáfá, tí bá bá sọ pé kìíní kan, tí bá rí pé ọ̀rọ̀ yẹn fẹ́ rú mi lójú, máa béèrè lọ́wọ́ Ifá lójú ẹsẹ̀ pé ìwọ Ifá, ṣé òun mi ń ṣeré ni?
Ifá máa mú yẹn ṣeré.
Èmi á bẹ ẹ mọ̀ pé èmi àwọn babaláwo tó mọ̀ mí dáadáa, wọ́n máa sọ èmi máa ń bá fàmì sọ̀rọ̀ bí ènìyàn ni. Mi ò lè ra, màá lọ ra nǹkan bí ọtí bí 100,000, màá rà fún fáwọn ọ̀fà gbà ọkọ̀ mú, màá ní mo nídìí nǹkan lọ́ra, màá ní wọ́n fà ṣe fún mi, kò wá ní ṣe, kò possible. Kò possible láyé. Kẹgbẹ́ mi máa ṣe nǹkan, bá ti sọ fún wa pé wọ́n fà bẹ́ẹ̀ ni náírà kan síbi kankan, ojú gbúdọ̀ tì mí, mẹ́tẹ̀ gbúdọ̀ gbẹ̀yìn dá, mi ò gbúdọ̀ gbẹ̀yìn dá.
Ifá ọdẹ pèsè.
Ayé ẹ̀sìn kí ẹni àkọ́kọ́ ṣáájú mi dá.
Rẹ̀ nígbàgbọ́ lé lórí.
Bẹ́ẹ̀ ni, màá béèrè lọ́wọ́ fá ìwọ fá, tí màá béèrè lọ́wọ́ ìwọ fá. Àwọn bàbá wa sọ pé àfifá dóbò, àfifá dóbò, àfibóbìnrin sùn kì í sì í dó. Ohun ẹnu àwọn bàbá wa nìwọ̀n yẹn. Wọ́n kàn fi ṣe àpèjúwe ọ̀rọ̀ ni o. Ìwọ fá, ibi báyìí ṣé kí n lọ? Ìbàbá ní mọ́ lọ. Tí mo dẹ̀ rí pé ah, ibẹ̀ yẹn ó yẹ kí n lọ. Ìwọ fá, ṣé òun bá mi ṣeré ni? Ṣé kí n má lọ rárá ni? Wà tí bàbá sọ pé má lọ, àmẹyẹ ibi tí bá sọ pé má lọ bẹ̀ o, tí n bá dẹ̀ máa padà gbọ́, á ní ah, babaláwo ni ẹ o. Wọ́n ti ah.
Wọ́n ti rẹ̀ nǹkan lẹ̀. Bàbá, wọ́n ló lè ṣèyàn ní gbafá. Ẹ ti gbọ́ rí.
Ẹni tó bá sọ bẹ́ẹ̀, ó rí sọ, torí ohun ẹnìyẹn náà olòṣì ni. Torí bí mo ṣe wà báyìí, ìran àbámi ẹ̀ ń ṣe olòṣì. Ẹ mọ̀ pé àwọn tó ń sọ bẹ́ẹ̀ yẹn, àwọn kèfèrí náà sọ bẹ́ẹ̀.
Ìsìbò.
Torí pé òye Ifá ò yé wọn, òye Ifá dẹ̀ tún yé wọn, àwọn gan tún ń gbafá yẹn, ṣùgbọ́n torí pé wọn fẹ́ kẹ́ níbọ̀, àwọn tó dẹ̀ jẹ́ máa dédé gbọ́rọ̀ yẹn lẹ́nu wọn, àwọn bíi pásítọ̀, àwọn àbí tí wọ́n ní ẹ̀sìn mìíràn tó jẹ́ ẹ̀sìn àjòjì mìíràn náà sábà máa ń sọ bẹ́ẹ̀, torí wípé tí wọ́n bá ti sọ fún gbogbo yín pé kẹ́ lọ tẹfá, kí ló fẹ́ yá ṣe ní ṣọ́ọ̀ṣì? Kí ló fẹ́ lọ ṣe ní mọ́ṣáláṣí? Kẹ́yìn kan bá sọ fún yín pé Abdulkarim lòún jẹ́ àbí Salama Aleku lòún jẹ́, ẹ bèrè pé kí ni sọ́ọ̀nìmù ẹ̀? Ṣé sọ́ọ̀nìmù ẹ̀ máa jábùdù ni? Ìlọrin, bí Ìlọrin ṣe tóbi tó jẹ́ pé àwọn náà súnmọ́ àlùjọ náà jù tán jìnnà sí náà.
Àwọn bélòbélò.
Àwọn bẹ́ẹ̀ tẹ́ ẹ bá dé agboolé kankan bẹ́ẹ̀, ẹ ò lè ní kankan kó sọ pé sọ́ọ̀nìmù o, kó ní Abdulkarim ni. Bí ká gbọ́ Aláwọdé, Àjàrí, ẹ ò lè gbọ́ sọ́ọ̀nìmù Muslim nínú orúkọ wọn. Àwọn fúnra wọn náà mọ bí ti orúkọ tó sọ̀rọ̀ àwọn. Orúkọ wọn yẹn, orúkọ bàbá wọn yẹn, agboolé wọn yẹn kò ní yí padà láíláí. Fúnra wọn náà máa sọ̀rọ̀ àwọn ní orúkọ fẹ́ sọ̀rọ̀ rẹ, Kàmọ̀rùdín ló fẹ́ jẹ́, ṣùgbọ́n orúkọ agboolé wọn yẹn, ọjọ́ tí mo lọ níbi ilé mo ṣe ń wo agboolé ẹlòmíì, máa tún pé agboolé láíláí lélẹ́yìí.
Tó ti wà tipẹ́tipẹ́.
Ẹ kò ní yí padà. So nígbà tí when you want to force someone to do what you want, nǹkan tẹ́ ẹ bá mọ̀ láti fi tán náà lẹ máa sọ fún. So bí mo ṣe wà, tẹ́ nǹkan bá sọ fún mi pé ẹ olòṣì ló ń ṣe fá, màá ní mo ti gbọ́ ni. Tẹ́lẹ̀ máa gbé àwọn tí kádàrá wọn ò dáa ni wọ́n ṣe fá, màá ní mo ti gbọ́ ni. Àwọn tí wọn ò lè lọ soríire ni wọ́n ṣe fá, màá ní mo ti gbọ́ ni. Ṣùgbọ́n mo mọ̀ pé ifá mi ó ń jẹ́ kémi ó soríire. Kò dẹ̀ sí ní tí mo sọ pé ìwọ fá ẹ̀ẹ́dẹ̀ lè ifá ò lè kùgìrì kẹ́ pa mí ní kékeré, torí ifá tó bá pa akápò rẹ̀ jẹ, ó dẹ́kun ẹran jíjẹ ni o.
Ifá tó bá pa apákò rẹ̀ jẹ.
Ó ti dẹ́kun ẹran ní jíjẹ ni. Nígbà tí ẹ pè mí báyìí, babaláwo dé, ó yá ojú o, ifá kí ni ifá gbà? Ifá gbé ewúrẹ́ o, ẹ wá fún mi lówó. Mo wá lọ rí ewúrẹ́ yẹn, mi ò tán fá. Mo wá lọ rí ewúrẹ́ yẹn, mo wá pa sí fá. Kí ni inú fá ṣe? Inú àmà dùn ní pé kò fi ya. Babaláwo kan wà kí àwòrán kẹsà jẹ nímọ̀ rẹ̀.
Ó ti sósùn.
Ó ní à bí wọ́n bá rí à bí wọ́n bá mú ẹ bá ní ewu ọ̀hún paràn. Agbowó wa náà ṣé ẹ mọ̀ pé àwọn bàbá adé sọ Tí ẹ̀jẹ̀ bá ti balẹ̀, gbogbo ibi adẹ̀rọ̀ ni.
Agbowó wa náà.
Ṣẹ̀rí àwọn spirit kan máa ń wọlé, tá máa ń rìn káàkiri, tá bá jẹ́ pé wọ́n bá ti dé ilé èèyàn báyìí, wọ́n á rí i pé ẹ̀jẹ̀ wà ńlẹ̀, wọ́n á dẹ̀ padà. Ẹ torí pé wọ́n rí i pé ẹ̀rọ wà ń bẹ̀. Wọ́n rí i pé ẹ̀rọ wà ní ibẹ̀.
Pàtàkì ètùtù gangan nù.
Nìyẹn pé ẹ̀jẹ̀ balẹ̀ o, ibi dẹ̀ ti dẹ̀rọ̀ nìyẹn. Ẹ̀rọ tó yẹ kó pa sórí fá, ó wá kó lọ sọ́jà lọ tà á. Àwọn kan ṣe bẹ́ẹ̀ lóòótọ́ tí mo ti gbọ́ rí o. Ẹ bẹ́ẹ̀ ṣe sọ yẹn pé wọ́n á gba ẹran tán, wọ́n á lọ gbé fún mèsúyà. Mo ń gbé ajá tí máa pàjá ògùn bíbí àmọ́ àpò àwọn èèyàn níta, wọ́n á gbé lọ, wọ́n á lọ jẹ́. Ẹlòmíì àtúgbò lọ bí wọ́n tún ní lọ tà fáwọn ẹlẹ́mu. Mo ní ọ́ṣìtà òun ló kógun ẹni yẹn lọ. Ó kógun ẹni yẹn lọ ni. Ẹ mọ̀ pé tí wọ́n ń jẹ ẹrú àwọn tí wọ́n ń ṣe sàárà ní mọ́ṣáláṣí wọn yẹn, ètùtù náà ni wọ́n ń ṣe. Ètùtù ni.
Òun náà ń pè ní sàárà.
Systematically ètùtù ni. Wọ́n ní à ń kí sàárà, à ń ṣe kinní kan.
Wọ́n máa fọ́n gbàdo.
Èdè ìlú onílùú ni.
Wọ́n máa fọ́n dáwà.
Ètùtù náà ń ṣe.
Wọ́n ní yá apín gàrí fún wọn, apín ráìsì fún wọn, apín mọ́sà fún wọn, túwó fún wọn. Ètìtù ni wọ́n ṣe, apín owó fún wọn, ètìtù ní gbogbo ẹ̀. So ẹni tó pa ẹran tó fi bọ Ògún, tó pa kí ní ẹ̀ tó fi nǹkan tó yẹ kán pín àwọn tó bá àwọn aláìní mi lè dé. Àwọn kan tẹ nílé rẹ̀ àdìbò, àwọn kan tẹ wà tó yẹ pé mi ò rí, mi ò mọ family Genesis wò rí. Tábà ti ń bọ̀ báyìí àti mọ̀ pé inú wọn á fún ẹlòmíì ga sí fírísà. Bàbá, mo ti mú tẹ ẹran yìí o, mú a lọ. Torí bọ́ mélòó lẹ́nu yẹn fẹ́ jẹ sọ́nu, fẹ́ jẹran para ẹ̀ ní ẹran kàkẹ́ tó bá dẹ̀kẹ́ tó bàjẹ́, ẹ̀ṣẹ̀ tún ni. Torí pé o waste ẹ̀. Àwọn kan dẹ̀ wà ní tí wọ́n wà nínú ìpọ́njú tí wọ́n nílò ẹ̀. Ẹ wá fún wọn, ẹ wá mú jẹ ọ̀sọ́sùgbó wọn ní ẹran yẹn ti bàjẹ́ lọ sọ sórí àtìtàn ìyẹn ò dáa.
Lára àwọn nǹkan kan tí máa ń bá àwọn èèyàn lẹ́rù, bàbá, torí ètò yóò ní fẹ́ parí ńsìn, lára àwọn nǹkan tó máa ń bá àwọn èèyàn lẹ́rù, pàápàá obìnrin, bàbá yóò wá so yóò wá dáfá lọ́dọ̀ babaláwo. Tí babaláwo bá ti wá rí i pé arẹwà ni, ọ̀pọ̀lọpọ̀ babaláwo máa ń gba ìyàwó, yóò gba kọ́sítọ́mù ẹ̀, yóò fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó. Ṣé ẹ ti gbọ́rú ẹ̀ rí?
Ó wà tẹ́lómi bá sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n nínú ọ̀dọ̀ wa báyìí, wọ́n ṣe fi kọ́ àwa níbi tí mo ti kọ́fá, kódà kò ṣàṣà ní bí mo ṣe wà, èmi náà fẹ́ràn obìnrin o.
Bí tí mo fẹ́ yẹ torí sì ti
ṣùgbọ́n ẹ jẹ́ kí ẹ la lọ́rọ̀. Kò sí bí obìnrin ṣe lè rẹwà tó láyé, ohun tó bá ti lè mú déwájú ẹ kó dáfá fún, ẹ̀tọ́ ẹ̀ ò gbọ́dọ̀ kọnu sí mọ́ láyé. Kódà bí mo ṣe wà yìí, ìyàwó tí mo fẹ́ sílé, ìyàwó kan ni mo ní o, mẹ́ni ìyàwó méjì o. Kí n tó fẹ́ yàwó mi sílé, school kan lájọ lọ, institution kan lájọ lọ. Tó bá ní nǹkan ṣe báyìí o, mà ní lọ bá babaláwo mi, tó bá ti dọ́dọ̀ ẹ̀ pè mí. Ohun tí ó bá ti ní ó fẹ́ ṣe, tí ó bá ti mọ̀, màá kọ abá ẹ̀ ṣe. Òun náà dẹ̀ tún láwọn àbúrò tó jẹ́ pé babaláwo ni wọ́n. Tó bá ti gbé àbúrò bá pè, máa ní wá nǹkan báyìí bá ń bá ṣe. Torí pé kóun jẹ obìnrin ní àlè gan, òun fi ṣe girlfriend àbí woman friend, tó bá ti di pé ó sọ pé àwúrẹ́ lélẹ̀ tó tọ́ sọ́wọ́, tó wá tọ́ sọ́wọ́ ẹ̀, tó gbà tó lò ó, tó bá dọjọ́ wájú tó bímọ fún ẹ, àbí tí nǹkan bá ṣẹlẹ̀, tí ìjà bá wá dé, tẹ́ bá ṣe á ní olórí burúkú ẹ̀, ìjọ tó ń délé ẹ̀ tó ti gbọ̀n nǹkan sóun lọ́wọ́ lòun ò ti mọ nǹkan tó ń ṣe mọ́. Oògùn ló fi fẹ́ òun, òun ló dẹ̀ ba orúkọ babaláwo jẹ́ jù láyé. So bí wọ́n ṣe fi kọ́ àwa nídìí Ifá, kò sí bóbìnrin yẹn ṣe lè rẹwà tó láyé, kò sí bó ṣe lè lówó ẹ̀ tó láyé, ohun tó bá ti lè mú tí èdì bá ti dì í tó wá sọ́dọ̀ ẹ̀ tó náà fẹ́ dáfá, ò gbúdọ̀ kọnu sí mọ́ láyé.
Tó bá kọjú sí nǹkan, kí ni ó ṣẹlẹ̀?
Èmi ò ẹlòmí lè kọnu sí ẹlòmí, á máa sọ fún pé Ifá ní pé kóun ó bá sùn, a máa fi fa parọ́ pé Ifá kóun bá sùn.
Pé kò ń gbà ló ń di.
Ẹ kóun gbàdúrà díẹ̀, ẹni ní Ifá ní kóun fi kìnnì kan bá sùn. Ẹni tó bá sọ bẹ́ẹ̀, orí babaláwo yẹn ti dàrú.
Àwọn pásítọ̀ mi àtó máa sọ ọ́, bàbá.
Pásítọ̀ tẹ wà nílùú tí mo wà tó sọ bẹ́ẹ̀ fún wọn bèrè nǹkan tí ó jẹ́ ọmọ nílé wa.
Àwọn kọ̀ọ̀kan àbí kíní yẹn
Ó ní ẹ̀mí mímọ́ sọ pé ṣé babaláwo ojú Olódùmarè ti bá sùn rí? Ẹni ẹ̀ náà máa ń tàn ó ní mo ti bá òun sùn rí, ọmọ tó jẹ́ pé bí àbúrò mi ni ó jẹ́. Ó wá ní ó ní ẹ̀mí mímọ́ sọ fóun pé babaláwo ojú ti lo àìsìkí ẹ̀ o, ó ti lo gbogbo àìsìkí ẹ̀. Ọmọ yẹn wá ní pé gbogbo ẹ̀ lọmọ yẹn wá record. Ó ní ṣùgbọ́n ẹ̀mí mímọ́ sọ pé kóun àti ẹjọjọ wà nínú yàrá, kóun fi okó ẹ̀mí mímọ́ bá sùn.
Kó n fi ti wọlé.
Ẹ bó ṣe sọ fún ẹ, mo jẹ́ kó record ẹ̀.
Wọlé.
Mo wá pe ẹni yẹn, mo ní kó fún mi nọ́mbà, mo wá pè é, mo ní ẹ̀ lóo, mo fẹ́ rí yẹn wá. Ẹ mo ní kó wá sílé mi bí ó wá síbí.
Ìyẹn pásítọ̀?
Ẹ bẹ́ẹ̀ ni.
Lọ́ba dé.
Ó bá débi lálẹ́ gbọ́dọ̀ bó ṣe débi, mo ní ẹ̀lẹ́ o, mo ní sẹ́mo lágbájá ó nù, mo ní ẹ sọ pé mo ti lo àsìkí ẹ, pé mo ti bá sùn. Mo ní ọmọ yẹn náà sọ pé bẹ́ẹ̀ ni. Ó ní rárá o. Mo ní ẹ sọ pé ẹ fẹ́ fi okó ẹ̀mí mi bá sùn. Mo ní báwo lókó ẹ̀mí mi ṣe rí pé ẹ fẹ́ fi bá sùn kí gbogbo lílò tí mo lò yẹn kó lè kúrò lára ẹ̀? Ó lóun ò sọ bẹ́ẹ̀ o, ó ṣe kíníkan kíníkan. Bọ́n máa ṣe jáde síta láti inú yàrá bí tí mo fi sí nìyẹn.
Wọ́n fún wa.
Ó jáde sí ni, ẹ sọ bẹ́ẹ̀ àbẹ́ ẹ sọ bẹ́ẹ̀. Ó ní ẹ jẹ́ ká gbàgbé lórí ẹ̀, ká kúrò lórí ẹ̀, kí ẹ̀mí mímọ́ kíní kan nǹkan pé ó dàbí eléyìí tí ń sín. So àárín wọn ló pọ̀ sí jù. Tábà lẹ́lòmí tó ní orí òkè kan lòun mọ́mọ́ kan lọ sí ẹlẹ́ṣẹ̀ kíní kan, wọn lọ bá wọn sùn, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ bá wọn sùn lórí òkè.
Obìnrin kan wá sọ́dọ̀ mi, kọ́sọ́mà ni mo ní kó gbà nígbà tó ní kíní kan ṣẹlẹ̀ pé ọṣẹ ni mo fún mẹ́, mi ò wo ènìyàn ọṣẹ òun gan, ọ̀fẹ́ ni mo fún gbà mú lọ sílé rẹ̀. Ó ní bàbá alẹ́ fún mi nìkan yìí, ìkànnì dẹ̀ sọ́ọ̀f. Ó ní òun lọ sórí òkè, ó dárúkọ òkè, òun mọ forúkọ borí òkè òun láti rí. Ó ní òun débẹ̀, ó ní lòun fẹ́ lọ tọ̀ báyìí, lòun rí pásítọ̀ tó ń bá ẹni tó wá sórí òkè òṣè tó ń bá sùn ní ìdájí. Ó ní bó ṣe sọ pé ó ní wá pè òun padà, ó náà sọ pé nǹkan tó ń rí yẹn, kí lòun rí? Ó náà sọ pé òun rí nǹkan, ó náà sọ pé òun rí nǹkan. Ó náà wá sọ pé ẹ bọ́n ṣe máa ń ṣe nìyẹn lórí òkè, pé gbogbo àwọn àrùlàgbà tó wà lórí òkè yìí, pé.
Gbogbo wọn ló lálẹ́ o, pé tí wọ́n bá fẹ́ báyẹn sùn, wọ́n á gbé kúrò ní Èkìtì níbẹ̀ yẹn, wọ́n á gbé lọ sí Adó Èkìtì. Pé ó ti dùn, ó ní wọ́n sọ fún pásítọ̀ yẹn lójú ẹsẹ̀ pé òun lóyún sínú.
Ó mà láàyè lè bá sùn.
Nǹkan má bá sùn, ó ní ọjọ́ kejì lòun pa lòun kó bàtà òun tóun sá lọ kó mbẹ. Ṣùgbọ́n gbogbo nǹkan babaláwo, ẹ wo, tí a bá wá rí àwọn tí wọ́n ṣe rí rédèrè yẹn nínú Ifá, tí a bá lọ tọ̀ wọ́n dáadáa, àwọn tó jẹ́ pé wọ́n sá kúrò ní ṣọ́ọ̀ṣì tí wọ́n padà wá di tẹ́ni wọ́n á di babaláwo ọ̀sán gangan.
Àbí OPC sọ mí di babaláwo.
Àbí OPC sọ mí di babaláwo, àbí Ògbóni sọ mí di babaláwo. Àwọn ní ẹ máa rí tó máa ṣe bẹ́ẹ̀ yẹn o.
Tó bá jẹ́ babaláwo gidi kò ní í ṣe.
Láyé láyé, torí Ifá máa padà bàjá sí. Bẹ́ẹ̀ ni ó lè rí. Mo sọ ẹ mọ̀ pé wọ́n ní kéèyàn kọ́kọ́ búra ẹ̀ kó tó bú ẹni lẹ́ni. Èmi náà fẹ́ràn obìnrin o níwọ̀n bá tèmi.
Ṣùgbọ́n rẹ̀ bí pé ẹ̀kan láìkẹ́ ẹ̀kan kí.
Ṣó ti yé báyìí? Ṣùgbọ́n tí mo bá dé ta, tí mo bá kọnu sóbìnrin, kó tó mọ̀ pé babaláwo ni mí. Apẹ́.
Bíi ti bò.
Nígbà tó yẹ pé ṣé mo fẹ́ máa wà sọ́rí wà sọ́run àká ni tí máa fi òde fa ẹlòmíì, òde ọrùn ẹ̀ tó 3 million eléyìí.
Tó tò sọ́rùn.
Tá tò sórí, tá tò sọ́rùn, bẹ́ẹ̀ ní èjì ògbè létí ẹ̀.
Ọmọ.
Ìrà ló máa sọ. Tó ẹlòmíì máa rí i, tó bá rí bí young boy nígbà tó rí ìta tó ṣe tẹ approach ẹ̀, talk to her very well, tẹ́jọjọ́ sọ̀rọ̀ dáadáa. Tó bá tún sọ fún ẹ pé àṣẹ babaláwo ni ẹni, wà á kọ́kọ́ jẹ́ kó máa yé, torí òfu àgbà ní pariwo. Ó bí ẹ̀sán tó bá kọ́kọ́ sọ pé babaláwo ni ẹ wọ̀ gan kọ̀ṣì kọ̀ọ̀kan lè máa sọ pé akéde kan, ah, dáàdì wa ló ń ṣe babaláwo. Tó bá wá délẹ̀ tán lámọ̀ pé ẹ babaláwo lélẹ́yìí o. Ó approach ẹ̀ normally ní gbòòrò lẹ́yìn ni ẹ wá ṣe pé torí wá wá sílẹ̀ kó wá lo advantage bẹ́ẹ̀ wá dábàá nílẹ̀ pé wá ifá ní ká máa tì nǹkan bọ́ra wa lára, ẹni ẹ máa parun.
Ó ní ìfọwọ́ kankan kan sáfi ti wọlé.
Ẹni òun fẹ́ oko ikú ló lọ sí ni. Ẹ ń fẹ́ para ẹ nìyẹn. Ṣùgbọ́n bá sọ̀rọ̀ lágbájá, já fẹ́ra o, já máa jọ ṣeré o, já máa ṣọ̀rẹ́ o.
Ẹ̀yin nìkan babaláwo àkọ́kọ́ tí màá ti kọ́kọ́ rí tó fẹ́ ìyàwó kan.
Ẹ mọ̀ pé olúkálukú ló ní mission nínú fábà. Ifá tó bí mi, ọ̀yẹ̀kú méjì ló bí mi. Mo lè fẹ́ obìnrin 16.
16. 16 jẹ́ 16.
16. Ẹ bí fá ṣe sọ sódà pé wọ́n á ní ẹja fi ilẹ̀ ẹ wo kólúkálukú gbọ́ tọmọ ẹ, ẹja fi ilẹ̀ ẹ̀mí ẹ̀gán afẹ́gùn. Ṣùgbọ́n bí mo ṣe wà báyìí, mo kàwé níwọ̀nba díẹ̀. Now mi ò dẹ̀ tí ní kẹtẹ́ ẹgbẹ́ torí ẹlòmíì babaláwo kan sọ fún mi lọ́jọ́ kan nígbà tí mo ní à ìyàwó ẹ̀ ṣe méjì, ìyàwó mẹ́ta, mo ní gbogbo ilẹ̀ ti là, ẹni tó là ló ń fẹ́ ìyàwó méjì, ọkàn yín ti balẹ̀ fi fẹ́ ìyàwó méjì. Ó ní irọ́ ni mo pa, mo ti ra mọ́tò kìíní, ó ra mọ́tò kejì, ó ra mọ́tò, mo ti kọ́lé, ó dẹ̀ ní ọkàn rẹ̀ ti balẹ̀, òun gan tí ń gbélé mi rẹ̀ ti, mo ní ọkàn rẹ̀ balẹ̀ ni, torí pé ẹgbẹ́ mi, àwọn ẹgbẹ́ mi kan wà tó jẹ́ pé wọ́n ti ní gbogbo ohun tán fẹ́ ní, èmi gan ò tí ì ní. So wọn ní ọkàn rẹ̀ bá tó ẹ bá fún, tẹ bá yẹ pé ₦100 lè rí ní gain báyìí, ẹ bá fún ìyàwó yín pé, "My wife, take this ₦100," á wo ibi tó wà, á gbà á, á gbà á. Ọjọ́ tí ìyàwó rẹ bá ti pé méjì, tó bá fún ₦100, á sọ fún ẹ pé ó ní kéré o, wá sí o, ọlẹ ọyẹ fẹ́ ìyàwó méjì, wàhálà ti dé.
Ṣùgbọ́n tó lọ bá bless yín dáadáa, ẹ̀fẹ̀ sí.
Mo sì kì í ṣe pé tọ́lọ́ bá bless mi dára ṣé mo sì máa fẹ́ ìyàwó, ṣùgbọ́n ọmọ mi á ti dé ibì kan tí màá sọ pé Ọlọ́run mo dúpẹ́ ọbí.
Apẹ̀tẹ̀bí mọ̀ ń gbọ́n ta.
Ìyàwó mi mọ̀.
Apẹ̀tẹ̀bí mọ̀ ń gbọ́n ta.
Ṣùgbọ́n ọmọ á ti débi tí màá sọ pé, "Ah, Olódùmarè, mo dúpẹ́ ibi táwọn ọmọ yìí wà yìí."
Kì í ṣe pé.
Láyé Tinubu kó ẹ gbogbo ọ̀nà nǹkan ẹ̀ẹ̀kan ìgò ẹ̀jẹ̀ mẹ́ta ti lọ.
Babaláwo ìṣògùn owó.
Babaláwo kì í ṣoògùn owó.
Àwọn kan wá ń parọ́ owó mọ́ babaláwo, wọ́n ní ṣògùn owó.
Ẹ àwọn tẹ níjọ́ tẹ ti ṣèbí tẹlifíṣàn ni ẹ̀ ń ṣe yìí. Níjọ́ tẹ ti ń gbé tán pé a rí babaláwo gbójú babaláwo kan, a bá orí èèyàn lọ́wọ́ ẹ̀, a bá ẹsẹ̀ èèyàn lọ́wọ́ ẹ̀. Babaláwo mélòó lẹ ti gbọ́ tán dárúkọ tán ní pé ifá kìíní kan àdùgà níyù lẹ máa gbọ́, àbí babaláwo tí a rí babaláwo yìí ò gbójú babaláwo Àbùtù Fatai Kamorudeen, mi ò gbọ́ ifá kìíní kan rí wọn borí èèyàn lọ́wọ́ ẹ̀. Tí èèyàn bá sọ fún yín pé òun fẹ́ ṣe oògùn owó fún yín, ẹ kọ́kọ́ wù ẹni pé kí ló dé tó ṣe fọ́mọ ẹ̀, ọmọ tó bí ṣe bó ṣe fẹ́ kétò òṣì ní, kí ló dé tó ṣe oògùn owó fún? Ṣùgbọ́n ègbè ifá wà.
Kí náà pèlè gbèfà?
Ègbè ifá ẹ ṣe ibi Yorùbá ní kí náà pè ní ègbè, kí nǹkan ó gbé èèyàn. Ah, orí ẹran lórí ifá o, orí ẹran rèé, ẹ wo orí ẹkùn sí, ẹ wo orí àkàlà sí, ẹ wo odidi gún sí, kẹ wéwé ifá, kẹ kólé lórí, ẹ jó, ẹ lọ, ẹ tẹ̀ nífá, ẹ pàgùntàn sí, ẹ máa lò ó, ifá yà á gbé ẹ, wàá dẹ̀ máa lò ó.
Ṣé bọ́ ní babaláwo ìṣoògùn?
Babaláwo ìṣoògùn.
Kí ni mo sọ? Mo ní wọ́n lọ, wọ́n tẹ nífá.
Wọ́n tẹ̀ nífá ni. Sẹ́yìn mọ́ sóògùn? Èyí mọ́ sóògùn.
Gbogbo ẹ̀ nífá ní Ọ̀rúnmìlà ló ní gbogbo ẹ̀. Mo béèrè question kan lọ́wọ́ yín lẹ́ẹ̀kan, mo ní ẹ lábúrò, àbúrò yẹn wọ́n wá bí nígbà tẹ́ ti wọ 40 years, wọ́n wá bí ọmọ ọdún 6. Wọ́n wá ní pé òun rà kan àti dádì òun gbé òun, dádì wọn, dádì yín òun gbé, ó ṣe gbogbo ẹ̀. Ṣé gbogbo ohun tó rí yẹn ẹ̀yin ò ti rí tẹ́lẹ̀?
Mo ti rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o.
Ẹ kàn wò pé wọ́n ló ń lè ṣe máa ṣe. Tẹ́ bá sọ pé àbúbá mi kó kí ní ọ̀rẹ́ ni, wọ́n bí ya ẹ̀dá kó wá ni.
Nǹkan tá ìsọ ni wípé èmi rò pé babaláwo ètùtù nìkan náà wà fún.
Ẹ máa gbọ́ mi. Ọ̀rúnmìlà òun náà ní í dáfá, òun náà ní í ṣe àkóṣe ifá. Àkóṣe ifá yẹn òun ni àwọn kan sọ ni wọ́n pẹ́ lára ẹ̀ tí wọ́n sọ dóògùn. Ṣèbí àkóṣe ifá ewé ni wọ́n fi ń ṣe, orí ẹran, orí kìnìún, orí ìkòkò, orí ẹkùn, abo adìyẹ, ẹyẹ òwìwí, gbogbo rẹ̀ lùi nínú kòkò, ẹjáwé ire, ẹwé tẹ̀tẹ̀báláyé, ẹkọlẹ lórí, ẹtẹ̀ nífa ìrù ẹkùn, ẹyà ìpè fásí. Wọ́n wá pè fásí, wọ́n tẹ̀ nífa, wọ́n pè fásí. Tẹ́ bá ṣe oògùn 1 million sílẹ̀ báyìí, tẹ́ bá gbé sílẹ̀ báyìí, tẹ́ bá pẹ̀yìn dà, tẹ́ bá débẹ̀, àjẹ́ ti lè ba gbogbo ẹ̀jẹ̀ kó má ṣiṣẹ́ mọ́. Ṣùgbọ́n ifá tó ṣe sílẹ̀, tó jó sílẹ̀ yẹn, ó wá tẹ̀ nífa báyìí, ó ṣe gbogbo ẹ̀, tájẹ́ bá débẹ̀, tó bá ti lè fojú kan fá mẹ́rin báyìí, ó máa padà síbi tó ti ń bọ̀ ni.
Ajé ò fẹ́ràn fa.
Òun àti Ọ̀rúnmìlà ẹ̀múlẹ̀ ní gbogbo wọn. Ẹbọ tí Ọ̀rúnmìlà rú yẹn, ta ló rú fún?
Àwọn náà ni.
Ṣé òfin àlọ́fẹ́ jẹ ni? Èbí àjẹ́ ló fẹ́ gbé fún.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ bàbá báyìí, ó ti jẹ́ kí n mọ̀ wípé èmi máa ń rò pé bóyá ìyàtọ̀ wà láàrin babaláwo, oníṣègùn àtàdáhùnṣe ni.
Ẹ máa gbọ́ mi, ìyàtọ̀ wà ń bẹ dáadáa. Ṣé ẹ rí adáhunṣe, àkàndá náà làwọn náà, ṣùgbọ́n ọmọ ọ̀sán yìí náà sì ni wọ́n.
Àwọn adáhunṣe.
Ṣẹ́gbọ́n báyìí, àwọn náà ni oníṣègùn. Ṣó ti yé báyìí? Adáhunṣe ni pé yíù ó lọ nǹkan yìí, ìgbà mi ẹlòmíì lè wà tó yẹ pé òun mo ṣe sọ pé nílé yìí wà lè ṣògùn náà ṣe ń bẹ̀. Nǹkan mi ẹ lè dédé ṣe kó jẹ́ pé nǹkan ẹ̀yà ògùn ni ẹ kàn máa ṣáà pé ah ah, bó ló ti lọ́pọlọ yẹn. Ẹ̀rọ ọmọ kékeré tó dúró ọmọ ẹ̀ báyìí, adédé lọ sóko, adédé pa túùkù wálé. Ẹgbẹ́ àbárẹ̀ gan adókò ayé túùkù gan abẹ́lugbó.
Abẹ́lugbó.
Wọ́n wá ní pé ọmọ yẹn wá ní ọmọ ògùn ni. Ṣé ń bá báyìí? Kíní kan wà tí wọ́n ń pè nínú Ifá, wọ́n ń pè ní ìràwọ̀ ọ̀dá.
Ìràwọ̀ ọ̀dá.
Ìràwọ̀ ọ̀dá nínú Ifá. Àwọn yẹn ni irú ẹni tó yẹ pé wọ́n ti ṣe Ifá níran wọn rí, tí wọ́n ń ṣe Ifá yẹn tó jẹ́ pé nígbà tó wá bí kò gbọ́njúmọ́ Ifá yẹn o, ṣùgbọ́n Ifá yẹn ń rò ó. So ìgbà míì ó lè dédé sọ̀rọ̀, nǹkan yẹn máa bà bẹ́ẹ̀ ni. So bẹ́ẹ̀ ni ṣe lè ka adáhùn ṣe sí òun fúnra ló dá ló ní nǹkan yìí. Ó ṣe ó yẹ yí báyìí, ó wá sí ọ̀dọ̀ ẹ̀, ó wá, ó dẹ̀ rí, ó dẹ̀ ṣe, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Oníṣègùn a ti mọ̀ pé wọ́n specialize lórí pé ìṣe oògùn ni wọ́n. Gbogbo àwọn méjèèjì yẹn ọmọ ọ̀sán yìí sì ni wọ́n. Babaláwo, ẹni tí ó bá lórí awo, ó bá lórí ṣègùn, ó bá lórí nǹkan kan.
Ṣé babaláwo ju oníṣègùn?
Ẹgbẹ́ orí ọmọdé. Tí oníṣègùn bá gbé ògùn dání báyìí, tí tó bá pe fásitì rẹ̀ pé ah ah, orúkọ báyìí ni ewé yìí jẹ́, orúkọ báyìí nìkan ẹ mọ̀ bí mọ̀ràn ni kàn pé ní kéèyàn mọ̀ jẹ́.
Kò ní ṣiṣẹ́.
Àwọn ọgbẹ́ dání ni àtíkè Ọ̀rúnmìlà pé wọ́n ti dà àtíkè nìyẹn, kò ṣiṣẹ́ mọ́.
Kò ṣiṣẹ́ mọ́nu, ó ti dẹ́bu.
Wasted nìyẹn, ó ti dẹ́bu lè Ẹlòmíì àwọn fẹ́ láìbu, ó ti láìbu dànù nínú.
Ó ti dòbu. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ kọ́ṣẹ́ ìṣègùn lọ́tọ̀ ni.
Ó lè kọ́fá kò mọ̀ mọ̀ ìṣègùn, ṣùgbọ́n ó lè kọ́ ìṣègùn kò mọ̀ fá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Tó ti yé báyìí? Ó lè kọ́fá kò mọ̀ mọ̀ ìṣègùn. Ṣàgbọ́n? Ṣùgbọ́n ó lè kọ́ ìṣègùn kò mọ̀ fá.
Torí tí a bá wò dáadáa, àwọn oníṣègùn míì wọ́n á máa da nǹkan tí wọ́n ń pè ní ẹ̀ǹdínlógún.
Ṣẹ́rí, gbogbo ẹni tẹ́ bá ti rí tó bá ti ń da ẹ̀rìndínlógún, tó bá ti jọ́kùnrin, Ó lè ní.
Ọ̀lẹ ni. Bí ibo wọ́n mọ̀ lọ́rẹ̀ tó ń dẹ́ǹdínlógún tí wọ́n sì kífá fún yín.
Mo ní Ìrọ̀lẹ́ jẹ́ ìrọ̀lẹ́ pa, irọ́ ló ń pa. Ṣàgbọ́n mi?
Ẹ̀ǹdínlógún ní ọmọdé ọ̀rẹ́ mi mọ̀ ni.
Ẹ jẹ́ ń bá yín sọ̀rọ̀.
Mo gbádùn yín lọ, bàbá.
Nínú Ifá, obìnrin Ọ̀rúnmìlà lọ̀rúnmìlà kó 16 fún tó gbà.
Apẹ̀tẹ̀bí.
Ó dẹ̀ kó fún nígbà nítorí Ọ̀rúnmìlà ń lọ sájò. Àwọn ọmọ ẹranko wá ń dáfá lọ́dọ̀ Ọ̀rúnmìlà. Tó bá ti ń lọ, tó bá ti ń jáde, Ọ̀rúnmìlà wá sọ pé apá òkè ní kẹ́ yà sílé ní o. A ní ká má yà sápá àṣàlẹ̀. Tọ́dẹ bá wá ti wá dáfá lọ́dọ̀ Ọ̀rúnmìlà náà, Ọ̀rúnmìlà sọ pé ah, Apá ìsàlẹ̀ ní kẹ́ yà sí o, ẹ má yà sápá òkè o. Ṣé mọ̀ pé ó ti jàre àwọn méjèèjì bẹ́ẹ̀? Àwọn ẹranko àgbà bíi àwọn ọ̀dẹ́ àgbà bíi ọmọ ẹranko tí ò bá ti wá rúbọ tó kọ etí ọ̀gbọ́n ẹ̀sùn tí fáwí yẹn àgbà wọ òsì, àwọn ni ọdẹ apá. Ọ̀rúnmìlà wá lọ sí àjò, ó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ ẹranko máa wá wá dáfá, ó mọ̀ pé àwọn ọmọdé máa wá dáfá, ó wá kó pé ìwọ ìyàwó wọn o, gbà 16 yìí o, tí wọ́n bá ti dé o, tí wọ́n bá ti dé kó kan ìpọ̀nrí wọn o dá. Ó ní kí lòun aṣọ tóun bá dá, ó ní Ọ̀rúnmìlà wá fọwọ́ ra ku ẹ̀. Ihun kó bá ti aṣọ kan rẹ̀ yìí ò ní kéwu sí wọn. So kò sẹ́ni tó máa dá 16 láyé, ohun tó bá ti wá síkù wọn náà sọ.
Bíi ti bò.
Ẹ inú lásán náà ń lò, olójẹ́ ká ẹlòmíì àlọ́ wẹ̀jú, ẹlòmíì àlọ́ lo mọ̀, kò sí fáfẹ́ǹkì o, fẹ́ẹ̀kì ló ń jẹ́ bẹ́ẹ̀ o.
16.
Ẹnu mi ṣé o fẹ́ dá 16 sílẹ̀ báyìí, ẹlòmíì àní ọ̀bàrà, àní ọ̀bàrà kìíní kan. Ṣé nígbà tí èèyàn dá kìíní 16 sílẹ̀, kìíní 8 sílẹ̀, tó wá ní ọ̀bàrà òtúwá, ibo ló ti rí? Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Àdàbí sí àní ogbè àtẹ̀, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ibi tí a ti lè ìyẹn tó lè sọ ogbè àtẹ̀ fún yín lélẹ̀, ọ̀pẹ̀lẹ̀ àti ìkin àbí ẹ̀dá àmúlù nínú òfa.
Ọ̀pẹ̀lẹ̀ ní tẹ̀mú lọ́wọ́ ìbàbà.
Ọ̀pẹ̀lẹ̀ lélẹ̀ báyìí.
Èwo ní kín?
Ìkin òun la máa ń lù yẹn.
Bí èkùrọ́.
Ẹ̀yin lẹ pé bẹ́ẹ̀ o.
Ok, ike ifá. Ike ifá. Bàbá, tẹ bá wà wò dáadáa, ẹ ní ọ̀lẹ làwọn tí ń da.
Ẹ olúkálukú ló fẹ́ jẹun, ṣùgbọ́n mi ẹlòmíì lè máa da báyìí. Obìnrin náà kọ́ fún láti máa da la kò fún pé kó máa da. So tọkùnrin ìjọba ti wá lọkùnrin tó ń da, àdọ́gbọ́n jẹun ni o.
Bọ̀ tẹ bá wà wò dáadáa.
Àdọ́gbọ́n jẹun ni o.
Bàbá, bàbá, ẹ jẹ́ ń gbé yín débẹ̀, ṣé ń gbé yín débẹ̀ bàbá?
Ọ̀.
Ọ̀pẹ̀lẹ̀ tẹ mú lọ́wọ́ ẹ̀ ṣe business ni.
Ṣé kìí ṣe business? Ẹjọ́ tó rọ Ọlọ́run Olódùmarè mo fi bẹ̀rẹ̀.
Business ṣe business.
Tí ò bá kọ, ṣé òun náà ni ẹni tó da yẹn, ṣé kò ní jẹun?
Náà mo bèrè, ṣe business ni.
Ẹni tí ò kọ́fá tó bá ń fi ṣe báyìí tó ṣe báyìí, ṣe mọ̀ pé business ló ń ṣe yẹn, ṣùgbọ́n jìbìtì ló fi ń lù.
Èmi náà béèrè pé ṣé business ni àbí ṣe business?
Kì ways of life ni.
Mo béèrè ni, ṣé business ni fi ń pa ó pata sẹ́nu fá?
Ó pàtà sẹ́nu àkúṣe ẹnu fá sí ẹnu awo.
Ẹnu awo.
Babaláwo yẹn.
A jẹ́ pé business ni.
Ibi tó bá ti ṣe ẹ̀wọ̀n tó lọ ṣọ́ọ̀ṣì yìí gan, wọ́n ní ẹni tó bá ti súnmọ́ pẹpẹ ló ń jèrè pẹpẹ. Àbí ẹ̀ṣẹ̀ máa ṣe sọ nìyẹn. Ọmọ mi fẹ́ sùn.
Ẹ tó bá ti jẹ ní
Pẹpẹ àbí o kọ́fá, wọ́n ní kò kọ́fá kò kọ́ yẹrẹ, ó ń bẹ́ kò kọ́fá kò kọ́ yẹrẹ, ó ń bẹ́ lè rúpin lọ́gbọọgba. So that is why I'm telling you that before you can call yourself a babalawo, o máa undergo certain trainings. So o máa ti wá pè é babaláwo yẹn, ìwọ náà ń túyàn lẹ̀ ni, torí lára owó tó gbà yìí tó fi báyìí ṣe nínú 1,000 tí wọ́n fi dáfà báyìí lálẹ́ bá lè dá, ó ti lè dá lẹ́bàá kí fá sọ pé 1,000 yẹn káyé múra ẹ̀kọ́ àtàkàrà ká fi rúbọ.
Ní 1,000. Ṣùgbọ́n àrídájú ẹ̀ wà pé àwo ló ní.
Ah, ṣé màá fún yín ṣé àmúlàsùn lónìí ni Ifá ló ní àwọn ló ní.
Náà ni mo sọ, mo ní business.
Òun náà là ń sọ, ṣùgbọ́n bó ṣe wá jẹ́ business yìí báyìí, bí advantage disadvantage yẹn ó pọ̀ ju advantage yẹn lọ.
Lọ́nà wo?
Bẹ́ẹ̀ ṣe fi dáfà báyìí nísìn, kí ni yẹn sọ fún ẹnìyẹn kan bẹ̀rẹ̀.
Lọ́nà wo? Lọ́nà wo?
Bó ṣe wà báyìí, bá ṣe dá, ok, ẹ mọ̀ pé ẹni tó ń túyàn sílẹ̀ òun ló lógun jù.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ Ọtúnyàn bí 10 sílẹ̀, ọ̀nìkan ní wárápá, ọ̀nìkan àjẹbà ẹja, ọdẹ bẹ̀rẹ̀ sí fún ọ yágbájágbà, máa mú lọ, máa mú lọ, máa mú lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé o bí àwọn tó dè wọ́n yẹn, ṣé o bí ẹnu rẹ̀ á dùn ni? Ìwọ gan akọ́kọ́ lọ yọ nínú nǹkan yẹn, wàá lọ fi ṣètùtù.
Fún tara tiẹ̀.
Ẹ ní fi rúbọ wémú náà orí ẹ̀ àgbọn ẹ òru là jẹ́ fa gbogbo bùtùbùtù orí ẹ̀ jẹ.
Ṣé wọ́n ti takùn yín rí?
Kò sí baba ẹni tó bá ti sọ pé babaláwo lòun, ẹni tí ò bá ti mọ ayé rí ló ń fi ayé ṣe. Mo ṣe sọ fún yín pé nígbà tẹ bèrè bèrè lẹ́ẹ̀kan pé èèyàn kan ní kò sáyé, mo ní ọ̀dà kó bu ẹ̀kọ́ sápẹ́, kó wá bu àdínlé lórí.
Wá gbé lórí ta.
Wọ́n jẹ́ pásítọ̀ ni o, tó mọ̀ pé pásítọ̀ pé Jésù ń wà nínú yẹn o, kó wá gbé lọ sórí ìta, kó ní o, by the power confide in me o, lórúkọ Jésù o, ẹ̀yin ayé o, ẹ bá òun jà o, kó wá gbé sórí ìta mẹ́ta pé tó bá yẹ pé kó wá mọ̀ bóyá ara pè Jésù rẹ̀ yẹn ọ̀sán gangan lápè ní ewu gbogbo yín tẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni kó bá ti mọ ìyá wèrè dànù àbí kí kankan má ṣe ṣèbí orí ẹ̀ tí ó pé yẹn á pé. So ẹni tí ìjà ò dé bá ló ń pera rẹ̀ ní ọkùnrin. Tí babaláwo tó bá yẹ babaláwo ni, tí wọn ò bá fìsí rí, kì í ṣe babaláwo.
A jẹ́ wípé àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti ẹ̀sìn àbáláyé tó jẹ́ ẹ̀sìn yìí, ewu lẹ̀sìn.
Ẹ̀sìn bàbá wa lẹ̀sìn.
Èwo lẹ̀sìn tó dáa jù?
Ẹ̀sìn ìbílẹ̀ ni.
Lọ́nà wo?
Nítorí pé nǹkan tí wọ́n jẹ bí wa ni. Eléyìí tó kù àyàbá ni.
Kì í ṣe títí.
Kì í ṣe tiwa kọ́, kì í ṣe àwọn wọ́n kàn mú wá, wọ́n dẹ̀ mú wá fún wa. Bẹ́ẹ̀ ṣe sọ fún wa pé Jésù o, Jésù o, ojú ta ni wọ́n ṣe bí nínú wa? Ta ló mọ bí ó ṣe ṣe kékeré? Ta ló mọ ibi tí wọ́n forí ẹ̀ sọlẹ̀ sí? Ibi tí wọ́n sọ pé wọ́n forí ẹ̀ sọlẹ̀ sí yẹn, ojú ta ló ṣe? Ṣùgbọ́n nǹkan yìí, wọ́n ní ìmọ̀lẹ̀ ilé àbárẹ̀ o, èṣù náà ẹbọ níbẹ̀ o, Ègúngún náà ẹbọ nílé àbárẹ̀ o, Ṣàngó náà ẹbọ nílé àbárẹ̀ o, Ọ̀sanyìn náà ẹbọ nílé àbárẹ̀ o, yá bọ́ wàá dẹ̀ débẹ̀, wàá bójúbọ yẹn bẹ̀. Àti ojúbọ ni yóò ọtí parẹ́ níbẹ̀, yóò náà tún ṣe síbẹ̀ ni wàá bá níbẹ̀. Wàá dẹ̀ bọ́ aríbẹ̀. Tí ẹ̀ bá sọ pé kò sí kí ní ẹ sọ fún pé ẹ máa ní èṣù ẹni kó gbé kókó pa kó lọ fẹ́ṣù pé ìwọ èṣù o, ṣàánú mi o, jẹ́ mi ríre o, dọ́kàn balẹ̀ o, jẹ́ ń lọ nínú síwájú kó lọ fún èṣù yẹn ní èkó. Kó tó pé ọjọ́ 7, gbogbo oore tó ń wá yẹn a máa rí.
Tó bá lọ fún èṣù.
Tó bá wá tó fẹ́ ja èṣù yẹn níyàn, kó wá tó má dín pé ìwọ èṣù o, ṣèbí orí ẹ̀kọ́ fẹ́ burú ni, ìwọ èṣù ó yá, ó yá, ó yá, dí pẹ̀lú òun o, dí pẹ̀lú òun o, kó wá bù sórí àgbèjì síbẹ̀.
Ọ̀tá èṣù làdí.
Ẹ̀sà ẹ mọ nǹkan tó pè ní orúkọ ọmọ ìṣòbò, Ṣọyọyọ lórúkọ rẹ̀.
Kí ló lè bà yín lẹ́rù? Tẹ́ẹ̀rì tán wà sọ wípé babaláwo ti sá lọ o. Tẹ́wọ̀ ẹjẹ́ wọn ẹsẹ̀ yín, tẹ́wọ̀ tẹ́nánsì tán lé tán ní ẹ̀ bá yín.
Obìnrin ni.
Lọ́nà wo?
Obìnrin ni. Ọ̀rúnmìlà gan ó ní lẹ́yìn òun fá, ó ní obìnrin nìkan máa mú.
Lọ́nà wo?
Torí pé àwọn ló bí wa.
Ẹ bẹ̀rù obìnrin bẹ́ẹ̀ sọ ẹ̀.
Gidi dọ́run.
Tẹ́wọ̀ tẹ́nánsì ẹ mọ̀ sáré lọ.
Kò sí babaláwo tó bá ti wà tí ò bá ti bẹ̀rù obìnrin, ó ti kú tán.
Ṣó ti ṣẹlẹ̀ sí rí?
Ha.
Gbogbo àwọn èèyàn fẹ́ kẹ́kọ̀ọ́ lára yín ni.
Ìrírí ní àgbà òye. Ṣẹ́gbọ́n báyìí, nǹkan míì tó ṣẹlẹ̀ sí yàn, wọ́n ní àgbà tó jìn sí kòtò, ó kó àwọn ará yòókù lọ́gbọ́n ni.
Ó fi
Ní ohun tá a ti rí, ẹ jẹ́ ń sọ ìtàn kékeré kan fún yín ká tó kọ́ tiẹ̀ ṣọ́ọ̀tì. A gbọ́ pé aya Ọ̀rúnmìlà, aya babaláwo kò gbúdọ̀ ṣe àgbèrè. Ọ̀rọ̀ obìnrin ni mo fẹ́ sọ fún yín o. Ṣẹ́gbọ́n báyìí, tí n bá sọ, mo lè sọ instances ọ̀nà bíi 16 ọ̀tọ̀ọ̀tọ̀.
Nípa ọ̀rọ̀ obìnrin.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí.
Obìnrin wá nítorí wọ́n ní ó dẹ̀ mọ̀ pé babaláwo tó gbọ́fá lọ́kọ òun. Aya afá ò dẹ̀ gbọ́dọ̀ ṣe àgbèrè. A wá lọ síbi tí wọ́n gbé tí ọkọ rẹ̀ gbé fá sí. Ṣé àgbọn báyìí? A wá mú ike kan ní kí n fá ọkọ rẹ̀ báyìí. Ó fẹ́ lọ dókó lọ́dọ̀ àlè ní o. A wá mú ike kan ní kí n fá ọkọ rẹ̀ báyìí. A wá fi sí ojú abẹ́ ẹ̀ báyìí pé ìwọ fá, ìwọ ló kọ́kọ́ bá mi sùn o. A wá dá padà sórí fá ọkọ ẹ̀. A wá lọ. Tí wọ́n bá ti dáfá nínú ilé, Ifá ò ní sọ pé ó ṣàgbè torí ó ti sọ pé Ifá ìwọ ló bá òun sùn. Títí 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 tí ọkọ rẹ̀ wọ́n á dáfá bí bàbá ṣe gbọ́fá tó kò dáfá pé ìyàwó òun ṣàgbèrè torí á tún lọ síbi Ifá, ìwọ fá, ìwọ ló kọ́kọ́ dómi o, ló kọ́kọ́ bá mi sùn o. Ẹjọ́ tẹ́lómi bá wá bá sùn lẹ́yìn ẹ̀ ṣe bẹ́ẹ̀ tó kọ́kọ́ bá sùn ní a máa gbọ́. Tá bá béèrè lọ Ifá sọ pé tá bá ti béèrè wá ní pé Ifá lọkọ rẹ̀, Ifá ló bá ẹ sùn, Ifá lọkọ rẹ̀. Ṣé ẹ ti gbọ́ mi báyìí? Ẹjọ́ ṣé ẹni yẹn ò ti pààyàn? Ṣùgbọ́n nígbà tí Ifá máa gbéṣẹ́ ẹ̀dín, nígbà tí wọ́n máa dábàá tí wọ́n máa bàjá, ojú ara ẹ̀ bẹ́ẹ̀ sì ní yọ ìdin. Ojú ara ẹ̀ bẹ́ẹ̀ sì ní yọ ìdin láìsẹ́ni tó lò ó. Ló ṣẹ̀ṣẹ̀ wá jẹ́wọ́ pé òun ń dókó o, wọ́n ń bá òun sùn o, ṣùgbọ́n òun kọ́kọ́ máa ń sọ pé Ifá ìwọ ló kọ́kọ́ bá mi sùn o. Ṣé ti bẹ́ẹ̀? Ṣé ìyẹn tó bẹ̀rù àbí kò tó bẹ̀rù lóbìnrin?
Ó tó bẹ̀rù.
Obìnrin tó sọ pé kọ́kọ́ òun pé Ifá rẹ̀ yìí ṣèbí Ifá tó kó fún ẹ, ìwọ o ti kọ́lé, o ti ra mọ́tò, o ti débi tó ń lọ báyìí, wo já lọ dà sí ṣáláńgá jàre. Wọ́n ti tó. Wọ́n wá gbé fá yẹn, wọ́n wá ṣe, wọ́n wá dà sí ṣáláńgá padà. Nígbà tó ń dà sí ṣáláńgá, ẹni tó ní ifá tó jọkọ, ìdí bẹ̀rẹ̀ sí ń yọ níwò etí ẹ̀. Ìdí ń yọ kì í ṣe lẹ́, kì í ṣe pé wọ́n fi pàìtàn. Ní ojú wa yìí ni Olúwomi wà láyé kò kú. Wọ́n wá dáfá wá dá ọ̀wọ́n ní ṣìdín. Ifá sọ pé à kíní pé Ifá sọ pé à pé ibo pé ìkẹ̀kẹ́ nìyẹn tó ń yọ ìdí bó ṣe ṣe bá bí ti ṣe yọ nímú ẹ̀ nìyẹn, bí ti ṣe yọ létí ẹ̀ nìyẹn.
Owó etí ẹ̀.
Ẹ pé Ifá ní pé Ifá kan nìyẹn pé ṣé kò ṣe pé wọ́n gbé fá sínú ìdí báyìí. Ó ní kábíyèsí, ìyàwó olórí kò lọ da fá sínú ṣáláńgá. Kí ló máa wà nínú ṣáláńgá? Bí ìdí ṣe ń rìn lára ikin yẹn nìdí ń yọ lára ẹ̀. Kẹ́wàá máa wò yẹn kan, kẹ́ẹ̀kan máa sọ fún yín níta pé kò sí nǹkan tó ń jẹ́ fá o. Obìnrin yẹn nígbà tó rí pé ìdí yọ lára tó ṣe gbogbo ẹ̀, ó ti mẹ́rù, ó ti tu. Ẹjọ́ ṣé kò yẹ kó dúró tì í?
Yẹ kó dúró tì í.
Nígbà tó kọ kú tán, gbogbo òrùlé ìyàwó páàkì lọ. Ṣé ó tó bẹ̀rù àbí kò tó bẹ̀rù? Ẹ́ obìnrin ọkọ á jáde kúrò lé, Ìyàwó á dẹ̀ máa dóko, á dẹ̀ dé, ẹ̀dẹ̀ máa dára délé ọ̀dọ̀ ẹ̀, á ní ó rẹ̀ ń o, ara àwọn òyà ẹ̀ tún lọ gbómi kaná, ẹ̀ tún máa bá fi ara rẹ̀ pé okun ó ní kú, ó ní ṣe gbogbo rẹ̀. Ṣó tó bẹ̀rù àbí kò tó bẹ̀rù? Ó wá ní pé ìwọ kan lágbára kan obìnrin. Kódà Ọ̀rúnmìlà èṣù aṣọ, mo ní èṣù aṣọ ibo lè ṣùṣọ sí? Mo ní ilé alára ní èṣù sọ ilé alára o.
Ilé obìnrin.
Mo ní ilé ajérò, ní kì í ṣe ilé obìnrin, ilé ajérò, mo ní ibo lè ṣùṣọ sí? Ìyá àjà obìnrin lè ṣùṣọ sí, kí tara obìnrin èṣù ni. Ó burú jẹ́.
Gbogbo ara obìnrin èṣù ni.
Ah, òun ní èṣù obìnrin ọ̀sà. So kò yá máa gbé wọn kọ́ mọ̀ pé èyí Ifá ní mo forí balẹ̀ fóbìnrin, ẹ̀rù ló bejò nísà tó fi kárí wọnú. Mo forí balẹ̀ fóbìnrin, obìnrin ló bí wa ká tó ṣe ẹ̀wà dèèyàn. Wọn fẹ́ dà láyé, wọ́n fẹ́ da gómìnà ni o, wọ́n fẹ́ da ẹgbẹ̀jì ni o, wọ́n fẹ́ da orúkúrú ni o, ó máa kọ́kọ́ gbára obìnrin kọjá. A sọ fún ẹ pé àfikọ́ bá ti mẹ́rin ṣàyà obìnrin lọ gbé ọ sí, bàbá ti mẹ́rin ṣàbẹ́ obìnrin lọ ti jáde, ẹ wá ní pé obìnrin ò tó bẹ̀rù. Tó ní tó lè mú kí wọ canvas kí mi sáré dáadáa.
Ọ̀rọ̀ obìnrin Bàbá, mo fàsìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá níbikíbi tí ẹ bá wà, ẹ rí i pé ẹ ti ń gbádùn Ojú Olódùmarè látàárọ̀.
ni o.
Bàbá, ọmọ Èkìtì ní.
Gidi tí ò ní kò ní àdàlù nílùú ò ní fámìlì sí.
Ibi tẹ́ wà.
Mi ní fámìlì sí ìlú kankan láyé rí.
Èkìtì ni. Èkìtì ni.
Bẹ́ẹ̀ ni o.
Kí ló dé táwọn Èkìtì fi láìkí Ifá? Ẹ̀yin lẹ máa ń dáfá, ẹ̀yin lẹ kófá.
Ẹ mọ̀ pé ní ìgbé ayé Ọ̀rúnmìlà gan, Èkìtì ló lòjù sí. Gbogbo àwọn ọmọ Gbogbo àwọn ọmọ Ọ̀rúnmọlẹ̀ wọ̀nyẹn, tẹ́ bá wò wọ́n dáadáa, Èkìtì nìlàjì wọ́n lò sí.
Apá abo lẹ́kìtì. Pàápàá Ògùn.
Kò ń ṣe Ògún nìkan.
Wọ́n lọ
Tẹ́ bá dárúkọ Ọ̀rúnmìlà báyìí, wọ́n á ní pé Ọ̀rúnmìlà gbé nílé Adó. Ó gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀. Tẹ́ bá dárúkọ eégún, wọ́n á ní ó gbé Ìjàn, ó gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀. Tẹ́ bá dárúkọ Ọ̀ṣun, Ìgèdè, ó gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀. Èṣù, ó gbé Ìjẹ̀lú, ó gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀. Kòóyè, ó gbé Èdó, ó gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀. So ṣàṣà ní mọ́lẹ̀ tẹ́ máa dárúkọ tí kò gbé níbẹ̀. So tí wọ́n ṣe so àwọn nǹkan wọ̀nyẹn, àwọn yẹn bá dẹ̀ ṣe wáyé náà ń bímọ síbi wọ̀nyẹn náà. Gbogbo wọn wà Wọ́n pọ̀ sí tán bímọ sí, so ara àwọn ọmọ wọn náà làwa náà.
pọ̀ sí.
Wọn ní mo ṣe sọ fún yín pé aláwòdé tó jẹ́ lè rí ọmọ àwo náà ni ara wọn náà ló wá bí yín síbẹ̀ yẹn.
Sọ́lè wàásù fún kẹ́kẹ́ gba Jésù bẹ̀ sí wa.
Kò possible.
Lọ́nà wo? Àwọn kan dédé wá tán lágbo sí létí.
Kò possible ní ibi tí mo ti lọ rí ni. Èyí mi, èyí tó bí mi oní ṣọ́ọ̀ṣì tó bá ṣe fàálìsì báyìí, tó bá ṣe tá a máa ṣe fàálìsì báyìí, ìyá mi Adébíyẹ bá bó ṣe ṣe ṣọ́ọ̀ṣì rẹ̀ tó. Torí pé pásítọ̀ bá wí sọ pé dódú kìíní kan gbàwẹ̀ gbàdúrà, pásítọ̀ tó ní kan ní kan gbàwẹ̀ àtàdúrà yẹn, slice bread lẹ́ bá bá lẹ́nu ẹ̀ tó ń jẹ o.
Church wo lẹ ti lọ rí?
Kò sí ṣọ́ọ̀ṣì tó wà láyé tí mi ò fẹ́ débẹ̀ rí.
Kí ló wá lé ń kó mẹ́?
Kò sí nǹkan tó lé mi, èmi náà ọgbọ́n lọ́nìyàn wáyé ká. Torí téèyàn bá sọ fún ẹ pé lágbájá yà wọn ò dáa, kọ́kọ́ lọ wò bóyá wọn ò dáa.
Ṣé ẹ lè gbàdúrà lórúkọ Jésù?
Kò sí, kí ló dé?
Ẹ gbàdúrà lórúkọ Jésù gbogbo àwọn èèyàn wò.
Kò possible, níbo mo ti fẹ́ rí.
Kí ló dé? Ẹ ti gbàgbé.
Kì í ṣe pé mo gbàgbé. Bá a máa bá gbọ́dọ̀ àgbà tó máa lọ pé mo rò pé lórúkọ Fáṣẹ̀hún o. Bá a máa ṣe forúkọ lórúkọ àgbàdúrà tó possible ni. Orúkọ èèyàn tó ń jẹjọ bí wa nínú òbò nínú ìdí jáde kí wọ́n máa pe orúkọ ẹ̀ òkìní kan, ẹni yẹn stupid yẹn, àgọ̀ ni.
Ọba Olúwo lé kò sí nǹkan èèyàn gbọ́dọ̀ kí lẹ rí sọ̀rọ̀ ọba Olúwo?
Ẹni yẹn nǹkan ń ṣe orí rẹ̀, àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni ẹni yẹn, ẹ nǹkan ń ṣe. Ẹ mọ̀ pé nínú Ifá gan jẹ́ kó yé wa pé ṣe rí ìlú Ìwó yẹn, nǹkan ń dààmú wọn bẹ́ẹ̀, torí ìmọ̀lẹ̀ kan wà ní òde Ìwó tí wọ́n bá fẹ́ wúre ń bẹ̀, èpè náà máa ń ṣẹlẹ̀ àwọn lórí.
Bíbò.
Ẹ tó bá dé níbẹ̀ báyìí, tó bá fẹ́ yè lámọ̀dún bá wọn ní kán kú o, kán pa ọ̀ràn kán kú o, tó bá fẹ́ bímọ wọn ní kí kán má rọmọ bí o. Sọ gbogbo nǹkan wọn lòdì lòdì ni.
Ní wò.
Ẹ ìmọ̀lẹ̀ ń wà ń bẹ̀ tó jẹ́ pé tó bá ti ń gbọ́ òdì òdì náà sọ sí. So tí ọba bẹ̀ bá wá ṣe nǹkan òdì, kò yẹ kẹ́ bínú sí. Bàbá mi.
Tọ́ba bẹ̀ bá ṣe nǹkan òdì.
Kò yẹ kẹ́ bínú sí.
Bíi ti bò.
Ẹ Olúmọjọ, Olúmọjọ àbí kí lórúkọ Agímọjọ lórúkọ ọmọlẹ̀ yẹn. Tí ẹ bá débẹ̀, tí ẹ bá fẹ́ ṣàmọ́dún, a ní kó ń kú o. Ẹgbẹ́ ẹ̀ látó ṣe ṣàmọ́dún ní òde Ìwó mẹ́yẹn. So tọ́ba bẹ̀ bá wá wùwà òdì náà, ṣé ó yẹ kẹ́ bá wí? Kò yẹ kẹ́ bá wí o.
Ẹ mọ̀ gbórin Ifá orí mi rèé o, ọ̀pẹ̀lẹ̀gbá tèmi yẹ̀ wò, àgbáyé ní kò gbà mí o,
Ifá mọ́ gbà mí lágbà pa o.
Sórí yẹn correct?
Ah, Ṣé ta ló fẹ́ kí Ifá gbà ọ́ lágbà pa tẹ́lẹ̀? Ta ló fẹ́ kúkú yà?
Ṣé ó yẹ ká sọ pé Ifá orí mi rè àbí Ọlọ́run orí mi rè? Èwo ló correct?
Ifá orí mi lè.
Èwo ló correct?
Ṣé ń gbọ́ mi? Ifá orí mi lè.
Ọlọ́run kọ́?
Ọlọ́run. Àwa ò ní Ọlọ́run nílẹ̀ Yorùbá. Olódùmarè la ní.
Olódùmarè ńkọ́?
Olódùmarè ẹ. When you talk to you cannot talk to Olódùmarè direct. Ifá náà ló máa rán sí Olódùmarè. Ṣe gbọ́, ṣe rí Olódùmarè rí? Ẹni tẹ́ ẹ bá lè rán sí yẹn lẹ máa rán sí ọmọ náà rán sí náà. Ifá lẹ máa rán sí Olódùmarè. Wá ní pé babaláwo ń yin Ifá, Ifá náà ń yin Olódùmarè. Ṣé àgbọn báyìí? Wọ́n ní ọ̀gbẹ̀rì yẹn, wọ́n ní lọ yin awo, awo náà yin Ifá, Ifá náà yin Olódùmarè. Ọkọ̀ dédé gbọ́kọ̀ wí babaláwo yin Olódùmarè. Ọ̀ èbè lọ́rẹ́ pé ibo ló ti rí Olódùmarè wù. Ibo ló ti rí?
Ẹ jẹ́ pé ní kábíyèsí ọba Olúwo ó ní wọn gbọ́dọ̀ gbọ́ nǹkan kan tó bá jẹ́ Ògún mọ́.
Mo ní ẹni yẹn, ẹ má jẹ́ ìṣọ̀rọ̀ sọ lórí afẹ́fẹ́ o. Ẹni yẹn mẹ́mọ̀ bí ẹ ti mú jọba o, mi ò mọ àwọn tán, àwọn awo tán fi jọba nílùú ní ọ̀nà jọmọ o, mi ò mọ ẹni tì nípa yẹn. Ṣùgbọ́n ìmọ̀lẹ̀ kan wà nílùú wọn, òdì òdì ní í ṣe. So tóun náà bá ṣe òdì, kò bá anybody, ò gbúdọ̀ bá wí.
Ní gbogbo ilẹ̀ Yorùbá.
Ẹni tí wọ́n náà fáwọn ojú olórí àwọn ọba dànù lójú ní ayé aláìsí àbámiyàn ní ṣe ni ọmọ ọba tó bá fẹ́ jẹ́ alọ́kọsẹ̀ lójú orí àwọn ṣáájú tó ti lọ nígbà kan yẹn gbé gírẹ́dà sójú orí kí fá gbogbo ẹ̀ dànù. Ẹ wá ní pé kìíní kan, so ẹ má blame ẹ̀. So ọ̀nì tí ò tí kú kò mọ ikú tó fẹ́ pa wọ́n.
Ajẹ́ pé ní gbogbo ọba ilẹ̀ Yorùbá ta lẹ kó jẹ jù?
Èmi ò rí, èmi ò kọ́.
Ọba kan pé ọba ìgbésẹ̀ sí lárugẹ mo sì kó jẹ.
Aláàfin Ọ̀yọ́ tó gbẹ́sẹ̀ tó lọ.
Ẹ kó jẹ.
Torí pé àwọn ọba nìyẹn. Ọba Oníbùṣe Síjú Adé, àwọn ọba ni wọn.
Olúbùṣe. Ọba tó wà ń bẹ̀ ní.
Èmi ò mọ̀ o.
Bàbá, mo fẹ́ ká ẹ sọ̀rọ̀
ní. Ọba ní gbogbo ọba ní dá èèyàn mímọ́.
Bàbá, mo fẹ́ ká ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbọ́rọ̀ yín nìkan sì fẹ́ràn yín dáadáa.
Ẹ má kò ti yí bá mi.
Ọọ̀ni of Ifẹ̀ ẹ kó jẹ.
Mi ò mọ̀ o, ọba ní, ọba gidi ni ọba ní. So èmi náà ọba ni mi láyọ̀ ọ̀rọ̀ àmì lulẹ̀ mi.
Ọba wo lẹ kó jẹ ní gbogbo ilẹ̀ Yorùbá?
Èmi ò mọ orúkọ anybody sórí mẹ́tẹ̀ẹ̀fẹ́ kọ́ bá kankan jẹ́.
Ẹ kò Sunday ẹ kò Sunday Igboho jẹ.
Torí kò sẹ́ni tó bọ́ mi nínú wọn. Sunday Igboho ṣọba àlù kan.
Ah, no, ọba àlù kan náà ló náà lórí Yorùbá Nation.
Lórí Yorùbá Nation. Mo láìkẹ̀ torí pé ó ń ṣe, ó ń gbìyànjú fún kìíní.
Ẹ kò jẹ.
Ṣe adé ilé tó kù jẹ́ sọ yẹn? Ilé ọba ti dìmú lulẹ̀ yẹn nìkan dìmú bí mo ṣe wà ẹ́. Mi ò mọ̀, mo ṣáà rí mi, mo dẹ̀ rọ́ mọ́ mi, mo rí ìyàwó mi. So gbogbo ọba tí mo bá ti tó bá ti gbé Fálárugẹ náà ni mo kó jẹ.
Ọba Ilé Ifẹ̀ gbé Fálárugẹ.
Ẹ mo kó jẹ nìyẹn, èmi ò mọ orúkọ ẹ̀ rí, ṣùgbọ́n kó a ti jẹ́ pé ó gbé Fálárugẹ, ọba ẹni ìtàn tó bá ti gbé Fálárugẹ, ó dẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ ṣe, ó dẹ̀ ń bọ òrìṣà tó ń bọ, mo kó jẹ. Torí pé ẹ ó bọ òrìṣà, ó mọ̀ pé òrìṣà wà, ó dẹ̀ ń bọ ọba nìyẹn, ẹrú wọn ìyẹn lẹ̀mí wọn ń gùn.
Ẹ kó jẹ Àwọn ìyẹn lẹ̀ ń wọ́n ń gùn.
Ẹ tí ẹnu ó rẹ bàbá ni bá ti má padà, torí àwọn kìnnìkan wà tó ń pè ní hypocrisy.
Mọ̀mọ́.
Tó yẹ pé èèyàn aṣojú ayé á ṣe apá ṣe lẹ́yìn tí wọ́n bá ṣe, téèyàn bá ṣe mọ́lẹ̀ tọkàntọkàn apẹ́láyé. Tó ti yẹ báyìí, gbogbo ọba kan wà polówó ẹ̀ ní Èkó, Lagos, tani sọ pé òun náà ti dẹ́, òun náà ti palẹ̀ ẹbọ lú mọ́. Ojú ẹsẹ̀ bí mo ṣe wo ni mo bá send message sí post, mo rí pé ọkọ̀ King of Lagos sí, mo sọ sílẹ̀, mo ní ó dàbí ẹ ti ń sìn, because ẹlòmíín wà tí ẹ tó bá ń ṣe ṣọ́ọ̀ṣì tó bá fẹ́ jọba nílẹ̀ Yorùbá, adé ẹ̀gún ni Jésù dé sórí, kó lọ sí ibi Jerusalem, kó lọ bí adé ẹ̀gún sórí ẹ̀. Adé alálẹ̀ náà ń dé nílẹ̀ adúláwọ̀ nílẹ̀ Yorùbá, adé onílẹ̀.
Adé àrè.
Adé onílẹ̀ ni wọ́n dé. Jésù ní Jerusalem, adé ẹ̀gún náà délé lórí. Ọba bá ti sọ pé Jésù ló fẹ́ ṣe, kán lọ dé ládé ẹ̀gún, kan gbàṣọ mórí ẹ̀.
Ẹ wọ́n ní kan náà ń lọ, ọba tó mọ Jésù, adé apẹ́ lórí ẹ o.
Adé wèrè wo ni? Adé ẹ̀gún ló máa dé. Adé ẹ̀yin tí a jẹ́ tẹlifíṣàn, adé Jésù tí a ń sọ yẹn, adé wo nígbà tó ní wọ́n dé adé kí náà dé? Adé ìyá ni. Ṣé kí lẹ bá lórí ẹ̀? Ṣe bí ẹ ń ka kí ní tó máa ń lẹ̀ máa kí adé kí lẹ bá lórí ẹ̀? Ẹ ká kàn fi ọ̀rọ̀ kì í ṣe.
Wọ́n dé ní adé ẹ̀gún.
Wọ́n ní wọ́n dé ní adé ẹ̀gún.
Wọ́n sì tutọ́ sí lára.
Wọ́n sì tutọ́ sí ẹ̀hẹ́n. Ṣé ọba tó bá fẹ́ jẹ nílẹ̀ Yorùbá yìí, tó bá fẹ́ ṣe pé Jésù lòún rọ̀ mọ́ o, kó jẹ́ kán wọ́n á dé ládé ẹ̀gún, wọ́n á máa tutọ́ sí adé àmúṣe mẹ́ta àmú kan.
Ajẹ́ pé bẹ́ẹ̀ ṣe wà yìí.
So o lè máa o you cannot serve mammon and kìnnìkan together.
Ó lè wá máa fi òrìṣà tiwa kó máa fi gba sáà kó dé adé àwọn bàbá wa lérí, kó wá ní lórúkọ Jésù ní kíní. Gbogbo nǹkan tí wọ́n ṣe fún Jésù yẹn lọ́yẹn ni wàá wá ṣe ní.
Ẹ̀sìn Kìrìsìtẹ́nì lẹ̀sìn yín láti ilé bàbá?
Rárá o.
Rárá, nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹ ti lọ ṣọ́ọ̀ṣì rí?
Mo lọ. Kí ló dé? Ṣe tọ́ ẹ mọ̀ pé nígbà téèyàn wà ní Ṣògóde, ọ lè wá obìnrin lọ, kóbìnrin lọ pé "Come to my church", wà á tẹ̀lé lọ pé tó lọ fẹ́fẹ́. Tí ẹ lè bá wọn pé ọ̀rẹ́ mi yá jẹ́ ká jọjọ lọ, wà á tẹ̀lé wọn lọ, yá jẹ́ jọjọ ṣe báyìí. Ìjọ mi ti yẹ yín bẹ́ẹ̀. Ẹ jọ o, ah.
Ẹ ti lọ ṣọ́ọ̀ṣì rí?
Ẹ kò sí.
A jẹ́ pé gbogbo ọmọ tẹ́ ẹ bí, kò sí ní tẹ́ ẹ sọ ní sàmì Kìrìsìtẹ́nì nínú wọn.
Nígbà míì ṣe ọmọ ṣọ́ọ̀ṣì, báwo mo ṣe máa sọ ọmọ mi lórí Kò sọ ọmọ mi ò dé school àtẹlẹ ṣọ́ọ̀ṣì rí.
Nínú ọmọ yìí kò sí Gabriel mẹ́.
Tí a bá gbàdúrà school ọmọ mi, àwọn ọmọ mi máa sọ fún mi pé, "Daddy, when they are pray, I open my eyes o." Nígbà táwọn fúnra wọn gẹ́rí pásítọ̀ tó wá sílé mi tó wá ń tó oògùn.
Pásítọ̀ a máa wá sílé babaláwo wá sóògùn?
Lọ ọmọ mi tó dẹ̀ rí wọn tí màá máa sọ fún lójú wọn pé, wo, pásítọ̀ ní ni o, àbí ẹ̀ kiri wọn, pásítọ̀ nìyẹn o, wo báìbùlì gbé àní o, pásítọ̀ ní ni o.
Tẹ́ bá ní pásítọ̀ tó bá ń lu mírẹ́kù, ẹ mọ̀ pé ẹ dà mọ̀.
Kò sí pé miracle kankan. Ṣé Jésù tí wọ́n sọ ọ̀gẹ́ ṣó ṣe miracle ni?
Ọmọ làjú afọ́jú.
Ìrọ̀lẹ́ ẹ̀ pa.
Lọ́nà wo?
Ó ní pé kí ìgbàgbọ́ rẹ̀ kó mú lára ló sọ fún wọn. Gbogbo tó ṣe, kò sí màjíìkì nínú ọ̀rọ̀ tán ní Jésù yẹn ṣe. So Jésù ẹ bá ọmọ jọ́jọ́, ṣé Jésù fi handkerchief sí yẹn bá kó ṣe bùrọ̀ ṣé àbàràbàrà tẹnu ṣubú?
Ṣọ́ àfún kérépìn?
Ṣé Jésù ní òun ṣó fèdè fọ̀?
Àwọn pásítọ̀ mi ń fún ọmọ ìjọ ń kérépìn.
Àtòrí ìjọ tá kú àtòrí mọ́ fáṣọ.
Gbogbo àwọn kan yóò sì sí nínú Ifá.
Ọ̀gẹ̀dẹ̀ kọ̀ọ̀kan.
Gbogbo àwọn kan yóò sí nínú Ifá bàbá. Ìrọ̀rùn ní Ifá bá dé. Gbogbo àwọn kan yóò sí Gbogbo àwọn kan yóò sí nínú Ifá bàbá.
Mo lọ́tẹ̀ ẹ̀kọ́ sínú. Ṣé ti lónìí?
Bàbá, gbogbo àwọn nǹkan yẹn ò sí nínú Ifá.
Kí ló wà nù fa pé kìíní ju pé kó dáfá, kó ṣe tìtù, kó dẹ̀ ṣàkóso fá fún ẹ pé gba aṣọ ẹ kó lọ máa lò.
Mo kí wa níbikíbi tá a bá wà, yọmọ dùnmọ́ wa, yọmọ kòrò máa wọ̀ tá wa.
Àwọn ìgbìmọ̀ kan.
Ọlá ló bí ilẹ̀, ilẹ̀ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí olókun sàn ní ajé, olókun sàn ní ajé ló bí ẹja gbọrọ gbọrọ tí bẹ nínú omi. Mo ti ṣàlàyé fún wa nípa ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Mo ti sọ fún wa wípé ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta lórí social media, ìṣẹ̀ṣe ti ń gbayé lọ. Bàbá, kí lẹ rí sí? Inú yín dùn.
Pé ìṣẹ̀ṣe ń gbayé Ìṣẹ̀ṣe á máa gbayé lọ nítorí Ọ̀rúnmìlà ti sọ tipẹ́tipẹ́tipẹ́.
Ìṣẹ̀ṣe ti gbayé lọ.
Mo ti sọ mọ́rọ̀ tẹ béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan. Ọmọ mi.
Pé ìṣẹ̀ṣe ti ń gbayé lọ, ẹ ti sọ mọ́rọ̀.
Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan pé ìṣẹ̀ṣe ń gbayé lọ. Ifá ti sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé mo ti sọ fún yín lẹ́ẹ̀kan pé tí nǹkan tó bá ti ṣe nígbà yẹn náà, kì í ṣe pé ìṣẹ̀ṣe pé ó tàn. Wọ́n kàn jẹ́ pé wọ́n fi jújù bò yẹn lójú, síbẹ̀síbẹ̀ wọ́n ń ṣe lọ, ṣùgbọ́n báyìí ojú ti ń là á sí i. Tẹ́ bá rọ́mọ lómi tó ní òun jó gàlàlà tó ṣẹ̀ṣẹ̀ belé ijó egungun ní ijó ká. Ṣé a ti gbọ́ báyìí? Ṣé ẹja lè tán láyé?
Láíláí.
Ṣé eku lè tán láyé?
Alákàgàn ò lè tán.
Gbogbo nǹkan tí Olódùmarè dá yẹn kò lè tán tí ò bá ti tán, torí gbogbo wọn tí wọ́n wà láyé tẹ̀ ń wò yẹn tí wọn ò lè tán yẹn, gbogbo wọn ló nífá tó tẹ̀ wọ́n.
Ifá ló tẹ̀lé Ifẹ̀
táyé fi gùn gẹ́gẹ́.
Ọba tí ó bá lè jọ́sìn kẹrù rẹ̀ lọ Sáúdì.
Kí a lọ sí Sáúdì.
Rasidi náà tó wá dákọ.
Ẹ torí wọn rí pé ọba
Rasidi tó bá fẹ́ di ẹ́míyà, kó kẹrù rẹ̀ lọ bá ọtí. Ọ̀tá ò fẹ́ kárẹ̀rù ká sọ torí Jésù ò lè dé mọ́. Ifá ń gbayé, ẹrù ń bà pásítọ̀, ìdá mẹ́wàá ò lè pé mọ́.
Bàbá ṣọ́ọ̀ṣì yẹn, òun gan sọ, mo wo program ẹ̀kan tó sọ pé kọ́lọ́ dáríjì òun o, pé kò sí nínú Bíbélì pé kọ́ máa gbàdá mẹ́wàá o, pé wọ́n ti pé kọ́lọ́ dáríjì o, pé kò sí ìdá mẹ́wàá nínú. Bàbá Adébóyè àwọn ìgbìmọ̀ jẹ́.
Ṣé ìdá mẹ́wàá ò sí nínú Ifá?
Ìdá mẹ́wàá, kí ló fẹ́ fi ìdá mẹ́wàá ṣe yàgá? Ń bá rí ọba fẹ́ fúnfá ọ̀fúnfá nìyẹn, voluntarily from your heart ní.
A jẹ́ pé babaláwo kan ò tó lè gbá yín mọ́ bẹ́ẹ̀ ṣe wà yìí.
Ẹ kò sẹ́ni tó gbọ́n tán.
Torí babaláwo tó ṣé babaláwo tó lè gbá yín?
Ẹ ó possible. Ìdí tó fi possible ni pé kò sí babaláwo tó rí fá tán. Ẹlòmíì tún lè kí fábò bí kò ní pé Ifá sọ pé báyìí o, tí mi ò dẹ̀ rí ń bẹ̀, tó wá ní pé nǹkan tí Ifá sọ yẹn o, bàbá ojú Ifá ní kẹ́ ẹ ṣe nǹkan báyìí. Èmi ò nídìí àti ṣẹ̀ṣẹ̀ máa bèrè lọ́wọ́ Ifá pé ṣe lọ́ ló pa, màá fún lówó. Kó bá rí kẹ́ mú jẹun ẹ ọ̀lọ́ jẹ.
Ìyẹn ọ̀kẹ́ yín mọ́.
Ẹ ọ̀ní jẹ.
Ẹ wo, èmi ò ní kú, ẹ̀yin náà ò ní kú.
Èmi
Àjọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Wọ́n ti ní ká pa àti pa, wọ́n ti ní ká mọ̀ àti mọ̀ gbogbo wa. Wọ́n bi wálé rẹ̀ pẹ̀ràn kí ni alẹ́ ràn òkété kíkú kọ́ mọ́ rí mi kété o, àìsàn kọ́ mọ́ rí mi kété, ìbànújẹ́ kọ́ mọ́ rí mi kété, kí towó tọmọ wa mọ̀ ya lé tèmi. Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ́ mi pàǹkúrò èlùbọ́ tí ń ṣe inú dógbọ̀n gbọ̀n èmi àtọ́jú Olódùmarè inú orí epo tí ń jó tìkanra tìkanra ìdímọ́bìnrin ṣàfojúdi arípéńpélé kóògùn sí. Mo kí wá o, àkọ̀ráyè lèmi, ìlú wo lẹ́yìn?
Ọmọ ọ̀rìn ni mi.
Ẹ kí oríkì ìlú yín, kémi náà kí tèmi.
Ọmọ ẹlẹ́rọ ajẹja sanra èmi náà pè bẹ́ẹ̀.
Ẹ mọ̀ kìlọ̀.
Ṣẹfẹ́ mo rí Èmi lọmọ ológun, ọmọ ìjírọ̀ ọjọ́ ọmọ ìfọṣọ àgbàjàmójú ajálẹ̀ òkúra taṣọ lára ọmọ alákòóso òwúrọ̀ rárá àrìmọ̀nà gbé sínú àgbàdo, ọmọ ní pèpè gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ọ̀nà ìjẹsùn, ọmọ àmọ́ ọkọ, ọmọ akó wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ òṣùṣù di àgbẹ̀dọ̀ ọmọ erin.
Ẹ mọ̀ kìlọ̀.
Oríkì mi nìyẹn.
Ẹ bá sọ fún gbogbo ọmọ Èkìtì níbikíbi tó bá wà jákèjádò gbogbo àgbáláyé, àkọ̀ráyè lèmi, àkọ̀ráyè ọmọ ogun tẹ̀lúdó, ogun náà fi tẹ̀lú wa dó.
Ogun náà fi tẹ̀lú mi dé.
Ogun ta wà.
Ogun àtogun náà ti wá.
Ogun ta wà. Ogun onírè.
Ogun náà wà náà.
Ogun onírè lẹ́yìn náà.
Ogun ni wọ́n fi tẹ̀lú wa.
Méje nìrè, méje lògùn, ogun alájá nígbàjá.
Èyí bá kàn rè kẹgbà.
Ogun onígbàjámọ̀ nǹkan orí nígbà.
Kẹmọ́yà ti gbẹ̀jẹ̀ ònìyàn.
Akọ̀ráyè ọmọ ogun tẹ̀lúdó, ọmọ alẹ́ nípàdé ìjà lójú ọ̀nà ìjà wùmí ìjà wọ̀ lọ tẹ̀lú ìdákẹ́jẹ́dó. Mo wá fẹ́ wo baba ńlá baba ẹni tó máa tọ́ mi. Ewé kan ni mo pè, ìgbà ewé ló ń jẹ́ mi lójú ọ̀lẹ́ tó wá máa wo ọmọ atẹ́fọ̀n wà lọ́rọ̀ Ọ̀yọ́ ló dùn ní òrèlé mọ́ ẹ bá ń kọ́dún burú bàbá ọba. Yọmọ dùnmọ́ wa, yọmọ kúrò máwọn ọ̀tá wa. Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ́ mi o.
Ojú Olódùmarè lórúkọ mi, ẹ ṣé.